Ẹ̀ ṣáà ṣe pẹ̀lẹ́ o. Gbòǹgbòǹgì láyé, ẹni kí wọ́n ò ṣọ́ọ̀gì. Àwọ̀ funfun inú dúdú, Elédùà rọ̀ọ̀kan rẹ̀. Àfẹ̀rùgbà kúkú ìgbẹ̀yìn ṣá máa lójú balẹ̀ balẹ̀. Alágbára ni mí, ẹni kí ẹ ṣáà ṣe pẹ̀lẹ́ o. Gbòǹgbòǹgì láyé, ẹni kí wọ́n ṣọ́ọ̀gì. Àwọ̀ funfun inú dúdú, Elédùà rọ̀ọ̀kan rẹ̀. Àfẹ̀rùgbà kúkú ìgbẹ̀yìn ṣá máa lójú balẹ̀ balẹ̀. Labalábá nínú sọ́jà, aṣọ ara ṣáni yóò rà wálé. Ẹ̀jẹ̀ ń pàdé tí ó kẹrù ó bọ́ ṣẹ̀ṣẹ̀ wọn. Bí lámilámi ṣe lámi tó talẹ̀ nírí lára ẹ̀. Àkàlà onílà ló kọjá kó níbodè kí ẹ má máa fẹ́ kọjú ra o. Alágbára ni mí, ẹni kí ẹ ṣáà ṣe pẹ̀lẹ́ o. Gbòǹgbòǹgì láyé, ẹni kí wọ́n ṣọ́ yìí o. Àwọn funfun inú dúdú, Elédùà rọ̀ ẹ̀. Àyòrùbá gbogbo gbẹ̀yìn ṣáma lójú balẹ̀ balẹ̀. Èṣù bá ti láti pẹ́ àkó ẹbọ máa ní òjẹ́. Gbogbo máa mú ẹ kágbó òun gan ò ní jókòó lọ́dẹ̀ẹ̀dẹ̀ wọn. Òfin kànnàkànnà tó kọjú sí kànnà ara ẹ̀ ní yóò máa ṣe. Àjẹkù lání wọn tí wọ́n tún kó lóko lábẹ́sẹ̀. Alágbára ni mí, ẹni kì í ẹ̀ ṣáà ṣe pẹ̀lẹ́ o. Gòkè láyé, ẹni kí wọ́n ṣọ́ yìí. Àwọn funfun inú dúdú, Elédùà rọ̀ ẹ̀. Àyòrùbá gbogbo gbẹ̀yìn ṣáma lójú balẹ̀ balẹ̀. Wọ́n fún wa lóko ìdí ọ̀pẹ̀rọ, wọ́n tún fẹ́ gbó ní nǹkan. Wọ́n fún wa ní gbòdìdí ṣan àdá òkùnkùn tún lè kú. Ẹni fàyà níjù dandan ni kí ẹ ó ṣàánú ẹ bọ́ra. Ọ̀nà tàpárò ọmọ olólógo yín bá sì júwe ló bá tán o. Alágbára ni mí, ẹni kí ẹ ṣáà ṣe pẹ̀lẹ́ o.
Mo kí gbogbo àwọn ọmọ aládé pátápátá, mo kí wa káàbọ̀ sórí ètò Bó Ṣe Fẹ́ Tó Olórí Àdùkẹ́ lọ́sàn-án yìí. Mo kí gbogbo wa lógúnlógún, mo kí wa lọ́gbọ̀nlọ́gbọ̀n, mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, gbogbo ẹ̀yin akin ẹlẹgbẹ́ mi àti gbogbo ọ̀dọ́ pátápátá ni mo ń kí. Mo ń kí ọmọdé, mo ń kí àgbà, mo ń kí onílé, mo ń kí àlejò. Mo láa kú dédé àkókò yìí o, a kú bójú ọjọ́ ṣe rí. Adẹ̀kú ooru tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí kò ní gbòdì lágbára Ọlọ́run nínú ayé ẹnikẹ́ni wa. Aburú ò ní ṣe gbogbo wa o. Mo ń kí wa káàbọ̀ sí orí ètò Bó Ṣe Fẹ́ Tó Olórí Àdùkẹ́ TV. Mo kí gbogbo àwa tá a wà ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, mo lé a kú dédé àkókò yìí o. A kú bójú ọjọ́ ṣe rí, a kú ìlàkàkà ilẹ̀ Nàìjíríà, a kú àjàbọ́ orílẹ̀-èdè ilẹ̀ Nàìjíríà o. Adẹ̀kú ìfọ̀kànbalẹ̀ orílẹ̀-èdè tuntun wa, orílẹ̀-èdè àwọn ọmọ olómìnira tá a ṣẹ̀ṣẹ̀ wọnú ẹ̀, eléyìí tá à ń pè ní Democratic Republic of the Yorùbá. Mo kí wa pé a kú oríire orílẹ̀-èdè tuntun wa, a dẹ̀ kú ìfọ̀kànbalẹ̀ orílẹ̀-èdè tuntun wa. Mo kí gbogbo wa pátápátá o. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi náà. Mo lẹ́ káàbọ̀ sórí ètò gbogbo ẹ̀yin ọ̀dọ́ pátápátá, gbogbo àwa akin ẹlẹgbẹ́ mi pátápátá ni mo ń kí o. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, mo ń kí yín náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ìkànnì àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sọ̀rọ̀ pátápátá ni mo ń kí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá wa share ètò àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá wa tẹ love, tẹ́ ẹ̀ ń bá wa tẹ like àti gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ ètò Bó Ṣe Fẹ́ Tó Olórí Àdùkẹ́ TV, gbogbo wa pátápátá ni mò ń kí. Mo ní a kú dédé àkókò yìí o, a kú ìrọ̀rùn tó bá dé nínú gbogbo inú ayé àwọn ọmọ aládé. Mo kí wa pé a kú dédé àkókò yìí, á dára fún gbogbo wa. Mo ń kí ẹ̀yin bàbá àtẹ̀yin màmá wa tẹ́ ẹ lọ bí ṣẹ́ṣẹ́ ti padà wọlé báyìí, torí a rí i pé aago 9 ti kọjá ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ òní o, wípé a lọ láyọ̀, adé láyọ̀, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, mo kí gbogbo ẹ̀yin màmá wa, ẹ kú dédé àkókò yìí, á dára fún gbogbo wa. Gbogbo ẹ̀yin bàbá bàtí màmá, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ mi lórí ètò, ẹ máa bá wa share ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bá wa share ètò. Bẹ́ẹ̀ ṣe ń bá wa share ètò yìí, ẹ máa da love bolẹ̀, ẹ máa jẹ́ kí love yẹn máa lọ. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá wa tẹ́ ẹ ti ń nawọ́ love yẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ojú òní tì yín lágbára Ọlọ́run Ọba. Gbogbo yín pátápátá, ìfẹ́ Ọlọ́run ò ní tán nínú ayé yín àti nínú ilé yín. Ẹ bá wa share ètò yìí o, ẹ jẹ́ kó lọ fà. Ẹ bá wa share fún gbogbo àwọn ọmọ aládé pátápátá. Ẹ bá wa share fún gbogbo ọmọ òmìnira. Ẹ bá wa share fún gbogbo àwọn tí wọ́n fẹ́ òmìnira àtàwọn tí ò fẹ́ òmìnira.
Gbogbo wọn pátápátá ní kẹ́ ẹ já share ètò tòní fún, torí wípé ìdí tí a ṣe gbọ́dọ̀ share fún gbogbo wọn náà ni wípé Olódùmarè ti lè parí iṣẹ́ nínú ayé wọn kí wọ́n ti ṣetán fún òmìnira. Ẹ torí ẹ̀, mo bẹ̀ gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá wa, ẹ bá wa share ètò tòní o, á dára fún gbogbo wa. Ẹ já gbọ́ ọ̀rọ̀ màmá wa.
Website wa tọ́lọ́run bá wa ṣe, àwọn ọ̀dọ́ wa ṣiṣẹ́ takuntakun káì. Wọ́n wà highly intelligent, highly dedicated and hardworking. Wọ́n ń ṣe iṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ lé lórí. Ṣé wọ́n pé iṣẹ́ website ó wà continuous, kò ṣe kò dáwọ́ dúró, constantly náà máa ń ṣiṣẹ́ lé lórí. So ìyẹn ń lọ, ó ń lọ bẹ́ẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Láìpẹ́, a máa bẹ̀rẹ̀ sí ní ṣe identification number. Ó fẹ́ jọ bíi social security number táwa ń lò ní America, but ó dà ní pé national insurance or so náà ń lò ní England. Káàkiri bẹ́ẹ̀, ìlú oníkálukú ṣáà ní orúkọ tó ń pè tiwọn. So ilẹ̀ Yorùbá, àwa náà máa tó bẹ̀rẹ̀ identification. Àkọ́kọ́ tá a máa kọ́kọ́ ṣe, ìyìn, òun ni orúkọ ẹ̀, ìyìn, IYIN, ìyìn. Ìyẹn mean Indigenous Yoruba Identification Number, ìyìn. So a máa bẹ̀rẹ̀ sí ní ṣe registration yẹn fún IYP. So àwọn tí ò ń ṣe IYP, SIN ní tiwọn, CIN, CIN, Citizen Identification Number, òun ní tiwọn, CIN, òun ní tiwọn, CIN, Citizen Identification Number. So a máa bẹ̀rẹ̀ sí ní ṣe. So ẹni tí ò bá ń ṣe IYP, kó má pèrè ẹ̀ IYP o. Ó fẹ́ wá gbalẹ̀, ó lé IYP. Ó fẹ́ ṣe nǹkan kan, IYP yẹn ó jẹ́ ń ṣe IYP. Ah, wàhálà tó pọ̀ ni o, torí kò sí nǹkan tó burú kéèyàn má jẹ́ IYP o. Ó ṣe máa gbé inú ìlú pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú oríṣiríṣi àǹfààní, oríṣiríṣi oore. Ó kàn jẹ́ pé IYP ó yàtọ̀, ó ga jù, opportunities pọ̀ rẹpẹtẹ fún IYP. Ọlọ́run ló ṣoore fún wa o. So ó dẹ̀ yẹ kí àǹfààní yẹn kó bọ́ sí ọwọ́ IYP, torí Ọlọ́run ló ṣe. So therefore, kò ń ṣe pé bóyá tó o bá ń ṣe IYP ò ní rí àǹfààní, ìyàtọ̀ wà ń bẹ̀ ni. So tó o bá ń ṣe IYP, má lọ kọjá yẹ o, kó máa lọ tán, máa kó lọ gbójú síta pé IYP ní àbò fẹ́ ṣe idea Nàìjíríà, tẹ̀ ń forge document, tẹ̀ ń forge oríṣiríṣi forgery, má wàá lò nílẹ̀ Yorùbá o. Sọ bó ṣe jẹ́ gangan, wọ́n á dẹ̀ wọ́n á wà kankan fún ẹ. Ìjọba Adélé ti bẹ̀rẹ̀ iṣẹ́. So mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí mọ àwọn nǹkan kan. Ókè, irú ìwọ tó ti mọ̀ sí pé ó máa ní ilẹ̀ ọ̀fẹ́, ó mọ̀ pé ó máa fẹ́ kọ́lé sí i, wàá ti bẹ̀rẹ̀ sí ronú iṣẹ́ tó fẹ́ ṣe. Ó fẹ́ lọ ṣiṣẹ́ fún yẹn àbò fẹ́ dá iṣẹ́ lẹ̀. Ẹ̀bùn Ọlọ́run fún ẹ tí òun ṣe wípé òun ló ń copy àbó òun ló ń yọjú sí nǹkan tí ò kàn ẹ́, torí èèyàn kan ṣe nǹkan kan, wọ́n náà fẹ́ ṣe. Kí ni tiẹ̀ ń bẹ̀? Èwo ni wọ́n gbé wá sáyé? Kí lọ́lọ́run gbé sínú ẹ̀ wá sáyé? Kí ni ẹ̀bùn ẹ gangan? Kí ni talent ẹ gangan gangan? Because tó bá rí talent ẹ gangan, even ẹlòmíì ti lè ṣe tẹ́lẹ̀, bí wọ́n tún ṣe máa gbé kalẹ̀, ó tún máa yàtọ̀. Same thing dẹni bọ̀ tó máa yàtọ̀, nítorí ẹ̀bùn tiẹ̀ yẹn ni wọ́n tún gbé jáde. So bó ṣe wà nìyẹn. So wá àwọn nǹkan ìdí tá a ṣe ń fi àwọn nǹkan yìí síta nìyẹn pé so kẹ́lẹ̀ máa ronú gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. Lókè tí máa ń ṣiṣẹ́ ni o, àbí mo nílé iṣẹ́ ni o, àtètè lè kọ́lé yìí má lè ṣe. Kì í ṣe pé àwọn nǹkan material burúkú burúkú tó ń tà fún wọn Nàìjíríà yẹn, tó ń ta building material tẹ́ pé kọ́lọ́n kó ṣàánú, oríṣiríṣi cases wọn ní ilé ń wó, ilé ń wó. Kí ló fà á? Àìmá lo material to right ni, àìmá lo má test sọ ẹgbẹ́. Anyway, ẹgbẹ́ nu kúrò lórí yẹn, ìyẹn ò kàn wá. Ṣùgbọ́n ilé gidi ni a máa kọ́ nílẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Tá a bá ń gbé ìlú àwọn olóyìnbó yìí, tó dẹ̀ jẹ́ pé àmọ́ àìmọye ilé wọn míì tí ò wó, tí ò ṣe tẹ́ pé ó ti lé ní hundreds of years, nǹkan kò dẹ̀ ṣe. Ó ní bọ́n ṣe kọ̀. At least Ọlọ́run fi yẹn yé àwọn architect àtàwọn engineers gbogbo wọn. Ọlọ́run dẹ̀ fi mọ̀ yẹn yá wa náà, àwọn ọmọ onílẹ̀. So bó ṣe wà nìyẹn, Ọlọ́run ti ṣèyanu. So ìyẹn bẹ́ẹ̀, ẹ mú dání.
Mo kí gbogbo àwọn ọmọ aládé lẹ́ẹ̀kan sí i.
Mo kí wa káàbọ̀ sórí ètò Bó Ṣe Fẹ́ Tó lórí Àdùkẹ́. Mo ń kí wa lógúnlógún, gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi, gbogbo àwọn ọmọ ológo pátápátá, gbogbo àwọn ọmọ olómìnira orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, gbogbo wa pátápátá ni mo kí o. Ẹ kú dédé àkókò yìí, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ ká ìyálẹ̀ta, ẹ kú gbogbo ibikíbi tí ó bá bá oníkàlùkù lákòókò yìí wípé a kú ìrọ̀rùn ló bá dé fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. A kú afẹ́fẹ́ yìí o, lágbára Ọlọ́run Ọba, afẹ́fẹ́ òdì ò ní fẹ́ sí gbogbo wa. Ẹ bá wa pín ètò yìí, ẹ máa bá wa tẹ love, ẹ máa bá wa tẹ like o. Mo rí i pé ẹ̀yin bàbá mi kan wà tó jẹ́ pé ẹ ti ń da love bolẹ̀ níbẹ̀ yẹn. Mo kí yín káàbọ̀, ẹ kú dédé àkókò yìí, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí ìran yín, ẹ sì kú ìfẹ́ tẹ́ ẹ ní sí orí ètò, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí Olórí Àdùkẹ́. Lágbára Ọlọ́run Ọba Olódùmarè ò ní paná ìfẹ́ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá o, a máa pọ̀ sí ni lágbára Ọlọ́run Ọba. Gbogbo wa pátápátá, ìfẹ́ Ọlọ́run nínú ayé wa kò ní dáwọ́ dúró. Olódùmarè ẹlẹ́dàá gbogbo ìran ọmọ aládé a máa nífẹ̀ẹ́ wa sí. Ọlọ́run àwọn ọlọ́run a máa yọ́nú sí gbogbo ọmọ aládé. Mo kí wa káàbọ̀ sórí ètò. Ẹ kú dédé àkókò yìí, ẹ kú bójú ọjọ́ ṣe rí o, ẹ kú kó lè dáa, ẹ kú ìfẹ́ Ọlọ́run, ẹ kú ìfẹ́ ènìyàn, ẹ dẹ̀ kú ìfẹ́ àjọbí tí gbogbo wa jọ fi ń rìnrìn àjò yìí lágbára Ọlọ́run Ọba. Ojú òní tì wá o, àgàrà òní dá gbogbo wa. Ẹ bá wa pín ètò tòní, ẹ bá wa pín lógúnlógún, ẹ bá wa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ kó lọ fà. Mo kí gbogbo àwọn ọmọ aládé pátápátá, àkùdédé àkókò yìí, àkókò lè dá o, adára fún gbogbo wa. Àkọlé ètò tòní, tẹ́ ẹ bá wò ó, sọ fún wa pé kí ni èrò ọkàn wa gangan. Ìtumọ̀ ẹ̀ ní pé kí ni èrò ọkàn wa, kí ni èrò yín? Ìtumọ̀ ẹ̀ ní pé tí n bá dá padà fúnra mi, màá ní kí ni èrò mi, ọmọ òmìnira, kí ni èrò mi gangan, kí ni èrò yín àwọn ọmọ aládé, kí ni èròǹgbà ọkàn wa gangan gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wa ti dúró yìí, torí a rí pé orílẹ̀-èdè wa ti dúró. Kí ni wá èròǹgbà wa gangan, kí là ń rò pa fẹ́ ṣe? Òun ni mo ṣe kọ́kọ́ gbé àwọn ọ̀rọ̀ màmá wa yẹn, ọ̀rọ̀ tí màmá wa sọ fún wa, òun ni mo ṣe kọ́kọ́ gbé wá káwọn ọmọ ológo lè gbọ́ wípé kí ni èrò wa gangan, kí ni àfojúsùn wa lórí ìrìn àjò yìí. Nísìnyí a ti dé orílẹ̀-èdè wa, ìjọba délé wa sì ti bẹ̀rẹ̀ iṣẹ́. Kí ni wá èrò wa gangan, kí ni àfojúsùn wa lórílẹ̀-èdè wa, kí ni a ti ń gbèrò wípé a fẹ́ ṣe? Ìdí nìyí tí wọ́n ṣe sọ fún wa wípé kí gbogbo wa pátápátá ká lọ forúkọ sílẹ̀ sórí wẹ́bsáìtì wa, ká lọ forúkọ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ aládé, ká lọ forúkọ sílẹ̀ nísìnyí, torí wípé tó bá yá, ọ̀pọ̀lọpọ̀ wa la máa sọ pé à mi ìbádẹ́ tí mọ̀ kí n ti forúkọ sílẹ̀ o. Ẹ jọ̀ọ́, kí ni èrò ọkàn wa gangan? Ẹ jẹ́ kí gbogbo wa tètè dìde sí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa, ẹ torí pé ṣe rí eléyìí tí a jọ ń ṣe lọ́wọ́ yìí, orílẹ̀-èdè baba ńlá wa lórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, orílẹ̀-èdè àjọbí wa gangan leléyìí. Eléyìí ò kì í ṣe ìlú onílùú. Ṣe é mọ̀ pé gbogbo wa náà la wà ní ìrìn àjò, a lè máa wò ní ìlú míì. Àìmọye ìgbà tọ́pọ̀lọpọ̀ wa tá a jẹ́ citizen ìlú kan tó bá ń dìbò, àní dá sí i, à nítorí pé kò sí ìtó kàn wá, torí parí wípé kì í ṣe ìlú abínibí wa. Ṣùgbọ́n nípa ti orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, eléyìí ò ṣe é tàdí mẹ́yìn, nítorí pé kò sí ọ̀rọ̀ abíni, kò sí ọ̀rọ̀ pé kì í ṣe abínibí wa báyìí o. Àjọ ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ni. Ó dẹ̀ dáa kí gbogbo wa jọ pawọ́pọ̀ ká jọ tún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ṣe. Ká nígbà tí a ti bọ́ lọ́wọ́ ìjọba Nàìjíríà, ohun tó kù wá kù náà ni wípé ká jọ tún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ṣe, kí gbogbo ọmọ aládé pátápátá ni kó dìde. Kì í ṣe pé káwọn kan dìde, káwọn kan ní kò kan àwọn. À ń fi àkókò yìí bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá níbi gbogbo tẹ́ ẹ bá wà káàkiri gbogbo àgbáyé wípé ẹ dìde lákòókò yìí, ẹ torí pé àsìkò tá a wà yìí, wọ́n ní tó o bá ń gbọ́ gbégbègbè, tó o bá bá wọn lọ́wọ́ sí kẹ́ ẹ jọ gbé. Ọlọ́run má jọ ń gbé sẹ́yìn kùlé wa o. Ire àti ayọ̀ náà dẹ̀ máa gbé sí ilé wa lágbára Ọlọ́run Ọba. Torí ẹ̀, gbogbo àwọn ọmọ aládé pátápátá, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde ká jọ gbé orílẹ̀-èdè wa ga. Ẹ jẹ́ ká dìde ká kún ìjọba délé wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa, bó tiẹ̀ jẹ́ wákàtí kan péré la ní nínú 24 hours tàbí 30 minutes la ní, ẹ jọ̀wọ́, a nílò yín nínú ilé gẹ́gẹ́ bí a ṣe ń sọ ní gbogbo ìgbà wípé gbogbo ọmọ aládé àjọ nílò ara wa ni. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ ká jọ ṣiṣẹ́ yìí.
A jọ nílò ara wa ní lákòókò yìí. Ilẹ̀ Yorùbá nílò wa, àwa náà tún nílò ilẹ̀ Yorùbá. Lẹ́yìn Ọlọ́run Ọba, ọmọ aládé ló kàn. Lẹ́yìn Ọlọ́run Ọba, ọmọ Yorùbá ló kàn. Ẹ báwo ló ṣe wá kan èmi àti yín? Ọ̀nà tó gbà kan èmi àti yín náà ni wípé a ti di òṣùṣù ọwọ̀, a ti dìkan náà, a lè yára wa mọ́. Torí à ń fi àkókò yìí bẹ ẹ̀yin èèyàn wa gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n kọ́kọ́ rán mi nìyẹn, wípé kí n jẹ́ kí gbogbo àwọn ọmọ aládé mọ̀ wípé a nílò gbogbo wa pátápátá gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀. A nílò láti fi ọwọ́ kún ọwọ́, a nílò láti jọ ṣiṣẹ́ yìí, a nílò láti jọ dìde, nítorí pé iṣẹ́ pọ̀ ńlẹ̀, ṣùgbọ́n òṣìṣẹ́ ńkọ́ kò pọ̀ rárá. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè ka èdè Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè sọ èdè Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè yán èdè Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè túmọ̀ èdè Yorùbá, kẹ́ ẹ sọ kó tún jágere ju bí àwa ṣe ń sọ yìí lọ, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá àtẹ̀yin màmá wa lẹ lè ka Yorùbá. Irú èmi ń sìn, mi ò rí lè ka Yorùbá lọ títí, ṣùgbọ́n mo ti ń gbìyànjú. Gbogbo yín pátápátá, ẹ jọ̀wọ́, ẹ dìde. Kò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí, ìbá àjàgbàlagbà ni yín, ìbá àjọ ọ̀dọ́ ni yín. Níbi tí adé yìí ní ìsìn, lóòótọ́ ọ̀dọ́ ló máa ṣe orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n a nílò ẹ̀yin bàbá àtẹ̀yin màmá wa láti wá kọ́ àwa ọ̀dọ́ gẹ́gẹ́ bí èdè Yorùbá bó ṣe yẹ kó lọ àti bó ṣe yẹ ká máa gbé kalẹ̀, bó ṣe yẹ ká máa kọ́, bó ṣe yẹ ká máa kà á, bó ṣe yẹ ká máa yàn. Ẹ jọ̀wọ́, a nílò yín nínú ilé. Àfi Ọlọ́run Ọba bẹ̀ gbogbo wa. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ máa ń bá wa ń gé ètò náà, ẹ má gbàgbé, a dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe. Olódùmarè ò ní fi yín sílẹ̀. Ẹ má wàá gbàgbé, ẹ jọ̀wọ́, ẹ bá wa máa túbọ̀ gé e. Ọlọ́run àwọn ọlọ́run á máa kún yín lọ́wọ́ o. Iṣẹ́ tiyín náà ò ní bàjẹ́. Iṣẹ́kíṣẹ́ tẹ́ ẹ bá ń ṣe kò ní bàjẹ́ lágbára Ọlọ́run Ọba. Ọ̀nà àtijẹ àtimu yín ò ní dí. Ẹ jọ̀wọ́, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ti ń ṣe é, ṣùgbọ́n ẹ túbọ̀ bá wa tẹ̀síwájú. Ẹ máa bá wa gé gbogbo àwọn ètò tí wọ́n bá ń ṣe ní orí ìkànnì gbogbo ọmọ aládé pátápátá, gbogbo orí ìkànnì tí a ti ń sọ̀rọ̀ òmìnira. Ẹ máa bá wa gé, kẹ́ ẹ máa bá wa jù sínú ilé. A mọ̀ wípé ẹ̀yin bàbá wa kọ̀ọ̀kan ti ń bá wa ń ṣe é, ẹ̀yin màmá wa kọ̀ọ̀kan náà ti ń bá wa ṣe o. A dúpẹ́ lọ́wọ́ yín pójú òní tì yín, agara òní dá yín, ṣùgbọ́n ẹ jọ̀wọ́, ẹ má dáwọ́ dúró, ẹ tẹ̀síwájú o, nítorí pé iwájú iwájú òun lẹ́ ó máa lọ lágbára Ọlọ́run, ẹ̀ ní padà sẹ́yìn. Mo kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi lẹ́ẹ̀kan sí, ẹ kú déédé àkókò yìí o. Ẹ káàbọ̀ sórí ètò Bó Ṣe Fẹ́ Tó, Olórí Àdùkẹ́ TV. Mo kí wa lógúnlógún o, mo kí wa lọ́gbọ̀nlọ́gbọ̀n. Á dára fún gbogbo ọmọ aládé, kò ní yẹ̀ ẹ́ lẹ̀ lágbára Ọlọ́run Ọba fún wa. Ẹ wá já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin bàbá àti bàbá tẹ́ ti wọlé, ẹ bá wa ṣí ètò yìí. A wá kí Ọlọ́run, a kí ènìyàn, a kí Ọlọ́run Olódùmarè, ẹlẹ́dàá àwọn baba ńlá wa, arúgbó ọjọ́, àdàpà mátẹ̀pá, bàbá mi tó lọ kọrin kése, Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run títí ayé àìnípẹ̀kun, ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo. A kí yín, Olódùmarè. A dúpẹ́ lọ́wọ́ orí ọ̀fẹ́ tẹ́ ẹ fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín fún orí ọ̀fẹ́ yín. A dúpẹ́ àánú yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. A dúpẹ́ wákàtí yìí, a dúpẹ́ ìṣẹ́jú yìí, a dúpẹ́ ní gbogbo ọ̀nà tẹ́ ń gbà rántí ẹnikẹ́ni wa. A dúpẹ́ nítorí pé ò fi wá sílẹ̀, a dúpẹ́ nítorí pé ò kọ̀ wá sílẹ̀, a dúpẹ́ nítorí pé ẹ jẹ́ kí búburú kankan kó ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùnkarùn ìyálé wa. A yìn yín lógo fún wákàtí yìí, Olódùmarè. A yìn yín lógo fún ọjọ́ òní wípé a wà láàyè, a wà láàyè. Ẹ tún kà wá yẹ gẹ́gẹ́ bí alààyè lónìí. Ògo ni forúkọ yín, Ọlọ́run wa. Ọba àwọn ọba, ògo ni forúkọ yín, Ọlọ́run wa. Ọba onímájẹ̀mú, ògo ni forúkọ yín, Ọlọ́run wa. Nítorí pé ẹ kà wá yẹ ní wákàtí yà, gbé yín ga. Àwa fi gbogbo ohun tá ó ṣe ní orí ètò yìí lé yín lọ́wọ́. Ọlọ́run, ẹ̀yin ni ọba ètò. Olúwa, ẹ gba ìṣàkóso ètò tá ó ṣe lónìí. Ọlọ́run, bá wa ṣe. Ẹ gún wà nínú ètò yìí, ẹ jẹ́ Alpha àti Omega fún ètò yìí, ẹ parí ẹ̀ fúnra yín, Ọlọ́run wa. Èmi tí wọ́n sọ̀rọ̀, Ọlọ́run, gbẹnu mi sọ̀rọ̀. Àwọn tó máa gbọ́ mi, Olúwa, jẹ́ ó nítumọ̀ sí wọn. Gbogbo ọkàn tó máa padà gbọ́ ètò yìí, Olúwa, jẹ́ ó nítumọ̀ sí ẹnikẹ́ni wa. Jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa ó rí àtúnṣe tó yẹ ká ṣe, àtúnṣe tó tọ́ àtàtúnṣe tó yẹ láti ṣe níbi tá a bá dé yìí. Ọlọ́run Olódùmarè, fún ẹnìkọ̀ọ̀kan wa ní orí ọ̀fẹ́ láti ṣàtúnṣe, fún wa ní orí ọ̀fẹ́ láti gbégbèsè tó tọ́, fún ẹnìkọ̀ọ̀kan wa ní orí ọ̀fẹ́ láti lọ sí next level, eléyìí tó máa mú kí orílẹ̀-èdè wa kó lè di orílẹ̀-èdè tó lárinrin. Ohun tá a fẹ́ kẹ́ ẹ ṣe fún wa yìí, Ọlọ́run wa. Àwa gbàdúrà fún màmá wa Modúpẹ́ Onítìrí. Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ ti ń bá wọn bọ̀ lórí iṣẹ́ yìí, Ọlọ́run, a dúpẹ́ nítorí pé ò dáwọ́ dúró. A dúpẹ́ níbi tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, Ọlọ́run. A dúpẹ́ níbi tí ẹ bá ìjọba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá dé. A dúpẹ́ fún ètò ìjọba ilẹ̀ Yorùbá tẹ̀yìn Ọlọ́run ń tẹ̀síwájú. Ògo ni forúkọ yín nítorí pé ò yí padà. A fi màmá wa lé yín lọ́wọ́, Ọlọ́run wa. Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa bá wa súre fún wọn. Àánú ńlá tẹnikẹ́ni ò lórí, Olúwa bá wa yọ̀ǹda ẹ̀ fún màmá wa Modúpẹ́ Onítìrí. Ọgbọ́n ńlá tẹnikẹ́ni ò lórí, Olúwa bá wa fi fún wọn. Ìmọ̀ àti òye àti idea tó máa ṣe ilẹ̀ wa lóore, Ọlọ́run bá wa jogún ẹ̀ fún màmá wa Modúpẹ́ Onítìrí. Àfìjọba adelé lé yín lọ́wọ́, Ọlọ́run wa. Gbogbo àwọn ìjọba adelé wa tó lórí adelé, Olúwa bá wa gbàdúrà fún wọn. Ọwọ́ àánú yín jó wà lórí wọn. Ìfẹ́ ẹ̀yàn Ọlọ́run jó ṣẹ nínú ayé wọn. Ìlérí àti májẹ̀mú yín, Ọlọ́run, jó wá sí ìmúṣẹ. Ọwọ́ ààbò yín, Olúwa bá fi bò wọ́n o. Ewu kéwu má jò wu wọn, Olódùmarè. A fi àwọn ọmọ ológun wa náà lé yín lọ́wọ́. Alpha àti Omega, ẹ̀yin ní ìbẹ̀rẹ̀, yín náà ní òpin. Àwọn ọmọ ológun wa dọwọ́ rẹ, bàbá. Olúwa bá wa mí sí wọn, bá wa fún wọn ní ọkàn ìgboyà, bá wa fún wọn ní ẹ̀mí ìgboyà, bá wa fún wọn ní ìmísí ìgboyà, bá wa da ẹ̀mí mímọ́ ìfẹ́ rẹ jó jọba nú ayé wọn. Ọkàn ìdúróṣinṣin, ọkàn tí wọn ò fi ní bá ohun ayé lọ, ọkàn tí wọn ò fi ní bojú wẹ̀yìn, ọkàn tí wọn ò fi ní sẹ́ ilẹ̀ Yorùbá, Ọlọ́run bá wa fún gbogbo àwọn èèyàn wa tó wà ní àtìmọ́lé. A gbàdúrà fún ọgbọ́n, ìmọ̀ àti òye àti làákàyè àti ẹ̀mí ìdúróṣinṣin. Ọlọ́run Olódùmarè, ẹlẹ́dàá ilẹ̀ Yorùbá, bá wa jogún ẹ̀ fún wọn. Wá bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, bá wa encourage wọn, bá wa empower wọn, bá wa strength wọn. Ọlọ́run wa, jẹ́ kí ìmísí àti òkè wá jẹ́ kó wọnú ayé wọn wá. Jẹ́ kí ọwọ́ agbára ìwọ Ọlọ́run jẹ́ kó dúró tì wọ́n. Jẹ́ kí ọwọ́ àánú tó kọjá ọgbọ́n àti òye lọ, Olúwa bá wa fi ràgàbò wọ́n o. Ibi má jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn. Gbogbo àwọn tó wà láyìíká àti àyídà wọn tó lè ro ibi tàbí láti ṣe ibi, Ọlọ́run bá wa mú wọn kúrò nílẹ̀. Bá wa rọ̀gbà yí àwọn ọmọ ológun wa ká. Bá wa rọ̀gbà yí gbogbo àwọn bàbá àti màmá wa tí wọ́n wà látìmọ́lé. Olúwa bá wa rọ̀gbà yí wọn ká. Jẹ́ kí ìlérí rẹ̀ ó ṣẹ lórí ayé wọn. A gbàdúrà fún gbogbo ẹbí wọn. Ọlọ́run wa, bá wa dúró ti ẹbí wọn, bá wa dúró ti ìyàwó wọn, bá wa dúró tàwọn ọmọ wọn, bá wa dúró ti ọkọ wọn o. Àlàáfíà pípé, Olúwa bá wa jogún ẹ̀ fún wọn tilétilé. Aburú kéré ó tóbi, má jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn àtẹbí wọn. Àwa fi gbogbo àwọn bàbá màmá tí wọ́n wà nínú ìrìn àjò yìí, àwọn tí wọ́n Ọlọ́run ń lò nínú ìrìn àjò yìí, àwọn tí wọn ò yí sẹ̀, tí wọn ò dé yí padà, àwọn tí wọ́n dúró ṣinṣin pé àníkílẹ̀ Yorùbá dáa níṣẹ́. A gbàdúrà ní wákàtí yọ, Ọlọ́run wa, àmú wọn wá síwájú rẹ nítorí pé ìwọ ni Alpha, ìwọ ni Omega. Lẹ́ẹ̀kan sí i, Ọlọ́run bá wa gbàdúrà fún wọn. Ohun gbogbo tó ń nílò láti fi parí iṣẹ́ yìí, Ọlọ́run bá wa supply ẹ̀ fún wọn lódìlódì. Ọgbọ́n ni wọ́n fẹ́ ni bá wa fi fún wọn. Ìmọ̀ ni wọ́n fẹ́, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún wọn. Òye ni wọ́n fẹ́, Ọlọ́run yọ̀ǹda ẹ̀ fún wọn. Ọlá àti ọrọ̀ ni Olúwa yọ̀ǹda ẹ̀ fún wọn. Tá a bá wá rí gbogbo ènìyàn tẹ́yìn Ọlọ́run tún sì fẹ́ lò fún ìrìn àjò òmìnira láti sọ orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, láti sọ di ńlá, láti fi sọ di orílẹ̀-èdè tí gbogbo ayé yóò máa pé wá wò, gbogbo ibikíbi tí àwọn irú àwọn ènìyàn tẹ́ fẹ́ gbé dìde náà bá wà, ọwọ́ Ọlọ́run tí ò ṣe é dá dúró lọ bá wa fi gbé wọn dìde. Gbogbo àwọn ọ̀dọ́ tẹ́ fẹ́ lò fún ilẹ̀ Yorùbá, gbogbo àwọn akọni ọmọ Yorùbá tẹ́ fẹ́ lò tán tí ẹ̀ tí ì ṣe tán, afẹ́kẹ́ wọnú ọkàn wọn lọ nítorí pé ọkàn ọba àti ọkàn ìjòyè ń bẹ lọ́wọ́ ẹ̀yin Ọlọ́run wa. Tó bá rí bẹ́ẹ̀, ní wákàtí, gbogbo ọ̀dọ́ tẹ́ fẹ́ lò fún ìrìn àjò yìí, àwọn akọni ọmọ ológo tẹ́ ẹ ti ṣètò wọn sílẹ̀ fún àkókò yìí, Ọlọ́run, ṣùgbọ́n tí wọ́n kọ̀ tí wọn ò tí ì wọnú ìrìn àjò yìí wá, gbogbo ibikíbi tó bá wà, nítorí pé afẹ́fẹ́ kì í fẹ́ Ọlọ́run kó má kangi oko lára, gbogbo ibikíbi tí wọ́n bá wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀mí ìfẹ́ ìran wọn, Olúwa jọ̀ọ́ wọnú ọkàn wọn lọ. Agbára tí wọ́n fi dìde, tí wọ́n fi ṣetán fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, àṣẹ tí wọ́n fi wá ṣiṣẹ́ yìí tí ó fi rọ̀ wọ́n lọ́rùn, májẹ̀mú àṣeyọrí tí ó mú kí wọ́n dìde lórí ẹsẹ̀ wọn láti sọ wípé àló tó gẹ́, mo fẹ́ dìde fún ìran mi. Irú ẹ̀mí yìí la béèrè fún ní wákàtí yìí. Ọlọ́run gbé wọ̀ wọ́n níbikíbi tí wọ́n bá wà. Àfi gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé lé yín lọ́wọ́, Ọlọ́run wa. Gbogbo àwọn ọ̀dọ́ tẹ́ fẹ́ lò fún ilẹ̀ Yorùbá, gbogbo àwọn ọmọ ológo tẹ́ fẹ́ lò fún ilẹ̀ Yorùbá, gbogbo àwọn akọni tẹ́ fẹ́ lò fún ilẹ̀ Yorùbá, lọ́kùnrin lóbìnrin, àgbàdua fún ààbò ńlá. Ọlọ́run bá wa fi fún wọn. Bàbá bá wa mọdi ààbò rẹ yí wọn ká, mọdi náà rẹ yí wọn ká, Ọlọ́run.
Gbogbo ìgbàkigbà tí wọ́n bá ṣetán láti dìde fún ìran wọn, ipákípá má jò ó ká wọn lọ́rùn, má jò ó jẹ̀bi wípé kí làwọn dìde fún. Àwọn tó ti dìde, Olúwa mú wọn dúró. Àwọn tó ti dìde, Olúwa gbé wọn ró. Àwọn tó ti dìde, Olúwa ṣe wọ́n lógo. Àwọn tó ti dìde, Olúwa kọjú sí wọn, ṣe wọ́n lóore. Ògo tuntun afẹ́kọ́ ẹ sọ̀kalẹ̀ sí ilẹ̀ Yorùbá. Àṣẹ tuntun afẹ́kẹ́ sọ̀kalẹ̀ sí ilẹ̀ Yorùbá. Àṣeyọrí tuntun afẹ́kẹ́ sọ̀kalẹ̀ sí ilẹ̀ Yorùbá. Májẹ̀mú tuntun afẹ́kọ́ bẹ̀rẹ̀ ṣẹ́ nílẹ̀ Yorùbá. Láti àkókò yìí lọ, ilẹ̀ Yorùbá, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àṣẹ tuntun kó sọ̀kalẹ̀ sí ilẹ̀ Yorùbá. Agbára ọ̀tun kó sọ̀kalẹ̀ sí ilẹ̀ Yorùbá. Ààbò ọ̀tun kó sọ̀kalẹ̀ sí ilẹ̀ Yorùbá. Ọrọ̀ lọ́tun mo ní kó sọ̀kalẹ̀ sí ilẹ̀ Yorùbá. Àlàáfíà tó kọjá ọgbọ́n àti òye lọ, ó yá kó sọ̀kalẹ̀ sí ilẹ̀ Yorùbá. Ọwọ́ Ọlọ́run tẹ́nikẹ́ni ò lè dá dúró kó wà lórí gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Aburú káburú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá mọ́. Tá a bá rí gbogbo àwọn abatẹnijẹ́ àtàwọn agbénipa tàbí gbogbo àwọn amòòkùnṣèkà tí wọ́n ń bẹ láàrin ọmọ Yorùbá tí wọ́n ṣetán láti máa gbé oògùn olóró wọlé Yorùbá àti láti máa gbé oúnjẹ tó máa pani wọlé àti láti máa kó oògùn wọlé, agbàdúrà láti wákàtí lọ, Ọlọ́run fá okùn ẹ̀mí wọn já láti àkókò yìí lọ. Ìbá ìjáláwọ̀ funfun, ìbá ìjáláwọ̀ dúdú, gbogbo àwọn amòòkùnṣèkà lágbàáyé, Olúwa fá okùn ẹ̀mí wọn já. Jẹ́ kí ìlérí ìwọ Ọlọ́run ó ṣẹ, nítorí pé ọ̀rọ̀ rẹ ló sọ wípé ó ní ǹjẹ́ ẹnìkan bá ṣẹ́ rẹ jẹ́ bí? Tó bá rí bí, Ọlọ́run ẹ̀ràn ara o, jẹ́ kí gbogbo agbára kágbára, gbogbo ipákígbá, gbogbo àṣẹkáṣẹ, gbogbo ìgbìmọ̀ kí ìgbìmọ̀ tó ń ṣiṣẹ́ ibi nílẹ̀ Yorùbá láti òní lọ, Ọlọ́run Olódùmarè ṣí wọn lọ́wọ́ ṣẹ́. Ẹlẹ́dàá ilẹ̀ Yorùbá ṣí wọn lọ́wọ́ ṣẹ́. Adánimágbàgbé ṣí wọn lọ́wọ́ ṣẹ́. Ògbéni níjà kẹrù obo níjà ṣí wọn lọ́wọ́ ṣẹ́. Gbogbo ibikíbi tó bá wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, Èdùmàrè máa fa okùn ẹ̀mí wọn já. Gbogbo àṣẹkáṣẹ tí wọ́n ń pa, Olúwa sọ dilẹ̀. Gbogbo àṣẹ wọn látòní lọ, Olúwa parun. Ipò tí wọ́n wà tí wọ́n fi ń pàṣẹ, Olúwa parun. Owó tí wọ́n ní tí wọ́n fi ń pàṣẹ, Olúwa yóò dòkú mọ́ wọn lọ́wọ́. Gbogbo wọn pátápátá, ọrọ̀ tí wọ́n ní tí wọ́n fi ń pàṣẹ, tí wọ́n fi ń pàṣẹ ìnira nílẹ̀ Yorùbá, gbogbo ọrọ̀ náà lónìí, Olúwa yóò dasán. Jẹ́ kí gbogbo agbára tí wọ́n gbójúlé kó dòkú. Jẹ́ kí gbogbo alátìlẹyìn wọn máa kú. Olódùmarè, gbogbo ẹnikẹ́ni tó ń bẹ lórí ipò, gbogbo gómìnà tó dúró tí wọ́n láwọn ò ní lọ kúrò fún ọmọ aládé láti rógolo, láti àkókò yìí lọ, Ọlọ́run jẹ́ kí ẹ̀rù rẹ kó máa ṣá wọn pa. Jẹ́ kí ẹ̀rù rẹ kó máa ṣá wọn pa lójú oorun, lójú àlá. Jẹ́ kí ẹ̀rù rẹ máa ṣá wọn pa. Bọ́ bá ń jáde lọ, ẹ̀rù rẹ yóò máa ṣá wọn pa. Bọ́ bá ń wọlé, ẹ̀rù rẹ yóò máa ṣá wọn pa. Gbogbo bíkíbi tí wọ́n bá jókòó sí, Ọlọ́run Olódùmarè o, ìṣẹ̀dá gbogbo ìran ọmọ aládé o, gba àlàáfíà tó tọ́ sí wọn tọmọtọmọ, tayátayá, àtọkọ ilé wọn. Gbogbo ẹnikẹ́ni tó ń lọ́wọ́ sí ìbàjẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo ẹni tó ń lọ́wọ́ sí ìnilára nílẹ̀ Yorùbá, gbogbo ẹni tó ń lọ́wọ́ sí ìpayín keke ilẹ̀ Yorùbá, gbogbo ẹni tó ń lọ́wọ́ sí ebi nílẹ̀ Yorùbá, gbogbo ẹni tó ń lọ́wọ́ sí ìṣẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo ẹni tó ń lọ́wọ́ sí ìpayín keke ilẹ̀ Yorùbá, gbogbo ẹni tó ń lọ́wọ́ sí ìnilára nílẹ̀ Yorùbá, gbogbo ẹni tó ń lọ́wọ́ sí láti máa dí àwọn ènìyàn kù nílẹ̀ Yorùbá, láti àkókò yìí lọ, ọkùnrin ni wọ́n ní, obìnrin ni wọ́n ní, ọmọdé ni wọ́n ní, àgbà ni wọ́n ní, ènìyàn dúdú tàbí ènìyàn funfun ní, gbogbo ibikíbi tó nǹkan lè wà láti àkókò yìí lọ, ilẹ̀ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá máa mú wọn sọ́dọ̀. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́ẹ̀kan sí, mo ní kó o mú wọn sọ́dọ̀. Àṣẹ ni mo pa, mi ò dábàá sẹ́. Ìwọ ilẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá máa mú wọn sọ́dọ̀. Ilẹ̀ kó máa rúbò wọ́n níbikíbi tó bá wà. Àṣẹ òkùnkùn kó máa rúbò wọ́n níbi gbogbo ibi tó bá wà. Mo pe ẹ̀yin àgbààgbà méje ilẹ̀ ayé, mo pe ẹ̀yin àgbààgbà méje ọ̀run, ó yẹ dìde. Gbogbo ọwọ́ tó ń ṣebi nílẹ̀ Yorùbá, ẹ máa run wọ́n. Àṣẹ tó ń ṣebi nílẹ̀ Yorùbá, ẹ máa run wọ́n. Ọwọ́ tó ń ṣebi ilẹ̀ Yorùbá, Olúwa ẹ run àtọwọ́ yẹn àtàwọn tó lọ́wọ́ yẹn. Àṣà ọ̀run ò, ó yẹ ṣá wọn pa. Àṣà ọ̀run ni mo pè, mo pè yín tàṣẹ tàṣẹ ni. Ìwọ àṣà ọ̀run, mo pè ọ́, sọ̀kalẹ̀ ní wákàtí yìí. Gbogbo ọwọ́ tó ń robi sílẹ̀ Yorùbá, gbogbo agbára tó ń ṣebi nílẹ̀ Yorùbá, gbogbo ipò tí wọ́n ń lò tí wọ́n fi ń ṣebi, gbogbo májẹ̀mú tí wọ́n ń lò tí wọ́n fi ń ṣebi, àti gbogbo àwọn tó ń rán àǹjọ̀nú níṣẹ́ nílẹ̀ Yorùbá láti fi máa dá ẹ̀rù ba àwọn ọmọ aládé láti dìde sórí ẹsẹ̀ wọn, àti gbogbo ohun tí wọ́n fi ń pàṣẹ ìnilára lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá àti ní agbègbè ilẹ̀ Yorùbá, àti lórí ohun àjogúnbá ilẹ̀ Yorùbá, àti lórí gbogbo àlùmọ́ọ́nì ilẹ̀ Yorùbá, láti àkókò yìí lọ, ẹ̀yin àṣà ọ̀run, ó yẹ dìde. Ẹ máa ṣá wọn pa lọ́kùnrin lóbìnrin, ẹ máa ṣá wọn pa lónílé lálejò, ẹ máa ṣá wọn pa ní dúdú ní funfun, Ẹ máa ṣá wọn pa lómìíràn láǹjọ̀nú. Ẹ máa ṣá wọn pa lọ́ba àti ìjòyè. Ẹ máa ṣá wọn pa ní wòlíì àti agbaṣẹ́ṣe. Ẹ máa ṣá wọn pa ní jíò ní tàbí àfáà ní tàbí adáhunṣe ní tàbí ọba aládé ní. Ẹ̀yin àṣà ọ̀run, ẹ sọ̀kalẹ̀. Mo rán yín níṣẹ́ báyìí, mi ò nífẹ̀ẹ́. Mo rán yín níṣẹ́ ni, mi ò dá alábàá rárá. Mo rán àṣẹ tó gbé ilé ayé ró, mo fi pe ẹ̀yin àṣà ọ̀run sọ̀kalẹ̀ sí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Gbogbo àwọn tó ń ṣe bí, àtàwọn tó wà láyé, àtàwọn tó ti kú, ẹ̀yin àṣà ọ̀run o, ó yẹ pa wọ́n run. Ìbá ìjọmọ ló kù láyé lára àwọn tó ń ṣe bí ilẹ̀ Yorùbá, àṣà ọ̀run ṣá àwọn ọmọ wọn pa, ṣá ọmọ ọmọ wọn pa. Gbogbo ohun tó ní láyé, gbogbo àwọn tó ti kú ni mò ń sọ. Àwọn ohunkóhun tó wù kọ́ ní láyé, ọmọ ni wọ́n ní ni, ẹbí wọn ni wọ́n ní ni, gbogbo ẹni tó mọ̀ nípa ibi tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó yá, ẹ̀yin àṣà ọ̀run, ẹ máa ṣá wọn pa. Tá a bá rí gbogbo ẹni tó ti fi ipò ba ilẹ̀ Yorùbá jẹ́ rí, tá a bá rí gbogbo ẹni tó ti fi ipò ilẹ̀ Yorùbá tó ti fi mú ìnira bá ilẹ̀ Yorùbá rí, tá a bá rí gbogbo ẹnikẹ́ni tó ń lọ́wọ́ sí ìnira ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, ìbá jẹ́ ènìyàn, ìbá jẹ́ ọmọ Yorùbá ni, ìbá jẹ́ ọmọ Yíbò, ìbá jẹ́ Haúsá, ìbá jẹ́ Fúlàní, ìbá jẹ́ dúdú, ìbá jẹ́ funfun, ìbá jẹ́ ènìyàn dúdú tàbí ènìyàn pupa, gbogbo bíkíbi tó bá wà, àṣà ọ̀run kò ṣá wọn pa. Ọlọ́run tó ní májẹ̀mú, mo pè ọ́ sọ̀kalẹ̀ ní wákàtí yìí. Ọ̀rọ̀ rẹ ló sọ wípé ó ní ọmọ a máa bè, ó ní ìjọ ọmọ a máa béèrè àkàrà kí bàbá rẹ̀ fún ní òkúta bí? Ẹni ìjọ ọmọ máa béèrè ẹja kí bàbá rẹ̀ fún ní ejò bí? Ẹni nígbà tí bàbá wa bá lè fi ohun rere fún wa, mélòó mélòó ni ẹ̀yin Ọlọ́run, nítorí tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, tẹ́ ẹ dá wa ní àwòrán ara yín. Ìfẹ́ yìí ni mo pè sọ̀kalẹ̀ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú májẹ̀mú tí ìwọ Ọlọ́run fi sọ wípé bí ayé àti ọ̀run bá kọjá lọ, kí nínú ọ̀rọ̀ yín kì yóò lọ láláìṣẹ. Ọlọ́run ọ̀rọ̀, mo pè ọ́ sọ̀kalẹ̀. Àṣẹ ọ̀rọ̀ ni mo béèrè fún ní wákàtí yìí. Gbogbo àwa tó ní ilẹ̀ Yorùbá lára, ó yá, àṣẹ májẹ̀mú Olódùmarè kó máa gbé wọn wọnú pósí lọ. Gbogbo agbára tó ní ilẹ̀ Yorùbá lára, àṣẹ ọjọ́ ni mo pè lọ́wọ́lọ́wọ́. Bí ọjọ́ òní ti ń wọ̀ ní ilẹ̀ Yorùbá, gbogbo amòòkùn ṣèkà ilẹ̀ Yorùbá, ó yẹ máa bọ́jọ́ wọ̀. Lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kà nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ń gbowó lórí aburú ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàpápín lórí ọrọ̀ ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàpápín lórí àjogúnbá ilẹ̀ Yorùbá, bí ọjọ́ òní ti ń wọ̀ báyìí, ó yẹ máa bọ́jọ́ wọ̀. Àṣẹ ni, àṣẹ ni, mo ní àṣẹ ni. Orí bẹ́ẹ̀ kò yí padà. Ẹ̀wí ayé mi ti wí, ẹgbàrún sì ti gbà á, ó ti ṣẹ ní agbára Ọlọ́run tó láyé àti ọ̀run. Àṣẹ, àṣẹ, àṣẹ ní tèdùmàrè. Mo kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi. Ẹ má bínú pé bó ṣe wá nìyẹn. A máa ń ṣe bí Ọlọ́run bá ṣe ní ká ṣe náà nítorí pé a ní agbára lórí ara wa. Ìgbà míì a máa wò ó pé ká fàdúrà sílẹ̀, ṣùgbọ́n ńgbà míì ẹ̀mí Ọlọ́run á ní bóun ṣe fẹ́ nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò kì í ṣe nǹkan tèmi pé mo kàn máa ṣe bó ṣe wù mí rárá. Mo máa ń sọ fọlọ́run wípé kó gba ètò ṣe fúnra ra ẹ̀, torí ẹ̀ bọ́lọ́run Olódùmarè ṣe fẹ́ kó ṣe rí òun ló ṣe rí yẹn. Mo kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò. Ara ò ní ní yín lágbára Ọlọ́run Ọba. Pàápàá gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà nílẹ̀ Yorùbá, ẹ ojú yín ò ní rí bí, ìnira ò ní bá yín lágbára Olódùmarè. Ọlọ́run tó ní ayé tó lọ́run, ọba tó mú rírí jáde nínú àìrí, ọba tó mú omi jáde nínú àpáta, Olódùmarè tó ń pèsè fún èèrà nínú ilẹ̀ tí èèrà kì í lọ bí iṣẹ́, tẹ́ẹ̀rà ò níjọba kankan, tó sì ní bí Ọlọ́run ṣe ń darí àwọn èèrà nílẹ̀, bẹ́ẹ̀ ni ẹyẹ ojú ọ̀run ò níjọba tó ń darí wọn, ṣùgbọ́n ó ní ọwọ́ àwa má rí ìdí tọ́lọ́run fi ń darí wọn. Agbára tó ń darí ẹja nínú ibú, tí ẹja ò ní ìyá, tí ò ní bàbá, tí ò sì sẹ́ni tó mọ ibi tí màmá ẹja wà tó lè sọ pé bàbá ẹ̀ lélẹ́yìí, àṣẹ àwa má rí ìdí yẹn ó máa pèsè fún gbogbo ẹ̀yin èèyàn wa nílé. Àṣẹ àwa má rí ìdí yẹn kò ní jẹ́ kára níyín láéláé. Gbogbo ọmọ aládé pátápátá, ara ò ní níyín, ẹ ò ní mọ̀ níra lágbára Ọlọ́run Ọba. Bó ti wù kí ìjọba Nàìjíríà ó gbé òfin jáde tó, bó ti wù kí ètò wọn kó nira tó, àwọn tọ́jọ́ jẹ́ Nàìjíríà wọn lára máa ní. Tó bá kọ̀rọ̀ kára níyín, àwọn tí wọ́n wà ní ipò ìjọba yẹn lára máa ní. Àwọn gómìnà tó ń ṣe àkóso, tí wọ́n ń fipá ṣe ìjọba lórí ilẹ̀ Yorùbá, àwọn lára máa ní tọmọtọmọ. Ara tó bá yẹ kó ní ẹ̀yin ọkùnrin ilẹ̀ Yorùbá, ara tó bá yẹ kó ní ẹ̀yin obìnrin nílẹ̀ Yorùbá, ara tó bá yẹ kó ní ẹ̀yin ọmọdé ilẹ̀ Yorùbá, ara tó bá yẹ kó ní àgbàlagbà ilẹ̀ Yorùbá, Ó máa lọ ní gbogbo àwọn tó ń ṣe ìjọba tí wọ́n fipá ń ṣe ìjọba lórí ilẹ̀ Yorùbá. Àwọn lára máa ní tilétilé, tọmọtọmọ, tẹbítẹbí, taratara wọn. Ara ni wọ́n ní gbogbo ohun tí wọ́n ní. Bó ṣe máa rí nìyẹn. Ara ò ní ní ẹ̀yin èèyàn wa lágbára Ọlọ́run Ọba. Ojú yín ò ní rí bí. Mo fẹ́ sọ fún yín pé kẹ́ ẹ ní sùúrù. Ẹ ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ẹ ní sùúrù. Ó ní bí ẹkún bá pẹ́ dalẹ́ kan, ó ní ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ayọ̀ ọmọ aládé ti dé. Torí ẹ má kánjú, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ má kánjú lólé ayé. Ẹ má kánjú sọ pé torí pé à bó ṣe ń lọ yìí, bóyá tẹ́lẹ̀ ẹ ti ń rò pé ẹ fẹ́ ṣoògùn owó, tẹ́ ẹ wá ń wò ó pé à ẹ fẹ́ ṣe é, ṣùgbọ́n tẹ́ ẹ wá wo bó ṣe ń lọ yìí, tọkàn yín náà tó wá ń sọ fún yín wípé à kò sáàní àní àfi kẹ́ ẹ lọ ṣoògùn owó. Mo fẹ́ fi àkókò yìí sọ fún yín wípé àsìkò ayọ̀ yín ti dé. Ẹ má sáré kọjá kádàrá, torí pé bó o bá lówó lọ́dún tó dọdún tó ń bọ̀ tó o kú, kí ni àǹfààní ènìyàn kó jèrè gbogbo ayé kó sọ ẹ̀mí ẹ̀ nù? Torí ẹ̀, gbogbo àwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká ní sùúrù o. Àwa tá a dẹ̀ ń ronú pa fẹ́ jápa, ẹ jẹ́ ká ní sùúrù. A nílò láti jápa o. Àìní sùúrù àwọn baba ńlá wa tí òyìnbó aláwọ̀ funfun dé, tí wọ́n rò pé àwọn ti rí saviour, òun ló kó bá wa débi tá a dé yìí o. Ẹ má wàá jẹ́ káwọ̀ ọ̀dọ́ tì sìn yìí ká tún ṣe àṣìṣe táwọn bàbá wa ṣe, àṣìṣe tí bàbá wa Awólọ́wọ̀ ṣe nígbà tó yẹ kí bàbá Awólọ́wọ̀ dúró fún orísun ẹnìkan ṣoṣo, ṣùgbọ́n tó torí ìfẹ́ tóun ní sí àwọn ẹ̀yà míì, tó ní àfi kí gbogbo wọn jọ kán jọ nísinmi papọ̀, òun ló kó bá wa débi tá a dé lónìí. Torí ẹ̀, mò ń bẹ gbogbo àwa ọ̀dọ́, ẹ jẹ́ ká ní sùúrù o. Ẹ má jẹ́ ká kánjú lábẹ́ gbóná. Ayọ̀ ilẹ̀ Yorùbá ti dé, oríire ilẹ̀ Yorùbá ti dé. Ohun kan ṣoṣo tí mo fẹ́ ká ṣe ni pé ẹ já lọ sórí wẹ́bsáìtì wa. Ẹ jẹ́ ká lọ sórí wẹ́bsáìtì wa, ká lọ fi orúkọ sílẹ̀ níbẹ̀. Àwa tó bá jẹ́ pé iléeṣẹ́ la fẹ́ dálẹ̀, ẹ jẹ́ ká lọ forúkọ sílẹ̀. Àwa tó yẹ pé a fẹ́ ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá ni, bóyá a fẹ́ ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá contract way ni, àbá a fẹ́ tiẹ̀ máa ṣiṣẹ́ títí wa, iṣẹ́ àdáni tó jẹ́ pé a máa wá padà gbé sábẹ́ ìjọba ni, gbogbo wa pátápátá ni kẹ́ ẹ já lọ forúkọ sílẹ̀. Ẹ̀yin náà gbọ́ nínú fídíò, nínú voice note màmá tí mo play nísìn. Màmá ní láìpẹ́ láì jìnnà, nọ́mbà máa jáde, àwọn nọ́mbà ìdánimọ̀ orílẹ̀-èdè ó máa jáde fún gbogbo ọmọ aládé. Kò ní í ṣe bí tó o bá wà, wàá gba títì ẹ náà. Torí ẹ̀ ń jọ̀wọ́, gbogbo wa pátápátá, ẹ já lọ forúkọ sílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ wípé ẹ gúdù nípa area kọ̀ǹpútà, ẹ jọ̀ọ́, ẹ pe àwọn nọ́mbà wa yẹn, nọ́mbà tó wà nínú oníròyìn, ẹ pè é, ẹ pe nọ́mbà inú ìròyìn wa. Ẹ jọ̀wọ́, bó jẹ́ ìṣẹ́jú 5 péré lẹ́ni, bó jẹ́ ìṣẹ́jú 10, bó jẹ́ 20 ìṣẹ́jú, ẹ wúlò fún ìran yín, ẹ wúlò fún orílẹ̀-èdè yín. Àríṣe laríkà, àríkà ní bàbá èrègún. Gbogbo ènìyàn tó bá ń ṣe nǹkan láyé, èèyàn ń ṣẹlẹ̀ torí ọjọ́ iwájú ni. Gbogbo wa ń kọ ìtàn lẹ̀ ni. Kò dẹ̀ sẹ́ni tí wọn ò ní ka ìtàn ayé ẹ̀, àtẹni tó dalẹ̀ ìrìn àjò yìí, àtàwọn tó gbowó tó náwó jẹ, àtàwọn tó fowó ọmọ Yorùbá kọ́lé, àtàwọn tó ní ká fọkàn balẹ̀ tó jẹ́ pé lórí irọ́ ni, àtẹni tó gbowó ọmọ Yorùbá tó ń tàn wá pa máa gba kọ́ńtírì wa fódìdí ọdún 5 tó já ọmọ Yorùbá sí kolobo. Gbogbo wọn pátápátá náà ló ń kọ ìtàn. Ìtàn ń sọ nípa tiwọn náà ní ìsìn. Àti màmá wa Modúpẹ́ Onítìrí tí wọ́n dìde, tí wọ́n láwọn ò ní jẹ́ kí ìyà jẹ ọmọ aládé. Ǹjẹ́ ìtàn ò máa kọ nípa tiwọn náà? Bó ṣe rí nìyẹn. Torí èmi àti yín òun ni mo ṣe sọ ètò tòní ní pé kí ni èrò ọkàn yín gangan? Kí ni ẹ ń rò, ọmọ aládé? Kí ló wà nínú ọkàn wa? Ṣé ẹ rí prógráàmù tòní, mo fẹ́ ká pè wọlé. Àwa tí ò yé ohun tí mo béèrè yẹn bá yé, ẹ jọ̀wọ́ ẹ pè wọlé. Ṣùgbọ́n mi ò fẹ́ ni tó máa pè wọlé tó kàn máa máa sọ nǹkan míì tó yàtọ̀ sí nǹkan tá à ń ṣe lónìí. Mi ò dẹ̀ fẹ́ ni tó máa pè wọlé tó máa máa sọ̀rọ̀ lórí nǹkan tó ti kọjá lọ. Ohun tí mo fẹ́ ká ṣiṣẹ́ lé lórí lónìí ni pé kí ni ìtẹ̀síwájú nínú ìrìn àjò yìí gangan? Torí pé èmi ti ń rí nírìí bẹ́mi ṣe wà yìí nísìn. Mo mọ̀ pé ìjọba ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ iṣẹ́. Èmi ti ń forí ro ohun tí mo fẹ́ ṣe. Èrò ọkàn mi ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ìgbà tí mo wà nínú Nàìjíríà, bí mo ṣe ń ronú ti yàtọ̀. Nígbà tí mo dẹ̀ ti dé ilẹ̀ Democratic Republic of the Yorùbá ní ìsìn, èrò mi tún ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀, torí mo ti mọ̀ wípé ìpínlẹ̀ méje la ní. Mo dẹ̀ ti ń forí rò wípé kí ni mo lè ṣe nínú ìpínlẹ̀ méjèèje yẹn tó jẹ́ pé àwọn èèyàn á lè sọ wípé à olórí Àdùkẹ́ tá a tiẹ̀ ń gbọ́ ohun ẹ̀, àṣé ó tiẹ̀ tún lè ṣe nǹkan báyìí. Èmi ti bẹ̀rẹ̀ sí ní rò ó sílẹ̀. Torí ẹ̀ ni mo ṣe ń béèrè lọ́wọ́ gbogbo ọmọ òmìnira wípé kí ni èrò yín, ọmọ òmìnira? Kí ni èrò ọkàn yín gangan?
Kí lẹ ti ń rò pé ẹ fẹ́ ṣe? Ṣàbí ẹ tiẹ̀ ti ń rò wípé ó dà, bóyá ẹ ti ń rò tẹ́lẹ̀ pé ẹ fẹ́ dá iléeṣẹ́ kan sílẹ̀ ní ìlú òyìnbó tẹ́ ẹ wà, tẹ́ ẹ ti wá ń rò ní ìsìn pé à, irú iléeṣẹ́ tí mo ní mo fẹ́ dálẹ̀, jẹ́ n kúkú ní sùúrù kí n lọ dálẹ̀ sílẹ̀ Yorùbá. Àbí ẹ tiẹ̀ ti ń rò wípé ẹ fẹ́ ta lé kan nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀, tọkàn yín ti yí padà pé rárá o, mi ò gbọ́dọ̀ ta property yìí mọ́ torí pé ó máa wúlò fún ìran ọmọ aládé? Òun ni mo ṣe béèrè question yìí lọ́wọ́ wa pé kí ni èrò ọkàn wa? Ẹ jọ̀wọ́, ẹ̀yin bàbá àtẹ̀yin màmá tí òye yẹn bá yé dáadáa, ẹ pè wọlé ká jọ ṣètò tòní. Mi ò fẹ́ kó jẹ́ mi nìkan ni máa ṣètò tòní. Mo mọ̀ pé ẹ̀yin bàbá àtẹ̀yin màmá kan wà nínú orí ètò níbẹ̀ yẹn tó jẹ́ pé ọpọlọ yín kún ṣọ́ṣọ́, ọmọ aládé ni yín, lódùlódù lọ́lọ́run yọ̀ǹda fún yín. Ó yọ̀ǹda ọgbọ́n fún ọmọ aládé, ó yọ̀ǹda ìyìn fún wọn, ó yọ̀ǹda ọpọlọ fún wọn, ó yọ̀ǹda idea. Kò sí ohun tọ́mọ aládé fẹ́ tí ò sí lọ́wọ́ àwọn ọmọ aládé. Ó wá kù fún wa lọ́wọ́ bá a ṣe ń lò ó. Mo fẹ́ kẹ́ ẹ lo ọgbọ́n, ìmọ̀ àti òye yẹn lónìí. Mo fẹ́ kẹ́ ẹ fi pè wọlé sórí ètò, kẹ́ ẹ bá àwọn ọmọ aládé sọ̀rọ̀. Ẹ̀yin bàbá àtẹ̀yin màmá ni mo ń sọ, òmi ò sọ̀rọ̀ àwa ọ̀dọ́ o. Ẹ̀yin bàbá àtẹ̀yin màmá, mo fẹ́ kẹ́ ẹ gbé ọpọlọ yín kalẹ̀ lálẹ́ yìí. Mo fẹ́ kẹ́ ẹ túmọ̀ ìtumọ̀ ọ̀rọ̀ yìí. Mo fẹ́ kẹ́ ẹ gbé kọjá bí tí ọpọlọ tèmi gan gbé dé. Mo fẹ́ kẹ́ ẹ pè wọlé, kẹ́ ẹ láyé wa dáadáa. Mo fẹ́ kẹ́ ẹ fún wa láwọn idea oríṣiríṣi, torí ọ̀pọ̀lọpọ̀ wa pàápàá ò tiẹ̀ mọ ohun tá a fẹ́ ṣe mọ́. Nàìjíríà ti dọpọlọ ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́ rú, torí pé inú irọ́ ni wọ́n bí wa sí, inú irọ́ la dàgbà sí, inú irọ́ yẹn náà la wà látijọ́ yìí. More than 100 years láti wà nínú irọ́ yìí. So ọpọlọ wa gan díẹ̀ ló kù, ó ti fẹ́ dirọ́. Ṣùgbọ́n tẹ̀yin bàbá àtẹ̀yin màmá tí ò yé ìrìn àjò yìí tún yé dáadáa, tẹ́ ẹ bá pè wọlé, tẹ́ ẹ bá wa ọ̀dọ́ sọ̀rọ̀, àwọn ibi táwa náà tún kù sí, à á lè ṣàtúnṣe níbẹ̀. Mo kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi lẹ́ẹ̀kan sí, ẹ kú dédé àkókò yìí. Ara ò ní ní gbogbo wa, á dára fún wa. Ṣé ẹ rí, ká tó wọnú oníròyìn lọ, mo gbé fídíò kékeré kan wá. Arákùnrin kan ló ṣe fídíò yẹn. Mo ń lọ lórí orí Facebook ni mo ṣalábàápàdé ẹ̀. Àwọn fídíò yẹn ò nítumọ̀ sí mi lọ títí, ṣùgbọ́n mo fẹ́ ká mú nǹkan kan jáde nínú fídíò yẹn. Àwọn ohun tí mo fẹ́ ká mú jáde ni wípé mo fẹ́ sọ fún wa ká tó dénú fídíò yẹn. Nínú fídíò tí ẹ fẹ́ wò yìí, ẹ máa rí níbẹ̀ wípé arákùnrin tó ń sọ̀rọ̀ nínú fídíò yìí, ó sọ̀rọ̀ nípa bí àwọn aláwọ̀ funfun tí wọ́n ń pè ní Red Cross tó máa ń sọ wípé tí wàhálà àti ìdààmú bá wà nílùú kan, wọ́n máa ń lọ bẹ̀ láti lọ ṣèrànlọ́wọ́. Bí wọ́n ṣe ń ṣe ìrànlọ́wọ́ fáwọn Boko Haram, táwa dẹ̀ ń rò wípé àwọn náà máa gbà wá. Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí kó ẹ tẹ́ ẹ bá wò ó ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ṣẹ̀ṣẹ̀ máa nítumọ̀. Gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wọlé, mo kí yín káàbọ̀ sórí ètò. Ẹ kú déédé àkókò yìí. Pápá ẹ̀yin tẹ́ ẹ ní ìkànnì, mo kí yín, ẹ kú ohun. Ọpọlọ yín ò ní dàrú lágbára Ọlọ́run Olódùmarè. Á máa fún yín ṣe, kò ní sú yín, kò ní rẹ̀ yín, ẹ ò ní ṣàìsàn lágbára Olódùmarè. Ojoojúmọ́ báyìí ara yín á máa le ní lágbára Ọlọ́run Ọba. Ẹ̀ ní rógun àìsàn o. Olódùmarè á máa fún yín ṣe. Ọ̀rọ̀ ò ní tán lẹ́nu yín, ẹ sì ní tẹnugbó bí ọwọ̀. Ẹ já wo fídíò kékeré yìí ká bẹ̀rẹ̀ ètò ní bíbà yìí ní pẹrẹu. Ẹ máa bá wa tẹ love, kẹ máa bá wa tẹ like, kẹ́ ẹ dẹ̀ bá wa share ètò yìí. Ẹ jẹ́ ká jọ wò.
By Boko Haram in 2014. How many of you remember the story of how Boko Haram kidnapped Chibok girls? They wanted him to be a teacher in Sambisa Forest, and he's going to share his story today. So, can you tell us what happened?
Yes, in 2014, I was in school. Boko Haram came to me. They said that they'll take me to Sambisa to be their teacher in Sambisa. So from that, I have nothing to say. I just agree. They take me to Sambisa. They give me one room aside. They put me inside that room about 3 weeks ago. I didn't get anything. They only give me water to drink. I spent 3 weeks without taking food, without taking bath. So they take me out. They said, "Okay, let's go to our elder." That is their commander we call Shekau. So we went there. They said that, "Look at this man. She's a teacher from another state. He's a teacher. So we bring him here to teach our children."
I even check her with Shekau. She say, "You are welcome." I said, "Thank you, sir." We check her very well. So from there, one of their commander called Bana from Bama. He come to me. He said, "Okay, Madam, so tomorrow you are going to start your teaching." I said, "Okay, sir, thank you." They give me chalk and they give me the textbook that I'm going to teach. So he took me there. And from there, I saw that girl that I told you. That Gladys. I saw her there. So as I entered the class, they will stand up and say, "Salam alaikum." That is greeting. I say, "Alaikum salam." I say, "Ijlis," that is sit down. They sit. So that man, he is supervised me. How can I go to start this teaching? Eh? I write on the board, Bismillahir Rahmanir Rahim. I write on the board that in the name of the Father. I write it. Then I start explaining. I write alphabet with a language of Arabic. I write it. Abatasa up to Z in Arabic language. Then the man says, he clap hand to me, say that yes, you are really qualified teacher, but we are not going to leave you to go. You are here since you are here up to your date here. I said, "No, no, no problem, sir. I agree."
Wait, wait, I'm trying to understand. Okay, so they told you you'll be here till you die. That you are going to, okay, they brought him to a classroom to test his proficiency if he can actually write in Arabic.
Yes.
Because they wanted him to teach the students in the Sambisa Forest Arabic.
Yes, sir.
Now, I'm curious, does Boko Haram have any issues with mathematics and English?
No, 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 sir.
Then why were they angry at you that you were teaching mathematics and English?
That is, they say is bad, that is haram. That is Boko Haram. This Boko is actually when you are teaching or you are a teacher or you are working, you are a policeman, you are a soldier, whatever you are, whatever you are, if you are not speaking Arabic language, you are not teaching a religion that is Arabic. Is what all what you are doing is haram.
Okay, I'm trying to understand something here. A lot of us might not know what Boko Haram means. I think Boko means Western education.
Yeah.
And then Haram means forbidden.
Yes.
So what it stands for is that Western education is forbidden. And they were angry at him that why is he teaching English and mathematics? Why is he not teaching Arabic? That was when he was adopted and they kept him there for 3 weeks. He did not bathe. He did not eat any food. He was only drinking water. How did you survive for 3 weeks without food?
Yes, sir. This is how they give me that punishment. So after 3 weeks, one woman called Fatima, she brought me small food and the soup. She said, "Look at this is this food. I'm the one who brought it, but not their wish. I just hide this food for you because I'm a human being. Human being cannot live without eating food. But don't tell them I'm the one who bring it for you." So she hiding it inside that we call a gown. She hiding it. Then she bring it for me. She begging me, "Don't tell them that I'm the one who give you this food." I said no. She begging me seriously.
Wait, but how did you survive 3 weeks without food? It's unbelievable if you ask me.
No.
You survived 3 weeks without food.
Yes. 3 weeks without food, any water. God who made me.
Wow. You went through a lot.
Yes. So
you started teaching them?
Yes. I'm teaching them with this hunger.
When you started teaching them, they began to feed you, right?
Yes. When they began to feed me, so they carry me to other room. They transfer me from that room to other room near commander called Shekau. So from there, if in the morning, all of us in the morning, we are used to go to that place and greet that man. If you see that man, Shekau, you are not believe that man is a Boko Haram. He's very jovial.
He's playing and he's talking jovial to you, and he's not talking something bad for you. No.
He doesn't shout, he doesn't get angry.
No, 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 no.
He's very friendly.
Very, very friendly. You see, she said, "You are a very good man. We are going to stay for you ever and ever. You are going nowhere. And we are going to put a watchman for you. That is to guard me." They put two men as a watchman.
To make sure you don't escape.
Yes. So I told them I'm not going anywhere.
And you told them that you are not going anywhere.
Yes.
That you stay.
Yes.
You started enjoying the place.
Yes. So, from, sir, actually that place, actually, I let it tell you, actually, you go to me. That place, huh? Hi. If it is that place, and even these people, they are coming to us, that Red Cross. They are coming, give us food, give us clothes.
Red Cross used to come there.
Yes, exactly. They used to come there and give us clothes and
Wait, wait, wait. You mean the Sambisa Forest where you were kidnapped?
Yes.
With Shekau, the Boko Haram commander. Red Cross Society would come there to give people food.
They are coming, actually. And that place is not as you know that Sambisa, it's light is there.
Eh?
Light is there.
There's light.
Yes, there's pump.
There's pump.
There's market, big market.
There's market.
Yes.
So people enjoy.
Yeah. So that place is not as you see, as you hear that Sambisa Forest. No, the place is very, very, as is built with a big wall there.
There's a very big wall surrounding it.
Yeah, that man, the time that he was a president, Ibrahim Babangida, he's the one who round that place with a wall.
There's enough food.
Enough food. Seriously, enough food, sir. But as you see,
What other things were people enjoying there?
Huh?
What other thing were people enjoying?
Yeah, we are enjoying. We are working together and talking together. But you are not talking any word except Arabic. Or if you're not hear Arabic, you talk in Hausa, but you are not allowed to talk in English there.
You're not allowed to speak English.
No, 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 because it's haram.
Okay, they don't promote English.
Ah, no, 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 they don't. They don't.
What are some things that Boko Haram don't tolerate?
No, hi, sir. These people, if they catch you that you are taking cigarette, they'll shoot you.
Cigarette.
They shoot you down. If they take you, if they say that you are telling lie, something is not correct that you thought lie. If they verify that this, what you're saying is lie, they will shoot you.
So they have very serious discipline.
Yes, exactly.
I also heard that if you put on clothes like this, you are not supposed to wear English cap.
Actually,
that if you also wear trouser, the trouser should stop here.
Like this, you see, this is how they are. And No, and if it's shoe,
I can't wear trouser that stop here. I can't wear this kind of shoe.
No, actually, the shoe that they want, that the one that prime people use, or boot. But if you see them dressing, if you don't understand, if you see them dressing, huh, you take that they are army. But the difference is only in distance. They have the something to round their hair, their head. That's the difference between them and soldier. But they have camouflage and the boot, and they have many, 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 many guns, sir. They have Mark 4, B3, any gun or any wicked gun, the people, they have it.
How they getting this gun?
Actually, I don't know. Actually, I don't know where people that get that gun.
In the camp, did they give you any woman?
No, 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 no.
They didn't give you any woman?
No. They told me that you are not going to give you wife here till we see your attitude, or till we see how you are moving here. Then we are good. Then we are give you wife there. So that man called Usman Buba came to me, say, "Malam, get ready." I said, "What? Get ready. I want you to go out today." I said, "How?" I said, "No. They are planning to kill you. But I don't want to see people to kill you. They are planning to kill you. So get ready. As you are my teacher, I'm not allowed anybody to kill you here. If I allowed it, God will punish me. I said, "Thank you." He give me shirt and he give me foot for a shoe. I wear it. He conveyed me with machine. Actually, that way, I never, never see that type of forest in my life. So this man convey me with machine, sir. Huh? He speed like on the like on main road. Then we are not to enter Gwoza. Then he dropped me. I don't know that place. I'm just walking. So as I'm coming, I saw armies. He said, "Stop there! Stop! Stop! See Boko Haram! Stop there! Hands up!" I said, my hands, sir. Actually, they come. They even afraid to come close to me. You see? They checked me. They asked me to pull my shirt. I took off. Pull off your trouser. I took off. Only I with my short knicker. They checked me everything. Then they asked me to go other place. I go that other army. They say, "Okay, hands up, hands up." I said, "Who are you before?" I told them I'm a teacher before. "You are a teacher before, eh? Why you follow the people?" I said, "No, it's not my wish. They clap me and they want to kill me. They said if I do not follow them, they will shoot me. That's why I follow them." So, from where are you? I said, "No, I'm from Madagali local government." And where your wife? I don't know. I spent 3 months and 2 weeks there. So I don't know.
How long did you spend in the forest?
3 months.
Okay, you only spent 3 months there.
3 months, yes.
And you escaped.
Yes, that man helped me. If no, sir, actually I will die there. They don't allow me.
So that was how the army rescued you.
Yes. So from there, army, they give me water, I take bath, they give me food, I eat. And then they give me cloth, I remove that one. Then they give me new shoe and then they hand me over to Madagali. From Gwoza to Madagali. That army from Madagali, they take me straight to my village, Shuwa, where I teach and where's my house. They carry me straight to my district head, Mustafa. He said, "Yeah, this is our teacher here."
Mo fẹ́ dá dúró ńbẹ̀ yẹn, gbogbo ẹ̀yin èèyàn wa. Ìdí tí mo ṣe dá dúró ńbẹ̀ yẹn ni pé àwọn kókó tí mo fẹ́ ká mú níbẹ̀ ni wípé kókó àkọ́kọ́ níbẹ̀ ni wípé Babangida nígbà tó wà lórí oyè ni wọ́n ló ṣe fence sí ibi tí wọ́n ń pè ní Sambisa Forest o. Mo rò pé ẹ̀yin èèyàn mi gbọ́ ibẹ̀ yẹn dáadáa. Àwọn ọmọ òmìnira, ìgbà tí Babangida tó wà ní orí oyè as a president ni wọ́n sọ wípé òun ló mọ odi yí Sambisa Forest ká o. Ṣé ẹ rí wípé nígbà tá a bá ń sọ fún wa wípé gbogbo nǹkan wọ̀nyí plan ni, nǹkan yóò déédéé máa ṣẹlẹ̀. Wọ́n ń lo nǹkan wọ̀nyí, òyìnbó aláwọ̀ funfun, iṣẹ́ tó rán àwọn tí wọ́n ń fi sí orí ipò ní Nàìjíríà gẹ́gẹ́ bí poultry tí òyìnbó gbà wípé àwọn gbé kalẹ̀ ní Nàìjíríà, torí gbogbo èèyàn tó wà ní Nàìjíríà ní ẹran tí àwọn nǹkan ọ̀sìn tí àwọn aláwọ̀ funfun kó sínú cage. Iṣẹ́ tí wọ́n rán Babangida nígbà náà, ẹ wò gbà tí Babangida ti wà lórí oyè, tí àwa ọmọ Yorùbá ò dẹ̀ mọ̀ wípé àtìgbà yẹn ni wọ́n ti create Sambisa Forest sílẹ̀ láti lò láti fi máa destroy ilẹ̀ Yorùbá àti láti fi máa gbá game political wọn. Èkejì tí mo tún fẹ́ ká mú jáde ńbẹ̀ ni wípé wọ́n ní Red Cross, àwọn tó máa ń sọ pé àwọn ń ṣe bí ìgbà àwọn tó yẹ pé wọ́n pera wọn ní rescue mission tí àgbáyé ń lò.
Tí Amẹ́ríkà ń bí dẹ̀ ń supply owó fún. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, oṣooṣù ni mò ń dáwó sí Red Cross yẹn o, torí mo gbà wípé gbogbo ibikíbi tí ìyà bá ti ń jẹ àwọn èèyàn lágbàáyé, àwọn náà máa ń lọ síbẹ̀ tó máa lọ ran àwọn èèyàn lọ́wọ́. Ẹ gbọ́ tárákùnrin yẹn sọ fún wa wípé gbogbo ògbà náà ń gbóúnjẹ wá fáwọn níbẹ̀. Ṣé ẹ ti rí nísìnyí wípé aláwọ̀ funfun ló ń ba Nàìjíríà jẹ́? Gbogbo àwọn amúnisìn tí wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn tó ń ṣe ìjọba pátápátá, òyìnbó ló ń fi wọ́n sípò láti lò wọ́n fi gba gbogbo nǹkan ọrọ̀ wa, toró ti wà nínú ìpinnu wọn tipẹ́tipẹ́ wípé àwọn rí wípé a ní mineral resources tó dáa. Wọ́n dẹ̀ ti pinnu páwọn ò ní jẹ́ kó wúlò fún wa, àwọn ò dẹ̀ tún ní jẹ́ ká gbé ìgbé ayé rọrùn, àwọn tún máa máa dín wa kù. Òun lẹ ṣe rí tó ṣe jẹ́ pé gbogbo ìgbìyànjú aláwọ̀ funfun sí ìran aláwọ̀ dúdú ni pé káwọn máa dín wa kù. Wọ́n kọ́kọ́ lu ọ̀nà pé ká máa fètò sọ́mọ bíbí sílẹ̀. Àgbà yẹn náà àgbà wọlé nígbà tó pé ṣe làwa dúdú ń rí wọn bí ìgbà tó jẹ́ pé àwọn nígbàkejì Olódùmarè. Wọ́n tún ṣe débi ẹ̀sìn tí wọ́n bá wọ́n fún wa ní ère Jésù ní white colour. À ń forí balẹ̀ fún Ọlọ́run funfun. Tó bá máa wá ya devil tàbí wọ́n fẹ́ ya Satan, wọ́n á wá fi àwọ̀ èèyàn dúdú, wọ́n á fi yà yẹn fún wa. A tún wá kúrò lórí ìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwa obìnrin ló jẹ́ pé a tún lo cream fi bó ara wa, tá à ń ṣí àwọn àwọ̀ dúdú yìí kúrò, tá a fẹ́ sọra wa di white colour, torí pé à ń rí nírìí wípé tá a bá tún ti bóra, ó tún máa jẹ́ ká tún lẹ́wà sí i. Àwa ń bó àwọ̀ dúdú yìí dànù torí pé a ti rí àwọ̀ dúdú bí àwọ̀ oníṣẹ́, à ń rí àwọ̀ dúdú bí àwọ̀ tí ò yẹ kéèyàn ní rárá, à ń rí àwọ̀ dúdú bí àwọ̀ tí ò yẹ láwùjọ. Òun lẹ ṣe rí àwọn obìnrin tá a tún náwó lé cream. Ọ̀tọ̀ la máa ra cream tójú, ọ̀tọ̀ la máa ra cream tọrùn, ọ̀tọ̀ la máa ra cream ìbora. Nígbà tí Ọlọ́run ti dá wa dáadáa, àwa gangan tó wá ń sọ fẹ́lẹ́ dá wa pé kò dá wa dáadáa tó. A rí lára àwọn ọkùnrin tó ponú bíi tiwa náà o, tá a jọ ń lo cream o, tó dára àwọn ọkùnrin náà tó ń bóra, tó jẹ́ pé ìbóra tiwọn gan ó tún gbóná ju tóbìnrin lọ. Ṣùgbọ́n mo kàn mọ̀ wípé obìnrin ló pọ̀ sí jù tó ń bóra, tó ń lo cream, nítorí pé gbogbo ohun tá a gbàgbọ́ ni wípé gbogbo nǹkan tó bá ti jẹ́ ti funfun, òun nìkan ṣo ló dáa jù. Tí funfun ń lo àyínìke láti bà ti ọ̀tá wa jẹ́. Funfun ń lo ọgbọ́n láti gba gbogbo ilẹ̀ Áfíríkà lọ́wọ́ àwa tá a jẹ́ ọmọ onílẹ̀. Ṣùgbọ́n àwa ọmọ onílẹ̀ fúnra wa náà tún wá ń fún wọn ní ààyè. Àwa gangan ni wọ́n ń lò against ara wa. Dúdú ni wọ́n máa fún lówó kó lọ bá wọn pa dúdú ẹgbẹ́ ẹ̀. Dúdú ni wọ́n máa fún lówó tó máa sọ fún pé àwọn máa fi ẹ́ sípò kó o lè bá yé àwọn ìran ẹ jẹ́. Ǹjẹ́ lọ́wọ́lọ́wọ́ sì, ṣé funfun ló ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́, àbí funfun ló wà ní ipò gómìnà? Ṣé funfun ni Mákindé, àbí funfun ni Sanwó-Olú, àbí funfun ni gómìnà Ọ̀ṣun? Ṣe rí pé àwọn dúdú náà ni wọ́n ń wà níbẹ̀? Àwọn funfun ń lo àwọn dúdú ara wa láti fi ṣe bí wọ́n ṣe máa gba ilẹ̀ Nàìjíríà lápapọ̀. Àwọn dúdú wa tó gọ̀, àwọn náà ń tẹ́wọ́ gbowó. Tí wọ́n bá tún wá gbowó yẹn lọ́wọ́ òyìnbó tán, òyìnbó á tún padà tún sọ fún wọn pé ẹ tún lórí ọ̀fẹ́ o, ẹ wá tọ́jú owó yẹn sí báǹkì ọ̀dọ̀ wa. Àwọn funfun á tún kó, dúdú á tún kó owó tẹ́ ẹ gbà lọ́wọ́ funfun pé kẹ́ ẹ lọ bà yé dúdú ẹgbẹ́ yín jẹ́. Ẹ tún wá kó owó yẹn, ẹ tún kó lọ sí báǹkì wọn. Tó bá bá yín gba, tó bá gbowó yẹn sọ́dọ̀ tán, wọ́n á tún máa ṣá yín ní interest lórí owó pé kẹ́ ẹ máa pa ìran yín lẹ́kún. Ẹ tún máa san interest lórí owó pé kẹ́ ẹ bà yé ìran yín jẹ́. Funfun á máa sọ fún yín pé òun ń ṣá yín ní fíìl lórí owó tó jẹ́ wípé owó ìbànújẹ́ ni wọ́n ń sọ fún yín, owó bó ṣe máa pa ẹ̀yin gọrun tẹ́yin gangan ò save, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín, torí pé ẹ ponú lọ́pọlọ yín ò ṣe jí, torí tí ìbá ṣe pé ẹ ra níyè, ọpọlọ yín dàrú. Òyìnbó tó ń sanwó fún yín wípé kẹ́ lọ máa ṣèkà fún ìran yín, Ẹ ti gbàgbé wípé nígbà tí òyìnbó bá parí iṣẹ́ tẹ́ ẹ ń jẹ́ fún yìí tán, ẹ̀yin gangan náà wọ́n máa fi ọ̀rọ̀ yín dàbí igi téèyàn rí tó fẹ́ fi koná ni. Wọ́n máa padà fi gbogbo ẹ̀yin gómìnà yìí koná ni at last. Gbogbo ẹ̀yin ọba aládé tẹ́ wà lórí oyè tẹ́ ń ṣe bí olórí burúkú, bí ẹni tí yèyín ra nísìn, torí owó, torí mọ́tò, torí àwọn nǹkan àlùmọ́ọ́nì tí ò ní gbé yín débì kankan. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mẹ́ fún mi one minute, àwọn ọmọ yẹn ń pariwo, mo fẹ́ stop. Who is it? Ta nìyẹn? Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, mo wà sorry gan, ẹ má bínú. So wọ́n ń lo ẹ̀yin ọba, wọ́n ń lò yín láti fi bayé àwọn ìran yín jẹ́. Wọ́n ń lo ẹ̀yin ọba, wọ́n ń tàn yín torí nǹkan ayé tí ò ní gbé yín débì kankan. Wọ́n ní ká ẹ máa pa ìran yín run fáwọn tó jẹ́ pé ilẹ̀ yín náà fẹ́ gbà. Kì í ṣe àlùmọ́nì nìkan ṣo ni òyìnbó nífẹ̀ẹ́ sí o. Òyìnbó fẹ́ ilẹ̀ yín torí pé wọ́n mọ̀ wípé ẹ ní weather tó dààmú, weather títí wọ́n ń dà wọ́n láàmú. Látijọ́ Monday ní ìsìn, afẹ́fẹ́ ti ń fẹ́ ń bìbà tó pé ẹ máa rò pa tún ti padà sínú òtútù ni. Ìwọ tó bá fẹ́ jáde láàárọ̀ ní ìsìn, tó bá lòun gbọ́mọ lọ school àbó ń lọ bí iṣẹ́ láàárọ̀, tó o bá wọ jacket ńsìn, òtútù máa mú ẹni. Weather ti yí padà. Àwọn dẹ̀rẹ̀ wọ́n mọ̀ wípé ilẹ̀ àwa dúdú kò rí bẹ́ẹ̀. Ilẹ̀ wa tún wá dáa débi pé kò sí nǹkan ọ̀gbìn tẹ́ ẹ gbìn nílẹ̀ wa tí ò ní so. Bó o wà níwájú ìta lásán tó ń da omi ata tó o lọ lọ̀, tó o bá ń dà sí ẹ̀gbẹ̀gbẹ̀ ilé ẹ̀, kó o tó dà síbẹ̀ láàrin ọ̀sẹ̀ kan, wàá rí wípé ata yẹn á bẹ̀rẹ̀ sí ní hù nílẹ̀ Yorùbá. Bó bá jẹ́ iṣu náà ló gé, tó o bá gé sí wẹ́wẹ́, tó o kàn dá sí ẹ̀gbẹ́ kan nínú ilé ẹ̀, kó o tó mọ̀, ewé iṣu yẹn máa bẹ̀rẹ̀ sí ní so níbi tí ilẹ̀ wa dáa dé nìyẹn. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé ilẹ̀ tàwọn ò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá wò wọ́n nísìnyí, wọn ò ní nǹkan àlùmọ́nì kankan. Nǹkan àlùmọ́nì tiwa làwọn fi ń ṣe ilé ayé. Ṣùgbọ́n ó yà wá lẹ́nu wípé ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé ẹ kàwé, ẹ̀yin tẹ́ ẹ lẹ́ ní ọpọlọ, ẹ̀yin tẹ́ ẹ lẹ́ gba degree, àṣọfò àti ìdààmú lẹ gbà dání, àṣẹ iyè ríra lẹ gbà dání, àṣẹ ọlọ́pọlọ kúkúrú nìyí, àṣẹ ọpọlọ yín ò tiẹ̀ pé rárá, ọpọlọ yín yòrò, àṣẹ ẹ̀kọ́ ń kàwé ní ẹ̀ka ọpọlọ. Torí tó bá jẹ́ pé
Are we on the right?
Go sit down, go sit down, go sit down. Tó bá jẹ́ pé ẹ níyènú ni tí ọpọlọ yín pé, ẹ máa mọ̀ wípé àwọn ará bíi kí ni wọ́n wà up to fún gangan tó fi jẹ́ wípé ilẹ̀ titi yín yẹn ṣá ni wọ́n wà after. Ó ṣe jẹ́ wípé wọn ò dúró nílùú titi wọn, tó jẹ́ pé èrò páwọn ṣàfẹ́ wá ran dúdú lọ́wọ́ ṣá ni ìgbésẹ̀ tó máa ń gbé ní gbogbo ìgbà. Tó bá nífẹ̀ẹ́ wa, kí ló dé tó ràn wá lọ́wọ́? Ṣáà béèrè ìrànlọ́wọ́ ni. Ẹ gbà mí, ọmọ aládé, ẹ pè wọlé. Ẹ̀yin èèyàn mi, inú ń bí mi lálẹ́ yìí gidi. Ṣé béèyàn máa nílò ìrànlọ́wọ́ kẹ́ ẹ tó ràn lọ́wọ́? Ṣé èèyàn máa ń dédé, ó dédé máa ń tró ìrànlọ́wọ́ fáwọn èèyàn ni? Ẹ wo ìgbà tí wọ́n pa àwọn ọmọ wa ní Lẹ́kí níjọ́sí. Ẹ rí pé mi délé tí wọ́n pa àwọn ọmọ ní Lẹ́kí, kò ju oṣù kan ẹ̀ ní UK sọ wípé káwọn ọ̀dọ́ wa wá máa gba visa, páwọn máa bẹ̀rẹ̀ sí ní fún wọn ní visa kan wá kàwé ní London. Ó ṣe jẹ́ gbogbo ìgbà tó bá ti ba ilẹ̀ wa jẹ́, tó bá ti ba nǹkan jẹ́ lọ́dọ̀ wa, wọ́n á wá fi visa tù wá lójú? Àwọn ọ̀dọ́, ẹja afura lákòókò yìí o. Gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá pátápátá ni mò ń bá wí. Mi ò bọ́dọ̀ Nàìjíríà wí o, torí mo mọ̀ pọ̀dọ̀ Nàìjíríà alátẹnujẹ làwọn yẹn.
Láìpẹ́ yìí sí wọn láwọn ṣe protest. Ìgbà tó ti pa àwọn tó darí protest, tó ti settle wọn, ṣe gbọ́ nǹkan kan mọ́? Protest ti end nìyẹn. Wọ́n tún ti ń plan míì bọ́n ṣe tún máa tún gbowó míì. Ṣùgbọ́n àwa ọ̀dọ́ Yorùbá ni mò ń bá wí, àwa tá a mọ nǹkan tá a wáyé wa wá ṣe, àwa tá a fẹ́ ṣe ẹrú lábẹ́ òyìnbó mọ́, àwa tá a gbà wípé a ṣetán láti lògo wa, àwa ni mò ń bá wí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ṣe jẹ́ gbogbo ògbà tí wọ́n bá ti lérò òbí tó bá ti fẹ́ ṣiṣẹ́ ibi fún àwa ìran dúdú, ó ṣe jẹ́gbà yẹn ni wọ́n máa ń sọ wípé àwọn fẹ́ fún wa ní visa? Visa tó láwọn fún wa, wọn ò fún wa lọ́fẹ̀ẹ́ o. Wàá tún sanwó ní kó tó gba visa yẹn o. Bí èèyàn 50 million bá apply fún visa, bóyá wọ́n á fún ẹ̀yin 10 million péré nínú 50. Gbogbo owó ẹ̀yin 70 million yẹn náà tún máa gbà o. Ẹ̀ sanwó application fee o, ẹ̀ sanwó visa fee o, wọ́n á dẹ̀ tún deny ẹ̀yin, tọ́lọ́pàá kankan ò dẹ̀ lè mú wọn sí. Àìmọye ẹni tó ti lọ sí embassy tó ẹ̀mẹ́fà, àìmọye ẹni tó ti lọ sí embassy lẹ́ẹ̀mẹ́rin, àìmọye ẹni tó ti lọ sí different embassy tí wọn ò dá lóhùn, tí ó dẹ̀ sí nǹkan kan tẹ́ lè ṣe sí. Ẹlòmíì gan, wọn á gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n á gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀, á débẹ̀. Bó ti léèyàn tó lọ sí embassy rí, tó débẹ̀ báyìí, tó ń ṣe interview fún rárá. Ó ní bóun ṣe déwájú òyìnbó yẹn báyìí, ó nílò òyìnbó yẹn wò òun, ló ní ẹ kó òun mú passport òun wá. Bó ṣe gbé passport ẹ̀ lóyìnbó lọ́wọ́ báyìí, ó lóyìnbó yẹn kàn wo passport yẹn báyìí, ó wò títí, ó ló sọ pé kí lorúkọ òun. Òun sọ fún ó ló sọ pé ẹ òun sorry, òun deny òun, láì béèrè question kankan lọ́wọ́ ẹ̀ rárá, láì ṣe interview fún. Ó dẹ̀ deny ẹ̀. Ṣé èèyàn máa ń deny èèyàn láì béèrè ọ̀rọ̀ lọ́wọ́ èèyàn? Ó kàn dá pálí ẹ̀ padà fún ni, kò béèrè anything lọ́wọ́ ẹ̀. Gbogbo document ẹni yẹn submit, kò béèrè anything lọ́wọ́ ẹ̀ lórí document yẹn. Ó dẹ̀ sọ fún pé òun refuse ẹ̀ ní visa yẹn, pé ó lè padà wá in another 6 months. Owó application fee ẹ̀, kò dá padà o. Owó visa fee ẹ̀, wọ́n ò dá padà o, tó ti san lórí line o. Ṣé ẹ ti rí ní ìsìn wípé àṣírí wọn tó ń tú tipẹ́tipẹ́ ní èrò funfun? Èfúnfún ti pẹ́ tí wọ́n ti ń rin ìrìn àjò yìí, gẹ́gẹ́ bí Makurdi náà ṣe sọ wípé káwọn ṣẹ́ wa lẹ́yìn. Òun lẹ ṣe ní tó ṣe gbé ẹ̀sìn lé wa lọ́wọ́. Mi ò sọ pé ká má lẹ́sìn o. I'm a Christian to the core. Èmi ò sọ pé kéèyàn fi ẹ̀sìn ẹ̀ sílẹ̀, ṣùgbọ́n ẹ wora yín gangan, kí ni èrò yín gangan? Ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe, ṣé kìí ṣe pé ẹ̀ ń ṣe ẹ̀sìn yẹn láti múra yín lóko ẹrú fúnra yín? Ṣé ẹ̀ ń ṣe ẹ̀sìn torí àlàáfíà ara yín ni, àbí ẹ̀ ń ṣe ẹ̀sìn láti bayé ara ti yín gangan jẹ́? Torí ọ̀tọ̀ ní kéèyàn sọ fún ẹ pé báyìí ni kò ṣe ṣẹ̀sìn, ọ̀tọ̀ ní kí wọ́n gangan jókòó kó o béèrè lọ́wọ́ ara ẹ pé ṣé ẹ̀sìn ló ń ṣe ni àbó ń ṣe ẹ̀sìn? Torí ẹ̀sìn yàtọ̀ sẹ́sìn. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ń ṣẹ̀sìn ni, ṣùgbọ́n ẹ̀sìn ló rò pé òun ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ń ṣẹ̀sìn ni, wọ́n dẹ̀ rò pé àwọn ń ṣẹ̀sìn. Ṣé ẹ̀sìn tó ń ṣe, ṣó yé ẹ gangan fúnra rẹ? Ẹ̀sìn tó ń ṣe, ṣó yé wọ gangan? Ṣé wọ gangan ní ìtu? Ṣé ẹ̀sìn yẹn nítumọ̀ sí ẹ? Ṣé kìí ṣe pé ọkàn ń ṣe torí pé pásítọ̀ ẹ sọ pé? Ṣé kìí ṣe pé ọkàn ń ṣe torí pé àáfà ẹ sọ pé? Ṣé kìí ṣe pé ọkàn ń ṣe torí pé wọ́n sọ pé ẹ bọ́ ṣe ń ṣe rèé? Àwọn ọmọ aládé, kí ni èrò wa gangan? Ṣe rí ní ìsìn pé arákùnrin tí wọ́n mú yìí, bọ̀bọ́ yìí ṣẹ̀ṣẹ̀ rí, ó ṣẹ̀ṣẹ̀ ṣe interview fún ẹni yìí ni o, kì í ṣe pé ó ti pẹ́ o, interview wọ́n ṣẹ̀ṣẹ̀ ni o. Ṣe rí pé láti gba tí Babangida ti wà lórí oyè ní plan ní Boko Haram ti wà ńlẹ̀, kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Wọ́n ní Babangida nígbà tó wà lórí oyè ló mọ di yí gbogbo bẹ̀ yẹn ká, ló ṣe fence sí gbogbo ibi tí wọ́n ń pè ní Sambisa Forest. Wọ́n dẹ̀ láwọn Red Cross ló ń provide oúnjẹ fún wọn bẹ̀. Wọ́n ń nájà bí gbogbo ayé ṣe ń nájà ni. Wọ́n ń gbé ìgbé ayé rọrùn gan níbẹ̀ ju ti ẹnikẹ́ni lọ. Kò sí nǹkan tí wọ́n fẹ́ tí ò síbẹ̀, torí pé àwọn òyìnbó aláwọ̀ funfun ló ń supply gbogbo nǹkan tó fẹ́. Láwọn Red Cross tèmi àti ẹ̀ ń dá owó fún wípé wọ́n fẹ́ fún àwọn tí ò ní nǹkan lóúnjẹ, àṣẹ owó wa wọ́n tún fi lọ ń tọ́jú àwọn tó máa pa wá, torí pé àwọn náà ló ń train wọn, àwọn náà ló ń ta weapon fún wọn. Àbí ta ló ń ta weapon fún àwọn Boko Haram? Ṣé àwa ọmọ Yorùbá là ń ta weapon fún wọn ni, àbẹ́mi àti yín là ń ṣe weapon? Àwọn náà ló ń control weapon. Ṣé ara yé wa lóde? Tàbá wá wí tán, àwọn ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ já kúrò lórí yẹn, ẹ já dá dúró lórí ibẹ̀ yẹn. Ẹ wá já lọ sórí ti GMO tí màmá wa ń pariwo látijọ́ yìí wípé ká má jẹ́ kán gbé GMO wọ ilẹ̀ Yorùbá.
Ṣé ẹ rí itú tí GMO ti pa fún wọn láwọn ìlú mi?
My name is Rutendo Matinyarare, and many of you know me as the man that removed sanctions from Zimbabwe. But today, I'm not talking about the issue of sanctions. I'm actually talking about a bigger problem in Africa, which is food colonialism. So, in front of me, you see there are packs of mealie meal that are manufactured by the leading mealie meal manufacturers of Zimbabwe, and all of them here are illegal and smuggled into the country illegally. Now, in Zimbabwe, we've got what we call a GMO law or ban that does not allow genetically modified foods or GMOs. These are all GMOs. And the question is, how did they get into the country when there is a ban on GMOs? Clearly, they were smuggled by these companies who corrupted government officials at border posts in order to bring them in. Zimbabwe says it does not allow GMOs in the country because when you speak to high-ranking government officials, they'll tell you that when we had our land reform, and then we went under sanctions, could not get machines, could not get capital, could not get fertilizers, we then began to import maize meal from South Africa. And when we began to import this maize meal from South Africa, particularly in 2008, when the sanctions were tightened, this is when we saw an increase in cancers that went in relationship with the imports. They say this privately, but they do not say it publicly, even though they've got the statistics. As a result, they put a ban on the importation of GMOs to feed human beings, even though now and again they will issue a statutory instrument that will allow the importation of maize GMO to feed animals. So, right now there's a ban on feeding human beings with GMOs, and these companies, particularly Innscor, that is the monopoly in the marketplace, in partnership with Tiger Brands of South Africa, they are bringing in these GMOs. Then we took their food for tests after they went to South African courts to try and silence me from making videos like this that tell you that their food have got GMOs. And when we tested this food, we discovered that not only Innscor, but everybody else, Blue Ribbon and Sterpol, actually had toxic chemicals called glyphosate in the GMOs that are already illegal, and that glyphosate causes cancer. Glyphosate is banned in 32 countries across the world. They don't even allow people to spray it on their lawns because it contaminates the water, it contaminates water tables, but more importantly, it causes cancer. Now, many people said it might cause cancer. No, there are studies that have been done on rats in labs that prove that rats that eat GMO with glyphosate have got a 70% chance of getting cancers and tumors in the breasts, in the stomach, and in their uterus. And then we've got studies that have been done in America that prove that ever since glyphosate and GMO started being used in agriculture and feeding people, there's been a commensurate increase in cancers and other chronic diseases, diabetes, Alzheimer's, autism, and so many other diseases. So there's no doubt that glyphosate causes cancers. But the food lobby in America and the world over, they buy politicians to then give us this vague analysis that it might cause cancer. They cause cancer. The government of Zimbabwe has confirmed it. They might not confirm it on record, but they have confirmed it that they have seen a rise in cancers. Now, Zimbabwe now has the highest cancer death rate in the world. And we believe it is this illegality. And this is what we're going to call dolus eventualis. They know that it is criminal to bring this illegally into the country. And then there's now a consequence and health consequences and deaths that are occurring. So this means that they broke the law, knowing fully well that there could be consequences or there could be deaths that could arise from that. And that's why we Zimbabweans have got to rise up and protest. Go to government, ask for permission to protest, particularly at Innscor's doorstep, because they're the ones that went to South African court to silence me from complaining about the fact that they've got GMOs and these chemicals. And instead of them stopping their chemicals, they decided to try and silence me. And for 10 months, they've continued to feed people this illegal food, and they've continued to actually bring this food into the country illegally because there's some government officials that they are bribing to do this. And then we go on to Blue Ribbon. They're also doing the same thing as Sterpol. Now, some of you ask, so where do we get maize and maize meal that is not contaminated? I have been to one company whose food I tested before I went to shoot videos there. It's called Champion Milling, and they have Non-GMO and no glyphosate in their food from the last tests that I did. We don't know if the tests will continue to be the same, but we will continue to test all foods in Zimbabwe to ensure that Zimbabweans have the best food. Then there is the issue of the CEO of Innscor. He is incompetent because he is the person who decided to go to the courts instead of simply stopping the feeding of Zimbabweans of this toxic food. His name is Addington Chinake, a black man that is undertaking this warfare upon his own people. And I believe that he's a national security threat and our government must look to arrest him and those people that have been assisting him to do this smuggling and bringing in this toxic food. You Zimbabweans have got to stand up, boycott Innscor products, boycott Blue Ribbon products, boycott Sterpol until they begin to give you non-GMO food. In the meantime, go to Champion and get Champion Roller Meal or Champion Super in order to feed your children rather than feeding your children poison.
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin èèyàn mi? Mo kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi tẹ́ wà lórí ètò. Mo kí yín o, mo kí yín lógúnlógún, mo kí yín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ṣe ti rí ní ìsìn pé kì í ṣe pé ọ̀dọ̀ àwọn ọmọ aládé nìkan ni wọ́n ń supply GMO sí? Ara àwọn iṣẹ́ ibi tí wọ́n fẹ́ ṣe ní orílẹ̀-èdè Áfíríkà káàkiri nìyẹn. Kì í ṣe ọ̀dọ̀ Yorùbá nìkan o, kì í ṣe Nàìjíríà nìkan ni wọ́n ń supply GMO sí o. Ṣé ẹ rí ní ìsìn páwọn ti Zimbabwe náà ní ìsìn, gbogbo wọn náà ń pariwo torí wọ́n ti bà Kẹ́ńyà jẹ́. Gẹ́gẹ́ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ ní ìsìn, wọ́n ní kò sí èso kankan tó wù ní Kẹ́ńyà mọ́. Torí ẹ̀ ní ọrọ̀ ajé Kẹ́ńyà ṣe ní issue ní ìsìn, torí pé wọn ò ní oúnjẹ tìbílẹ̀ mọ́ rárá. Wọ́n ti fi èso GMO, wọ́n ti fi balẹ̀ wọn jẹ́ pátápátá. Ṣèbẹ́ gbọ́kàn tárákùnrin yẹn sọ, kì í ṣe pé GMO oúnjẹ máa ba ayé èèyàn jẹ́ nìkan, ó máa ba ilẹ̀ gangan tẹ́ ẹ gbin nǹkan yẹn sí jẹ́, ó máa ba omi ilẹ̀ yẹn jẹ́, ó máa ba nǹkan ọ̀gbìn ilẹ̀ yẹn jẹ́, ó tún máa cause cancer sí èèyàn lára, àtọkùnrin o, àtobìnrin o, àtọmọdé o, àtàgbà o. Yàtọ̀ sí cancer, ó tún ní àwọn àìsàn oríṣiríṣi tó lè dá sí ara. Ó máa cause oríṣiríṣi sí àwọn èèyàn lára tó jẹ́ wípé kò ní ṣe é wò. Ẹ dẹ̀ mọ̀ páwọn náà tún lóògùn tó máa fún yàn, torí pé bá a bá sọ kábọ̀ nísìn, ẹwọ́jọ́ ta ti ń pariwo pé jẹ́ káwọn èèyàn wa máa lo oògùn ìbílẹ̀ wa, ẹ jẹ́ ká máa lo àgbo wa. Ọ̀pọ̀lọpọ̀ àní àgbo yẹn ìtẹ̀ lè mú, kò tiẹ̀ ní measurement. Àgbo tí ò ní measurement, àgbo tá a mọ̀ bí wọ́n ṣe ń pọ́n, àgbo tá a mọ̀ nǹkan tó fi sè é, àgbo tó ní sọ gbogbo nǹkan tó ń ṣe sí. Ṣùgbọ́n tablet tí wọ́n ń sọ gbogbo nǹkan tó ń ṣe sí, tó ń fa cancer, tó ń damage kidney, tó ń fa àrùn ìtọ̀ ṣúgà, tó ń fa àrùn high blood pressure, wọ́n ṣe measurement sí yẹn o. Ọmọ aládé, kí ni èrò wa? Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá àtẹ̀yin màmá wa, ẹ pè wọlé. Ṣe rí ètò ta léyìí, mi ò fẹ́ kọ́rọ̀ pọ̀, mo kàn fẹ́ ká lọ sí àwọn ibi tí point wà tó ti yẹ káwọ ọmọ aládé ká jíjí ẹ̀mí, tó ti yẹ káwọ ọmọ òmìnira pàápàá tiẹ̀ wò pé ẹ dúró náà, enough is enough. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló dé tó jẹ́ pé àwọn aláwọ̀ funfun yà kàn máa dábàá lé wa lórí bíi páwọn lọ́lọ́run wa? Kí ló dé táwọn ará bí ìyá kan máa gbégbèsè tó wù wọ́n lé wa lórí? Ṣé ẹ ti rí ìdí tó ṣe ń gbégbèsè lé wa lórí? Àwọn olóṣèlú wa pátápátá, kò sólóṣèlú kankan tí ò sí lábẹ́ wọn. Àwọn ni wọ́n yan àwọn ìjọba síbẹ̀, àwọn náà yan president Áfíríkà sípò, àwọn náà ń yọ gbogbo àwọn tẹ́ ẹ rí nílé ìgbìmọ̀ aṣòfin, gbogbo àwọn justice ẹ̀ tẹ́ ẹ máa sọ pé ẹnìkan ní justice of kìnnì kan Nàìjíríà, àwọn náà yan gbogbo wọn síbẹ̀. Nígbà tẹ́ ẹ bá dẹ̀ ti gbàyàn síṣẹ́, ṣe é mọ̀ pé nǹkan tẹ́ ẹ bá ní kó ṣe ló máa ṣe? Torí ẹ̀ la ṣe lè níjọba rere ní Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì dúró lórí wọn Nàìjíríà, ẹ lè níjọba re. Ara máa ní yín kú ni, kì í ṣe pé torí nǹkan tó yìnbó fẹ́ náà ni wípé kí ara ní yín, kẹ́ ẹ kú, káwọn lè wá gba ilẹ̀ yín, torí pé ilẹ̀ yẹn gangan ni wọ́n fẹ́. Ilẹ̀ wa àti gbogbo àlùmọ́ọ́nì ilẹ̀ wa gangan ni wọ́n fẹ́. Nǹkan tó ní interest nìyẹn. Ó wà láyé, ò sí láàyè, kò kàn wọ́n. Bó bá 100 people kó kú níṣẹ́jú ìṣẹ́jú, kò concern òyìnbó. Òyìnbó ò ríro, torí pé ẹni bí ni wọ́n, sátánì gidi òun ni wọ́n. Wọn ò kí ẹ̀ kí wọ́n pa gbogbo adúláwọ̀ run.
Torí pé èrò wọn gangan, ohun tó ń fẹ́ gangan kó ṣẹlẹ̀ nìyẹn. Torí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń bọ́ síta, tẹ́ ẹ máa ṣe fídíò, "Ah, United Nations, come and help us. America, hey, our government is doing rubbish, you need to stood up." Wọ́n ò lè stood up kankan, torí pé àwọn gangan ni wọ́n wà lẹ́yìn ọ̀rọ̀ Nàìjíríà government tó ń ba nǹkan jẹ́. Iṣẹ́ tí àwọn tẹ́ ń pè yẹn, iṣẹ́ tí wọ́n rán Nàìjíríà government ló ń ṣe. Ọmọ ọ̀dọ́ wọn ni wọ́n, ẹrú wọn òun ni gbogbo ìjọba Nàìjíríà, títí dé gbogbo ìgbìmọ̀ tó ń ṣòfin pátápátá ní Nàìjíríà. Ọmọ ọ̀dọ̀ bèbí á ní ọ̀dẹ́ wọn, àwọn ìránṣẹ́ wọn, àwọn níjọba yín. Èèyàn dẹ̀ wọ́n dẹ̀ ní èèyàn kan ò kí ń ga títí. Wọ́n ní ẹni tó bá gbóko fún yàn, èèyàn ò lè ga títí kó ga jẹun tó gbóko fún ṣe. Wọ́n lẹ́ni tó bá gbóko fún yàn, òun lọ̀gẹ́ ẹ̀. Gbogbo oko tẹ́ ẹ rí tíjọba Nàìjíríà ro yẹn, wọ́n ń ro fáwọn òyìnbó ni láti wá gba ilẹ̀ Yorùbá yẹn gangan dẹ̀ ló wà lójú wọn. Gbogbo Áfíríkà pátápátá náà fẹ́ gbà ná. Ṣùgbọ́n ní ìsìn, àwọn Nìjẹ́ẹ̀ ti bọ́ lọ́wọ́ wọn, àwọn yẹn ti tì wọ́n sígbó. Bó tẹ̀ jẹ́ pé wọn ì bọ́ lọ́wọ́ wọn tán, Burkina Faso náà ti dìde lórí ẹsẹ̀ wọn pé no, enough is enough. Àwọn ọmọ aládé náà ní ìsìn, mo dúpẹ́ pa ti dìde. Màmá wa ti dìde fún wa, ó ti sọ pé rárá, enough is enough. Alùbàtà kì í dárin, ó tó gẹ́. Ṣùgbọ́n bọ́n ṣe wá sọ pé ó tó gẹ́ yẹn, ǹjẹ́ èmi àti yín ṣe ojúṣe tó yẹ ká ṣe? Ǹjẹ́ a dìde ká ṣe ojúṣe wa? Ǹjẹ́ a dìde ká ti ẹ̀rọ wípé ó da, kí ló kù kémi náà ṣe? Ǹjẹ́ kì í ṣe pé ṣe làwọn ọmọ aládé jókòó, ta jókòó tẹ́tẹ́rẹ́, tá ń wò wípé ẹ ó máa dáa, ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run ló máa bá wa ṣe? Torí nǹkan tí wọ́n gbélé wa lọ́wọ́ nìyẹn. Ohun tó gbélé wa lọ́wọ́ lójoojúmọ́ ni pé ká ṣáà máa sọ pé ẹ Ọlọ́run ló máa bá wa ṣe, Èdùmàrè ló máa bá wa ṣe, ọba àwọn ọba ló máa bá wa ṣe. Mi ò sọ pé Ọlọ́run ò ní bá wa ṣe, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tọ́lọ́run ò ní bá wa ṣe, tó jẹ́ pé àwa gangan la máa ṣe. Tá a bá dẹ́kọ̀, tá a ṣe tó yẹ ká ṣe, tá a lọ́rùn pé Ọlọ́run ló máa bá wa ṣe, Ọlọ́run ló máa bá wa ṣe, ibi tá a máa sùn sí la wà yẹn. Ṣé ẹ fẹ́ gbọ́? Torí pé gbogbo nǹkan kọ́ lọ́lọ́run máa bá wa ṣe. Ọlọ́run gangan ti fún àwa gangan náà ní ọpọlọ láti ṣe àwọn nǹkan kan fúnra ara wa. Kì í ṣe gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe fún wa, torí ẹ̀ lọ́lọ́run ṣe dá wa, ló fi ìmísí wa nínú. Ẹ bá wa share ètò yìí, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa share program talẹ́. Ó yẹ ká share gidi ni, káwọn èèyàn wa lè gbọ́, kó ní kálukú lè wà wí ẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Eléyìí ti kọjá ọ̀rọ̀ pé ẹ bó ẹ kinní kan. Gbogbo àwọn tẹ́ ẹ rí, gbogbo ìjọba pátápátá, abẹ́ wọn náà wà, àwọn náà ń ṣiṣẹ́ fún. Torí ẹ má jẹ́ kẹ́nìkankan tàn yín, ẹ má jẹ́ wọ́n máa tàn yín, kán máa sọ fún yín pé ẹ kinní kan, ẹ kinní kan, ẹ̀sìn Ọlọ́run ló máa bá wa ṣe. Ọlọ́run ò ní bá wa ṣe léyìí tó wà ńlẹ̀ yìí. Ibi tó máa bá wa ṣe dé ló ti bá wa ṣe dé yìí. Àwa ni ká dìde ní ìsìn, ká mọ ohun tá a fẹ́, ká dẹ̀ má gbàbọ̀dè fúnra wa mọ́. Torí àṣírí nínú wa ní ìsìn náà tó ń sọ pé ẹ àwọn òyìnbó yẹn, wọ́n tiẹ̀ ń gbìyànjú. Alábọ̀dé lẹni tẹ́ ẹ bá rí tó ń sọrú ẹ̀. Gbogbo ọmọ Yorùbá tẹ́ ẹ bá rí tó bá perú èdè yẹn jáde wípé ẹ ìlú òyìnbó, ọpẹ́lọpẹ́ wọn lára wa, alábọ̀dé olórí burúkú ló ń sọrú ẹ̀ lákòókò yìí. Torí tí etí ẹ̀ bá di, ojú ẹ̀ ò fọ́. Gbogbo ẹni tẹ́ ẹ bá rí tó bá ń perú èdè yẹn, tí ojú ẹni yẹn bá fọ́, etí ẹ̀ ò di, wípé àwọn wọ̀nyí gangan ni wọ́n ń ba tilẹ̀, àwọn náà ń ba ti Áfíríkà jẹ́. Òun lẹ ṣe rí wọn tí wọ́n láwọn fún wa. Ẹ tún wo fídíò yìí.
In Nigeria today is the fault of us Christians. Why? Because God said, if my people that are called by my name will humble themselves and pray, He said, He will hear from heaven and heal our land. Who are the people to pray? My people. Who are God's people? He explained. Who is the one who is called by the name of a man, his wife, and his children? So there's no doubt about that, who God is asking to pray. The church is the bride of Christ. We are his wife. The church is the only organization in the world that is bold enough to say we are children of God.
Daddy, Daddy, Daddy G.O.
God have mercy upon us.
Daddy G.O. So, you have stylishly exonerated the politicians and those parents who couldn't raise their children very well. Oh, I mean those pastors who could not raise their children very well. Oh, I meant to say those GOs Who could not raise their children well. You have exonerated them. Their children go around collecting contracts in billions that they will not even execute. They are not the problems of Nigeria. Daddy G.O. Daddy G.O. Hey, you try. Daddy G.O. So imagine a politician who just stole some money listening to this man. Okay? The politician will say, yes, yes, it's not our fault. It's not our fault. They are not praying. These Christians are not praying. That's why we are stealing. That's why we are stealing from them. It's not our fault. They are not praying. The same you will say is a spiritual matter. Okay, the spiritual matter is that we're not praying. We're not praying. And I can imagine God in heaven sitting down and he's looking at his children, going through a lot of suffering. And God will say, people are not praying now. Now we hear that. I will deal with you. Whatever is happening, I am not going to I will not do anything. People are not praying. Daddy G.O., I will not stop talking about you. I won't. So it is our fault. All the miracles you performed, God is such a close friend that you can have tea with him. Yet you cannot even tell him what is going on. Somebody you can have tea with. Huh? I know you've made God look so wicked. God looks so wicked. He will just sit down there and then look at us if we don't pray. We're on our own. Whereas your own children, your son keeps going around. That is not the problem anymore. Okay. Well done. Well done, sir. Well done. Well done. When we meet Jesus, we are going to explain more. Huh? Please, tell them to raise their children well. Those kids who collect contracts, who will not execute, those politicians, those GOs children, they are the problem. Those pastors, those GOs who will not look at, who don't have the gut to tell government the truth, they are the problem we have. Those GOs who will see the right candidate, they won't support that person. Instead, they will tilt toward politics. They are looking for small, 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 whatever, whatever. They are the problem we have. Those elders who have decided to compromise. I didn't say people like you.
Ṣe rí ibi tí wọ́n tàn wá dé? Pásítọ̀ á ṣe tiẹ̀. Gbogbo wọn yẹn, ìránṣẹ́ àwọn ẹrú ikú ni gbogbo wọn o, àti pásítọ̀ àtàfáà àtàwọn tó pera wọn ní G.O. Ẹ lè imagine kírú Adébóyè tún máa tàn wá, kí Enoch máa tàn wá, kí G.O. Adébóyè máa tàn wá, kó máa sọ fáwa pé ẹ àìgbàdúrà tó, torí pé àwọn Kírísítẹ́nì ò gbàdúrà tó lórílẹ̀‐èdè yẹn ṣe rí bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ Enoch, àdúrà mélòó lòun gbà tó nínú ilé ẹ̀ tí ọmọ ẹ̀ fi ń ja ìjọba Nàìjíríà lólè? Àdúrà mélòó lòun ti gbà? Ṣe bá aṣíwájú ìgbàgbọ́ náà pera wọn? Olè táwọn jàjàjàjà tó fi ń ra private jet, táwọn ọmọ wọn náà tún fi bẹ̀rẹ̀ olè jíjà. Ohun tí òwú bá wọn ti ní báwọn ò bá jọ kíjì pa á jọ ṣòkòtò. Olè lè bímọ náà kọ́mọ ẹ̀ má jalè, torí bàbá ẹ̀gán tó jẹ́ Enoch Adéjàre Adébóyè, olè ní bàbá fúnra rẹ̀, torí tí bàbá ò bá ń ya olè, kò sí ọmọ yẹn ò lè mẹ́jẹ̀ olè. Ṣé ẹ ti rí ní ìsìnpáṣírí wọn ń túbọ̀? Àwọn kan náà bọ́ta ní August nígbà tó ṣe Holy Ghost night, wọ́n ní pé ogun tó ń ja Nàìjíríà, ogun spiritual ni. Nígbà táwọn èèyàn wá béèrè lọ́wọ́ wọn pé irú spiritual wo ni ogun yẹn, lẹ́yìn táṣìírí ọmọ wọn tú tán, ṣé ẹ tún gbọ́ ìtọ́ tó sọ ní ìsìn? Ẹ̀yin wèrè tẹ́ ń tẹ̀lé wọn, ẹ̀yin dàdà gan níbi ọ̀rọ̀ ìyá mi Àjàkáyé, tẹ́ ń fi bàbá yín ṣe àwọn ẹ̀yin kan ní ìsìn, aṣíwájú yín nìyẹn.
Ẹ̀yin dàdàgọ́ ní ẹ̀yin òpònú awáyé má ṣe rere, òjò wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀. Role model yín kan nìyẹn. Ara àwọn role model yín l'Adébóyè, àbí? Ara role model tẹ́ ń wò nìyẹn, àwọn bàbá yín nìyẹn tẹ́ ń pè ní Father of Christ yín. Olórí burúkú ni bàbá yín tẹ́ ẹ̀ bá mọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gba Adébóyè ní bàbá, olórí burúkú ni bàbá tẹ́ ẹ ní. Àsìkò ti tó, ó ti ń tásìkò ní ìsìntájọ́ máa máa dágijọ lù yín papọ̀ àti pásítọ̀ díẹ̀ ló kù. Ṣó ẹ rí bàbá yín tó ń wíwíkúwì, ó máa tó máa jẹ ìyà lórí pulpit. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Àwa máa bẹ ogun ọ̀run lọ́wẹ̀ kó bá wa wọnú àwọn ẹrú ikú tó wà nínú ẹ̀sìn. Ẹ̀hẹ́n, ṣe máa pa àwọn kò sí bẹ́ẹ̀ ṣe máa wà nínú ẹ̀sìn kan tí ò ní sáwọn ẹrú ikú ń bẹ̀. Àwọn tẹ̀mí mọ́lẹ̀ kí n kọjá máa pọ̀ gan nínú ẹ̀sìn, ṣùgbọ́n torí pé ẹ ti fi ìbẹ̀rù bò wọ́n mọ́lẹ̀, òun lẹ ṣe rí wọn tán kápárọ̀. Àwa máa wá bẹ Ọlọ́run lọ́wẹ̀ kó bá wa sọ agbára gidi sọ̀kalẹ̀ sí orí àwọn ẹrú ikú yẹn. Wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní ṣíra fún bàbá yín tó lórí òun dàrú ni. Ẹ̀yin ọmọdé bóyè, mo rò pé orí bàbá yín, ńgbà tó rí bàbá yín dàrú, orí tiyín náà tún dàrú papọ̀ mọ́. Tí bàbá yín bá dẹ̀ ti ya wèrè, ẹ lọ tọ́jú ẹ̀. Ṣé mo pé lẹ́ẹ̀kejì tí máa sọ fún yín, tádébóyè bá ti ya wèrè, ẹ lọ tọ́jú ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé àgbà ló ń dà á láàmú, ó lè rí bẹ́ẹ̀, kì í ṣe tìkà. Ara àwọn kan náà ń bíbà tó ń tọ́jú tágbà ń dà láàmú, tó yẹ pé tó bá mú nǹkan lẹ̀ gan, nǹkan tó gbé dání. Mo lọ́rẹ̀ẹ́ kan tó lọ tọ́jú èèyàn kan gbà kan tó yẹ pé bẹ́ẹ̀ nìyẹn ṣe máa kó remote dání rè 24/7. Ibi tí ogun tiẹ̀ bá nìyẹn. Wọ́n dẹ̀ ń tọ́jú ẹ̀ lóòótọ́, ó máa kó remote dání báyìí ni. Tó bá ní wọ́n ń jáde lọ, wọ́n fẹ́ lọ ṣe nǹkan, ó máa rú báàgì méjì tẹ̀lé ẹni tó ń mú lọ ni. Ní máa ní kí ló dé tó ń kó remote máyà yẹn níṣẹ́, tó bá gbádùn wá ní kóhun tọ́jú ẹ̀. Ó tọ́ dẹ̀ ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé orí ọpọlọ Adébóyè ti dàrú, torí tí orí Adébóyè ò bá dàrú, Adébóyè ò ní sọ fún wa lóṣù tó kọjá pé spiritual problem la ní, kó tún di oṣù yìí kó tún sọ fún wa wípé àìgbàdúrà tó àwa onígbàgbọ́ òun ni ò jẹ́ kọ́lọ́run ti dá wa lóhùn. Tó Ọlọ́run ti wá di ènìyàn tó máa sọ wípé àìwọ ọmọ yìí, torí pé mo ní o fàbọ̀, o fàbọ̀, wàá jẹ́ kinní kan, ìyá ni ò ní jẹun sùn. Ṣé mo pé Ọlọ́run ti di, ó ti di èèyàn? Wọ́n ti sọ Ọlọ́run di ènìyàn. Àwọn làwọn mọ mind Ọlọ́run, àwa ò mọ mind Ọlọ́run mọ́. Àwọn nìkan ni wọ́n ní orí ọ̀fẹ́ láti mọ Ọlọ́run. Àwọn nìkan lọ́lọ́run ń fún ní plan ẹ̀. Àwọn nìkan lọ́lọ́run gbé plan ẹ̀ lé lọ́wọ́. Àwọn náà mọ inú Ọlọ́run, àwọn náà mọ ẹ̀yìn Ọlọ́run, àwọn náà mọ gbogbo ètò Ọlọ́run. Kò sẹ́ni tó mọ ètò Ọlọ́run tó wọn. Bó ṣe wá mọ ètò Ọlọ́run tó, bàbá ń jalè, ọmọ ń jalè, ìyá ń jalè ní gbogbo ilé wọn, olè amrọ̀bà gidi òun l'Adébóyè àtàwọn ọmọ ẹ̀. Kò sọ̀rọ̀ nípa ọmọ tiẹ̀ tó lọ ja ìjọba Kaduna lólè o. Ṣé Kaduna àbí Kano àbí mo ní ọmọ ẹ̀ ti lọ jalè? Kò sọ̀rọ̀ nípa ìyẹn o. Ó ń sọ̀rọ̀ nípa Nàìjíríà nígbà Jonathan. Olòṣì Adébóyè yìí bọ́ síta o, tó ṣe 1 million march, tó wọ suit bí akọ ajáǹgbà náà o, tó rìn kiri títì o. Olórí burúkú bàbá yìí bọ́ta o, tó lóun ń ṣe protest ńgbà náà o. Nígbà tó dìgbà tí Babangida, torí pé ó ti ń pọ́nlá nínú ìjọba, tọmọ ẹ̀ ti ń gba contract, tóun náà ti ń gbowó, torí pé vice president Buhari, wọ́n jọ ń ṣàpàpín ni. Ṣàrí pé lórí burúkú Adébóyè ò bọ́ta ńgbà náà throughout? Ìṣe ló kú, kò sí láyé rárá ńgbà yẹn. Adébóyè ṣaláìsí ní fódìdí ọdún 8 tí Buhari ṣèjọba. Kò bọ́ta kó address Buhari, kò dẹ̀ bọ́ta kó rí àṣìṣe Buhari rárá. Nígbà tó lórí burúkú èmi lọ́kàn tó débẹ̀ ní ìsìn, toró ti mọ̀ wípé àwọn tí ń jẹ nínú ipò ìjọba. Ṣẹ́ni tó ń protect ìjọba, tó ń sọ pé ẹ ogun tó wà ńlẹ̀ yìí kì í ṣe ogun tó yẹ káwọn èèyàn pariwo sí, ẹ spiritual level ni, so ká máa gbàdúrà títí tí gbogbo ọ̀dọ́ máa fi kú tán. Wọ́n ní kẹ́ ẹ máa gbàdúrà o, ẹ̀yin Nàìjíríà líìsì, tí owó epo yín máa fi wọ 20,000 per litre. Ẹ àdúrà ni mo bá yín gbà, torí màmá ti sọ fún wa pógun tó ń bọ̀ yìí, ẹ̀mí wa ò ní gbé. Ṣùgbọ́n akọ̀ alátẹ̀yìntàn ni. Àwọn tó dẹ̀ ń tiwájú tọ̀ tá a gbàgbọ́ nínú wọn, àwọn ló ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ ń sùn. Àwọn tó ń gba wájú tọ̀, tó ń gba wájú orí tọ̀, àwọn ló ń ṣèjọba fún yín lọ́wọ́ ń sìn.
Àtẹ̀yìntọ̀ òṣèjọba fún yín sìn yín. Ó ṣe mọ̀ pé ogun tó ń jà yín sìn, inú mi dùn pé Adébóyè tó jó lórí burúkú ìránṣẹ́ Ọlọ́run yà tẹ́ ẹ̀ ń lò nílẹ̀ Yorùbá, ara àwọn ìránṣẹ́ Ọlọ́run Nàìjíríà yín, ṣe mọ̀ pé kò dárúkọ màmá Onítìrí rárá. Olórí burúkú wọn ṣe bí ìgbà tó jẹ́ pé wọn ò gbọ́ pé ilẹ̀ Yorùbá ti dúró. Abunú wọn ṣe bí ìgbà tó jẹ́ pé wọn ò mọ̀ wípé orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá ti dúró. Ṣé ẹ̀rọ olórí burúkú Adébóyè bó ṣe ṣe bíi pé etí ẹ̀ di, tójú ẹ̀ fọ́, tó ya wèrè, tí ò sọ̀rọ̀ nípa ẹ̀ rárá, tẹ́yìn olórí burúkú òpònú kan tó ń tẹ̀lé náà wá ń sọ wípé bàbá yín ò tí ì sọ̀rọ̀ sókè. Ẹ máa kú, nígbà ẹ bá dọ́run tán lè ṣẹ̀ṣẹ̀ máa gbóhùn bàbá yín tẹ̀ ń wá yẹn. Ohun bàbá yín tẹ̀ ń wá kó sọ̀rọ̀ sókè. Ìgbà tí ẹ bá ṣaláìsí, tí ìṣẹ́ bá pa yín tán, ẹ máa lọ gbóhùn bàbá yín lọ́run, torí ẹ lè gbọ́ láyé yìí. Wèrè tí bàbá yín máa máa ṣe ló ń ṣe lọ́wọ́ yìí. Wèrè tádébóyè máa máa ṣe òun lẹ́rí tó ń ṣe lọ́wọ́ yìí. O bàbá wa kan ti pè wọlé. Hello sir.
Ẹ kálẹ́ bàbá mi, àkó ètò.
Yes sir, ẹ kálẹ́ sir.
Àkó ètò.
Yes sir.
Ẹ wo, ó ga o. Ṣe rí ètò talẹ́ yìí, ọ̀rọ̀ kì í síbẹ̀ o. Gẹ́gẹ́ bí iṣẹ́ ń gbọ́ mi mà.
Mo ń gbọ́ yín bàbá mi, gbogbo ilé náà ló ń gbọ́ yín.
Ẹ ṣe. Gẹ́gẹ́ bí àkọlé tẹ́ sọ ní alẹ́ yìí pé kí ni èrò ọkàn kálukú wa.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kí gbogbo àwọn ọmọ òmìnira gbogbo wa ká máa gbọ́. Wọ́n ní ọ̀rọ̀ débi olóògùn tí ń sábà yìí o. Gbogbo nǹkan tí àgbẹ̀dẹ̀ ń rí ìlú ìtìyí tó ń jáde yìí, àmọ́ Yorùbá a ní láti fura, a ní láti pera wa sí àkíyèsí, pera wa sí lọ, ká dìde níbi tá a sùn sí. Torí èrò ọkàn tèmi lèmi bí mo ní kò fẹ́ sọ yìí, mo ti sọ ìjẹta lórí program tá a ṣe, òun náà mo tún sọ kí gbogbo Yorùbá kó máa gbọ́ èrò ọkàn gbogbo. Ẹ jẹ́ ká ní àníyàn tó dáa. Ọ̀rọ̀ màmá mua, ó jẹ́ kí ominú kọ ẹ̀mí. Mo sọ ominú kọ mí gan, ominú kọ mí. Ọ̀rọ̀ mua ṣe kó dànù. Gbogbo nǹkan tí màmá mua sọ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀, gbogbo ẹ̀ ló wá sí mú iṣẹ́ ní ìsìn tá a lè fojú àwọn wa rí ní ìsìn ojú gbogbo ọ̀rẹ́ ti já ní ìsìn báyìí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọkọ̀ tí màmá tún màmá mua lè tún sọ fún wa tí mo fẹ́ kí gbogbo àwa ọmọ mi ní àwọn ọmọ mi ní atúndé túbọ̀ mo fọ̀rọ̀ yìí bá wí, torí àwa la mọ bí ìrìn àjò yìí ṣe rí, àwa la jẹ mọ nǹkan tí ojú rí. Àwa ni màmá gbé ìrìn àjò lé lọ́wọ́. Màmá fi ń yé wa pé foundation kẹta ni foundation ta wà lórí ẹ̀ yìí, kò gbọ́dọ̀ wó, ó gbọ́dọ̀ fìdí múlẹ̀ dáadáa. Ẹ jọ, ìbéèrè ni mo fẹ́ béèrè. Ọ̀rọ̀ tí màmá sọ yìí ní ìsìn báyìí, àwa wo ni màmá ń bá wí? Àwa tá jẹ́ ọmọ òmìnira 2022 tí a bá màmá rìnrìn àjò yìí jinlẹ̀ ìlérí, àwa ni wọ́n ń pè sí àkíyèsí. Ó fi hàn pé gbogbo ọ̀rọ̀ tí màmá bá ti ń sọ, a ò gbọ́dọ̀ máa kó ọ̀rọ̀ màmá yìí dànù. Ó dàbí àsọtẹ́lẹ̀ ni. Ẹ jẹ́ ká kíyèsí gbogbo ìtọ́ ti sọ sẹ́yìn, ṣé kò ṣẹlẹ̀ nínú orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ tòní? Màmá ní wọn ò ní rí ìjọba yẹn ṣe, ṣé wọ́n rí ṣe? Wọ́n ò rí ṣe, ó gbèsè náà ni. Àmọ́ tó wá jẹ́ tiwa tí màmá mú à sọ fún wa, tó sọ tó kì wá nílọ, mo kàn rí pé ọ̀rọ̀ yẹn kò bá mi sọ̀rọ̀ níta pé ọ̀rọ̀ yìí ni kí n lọ tẹnu mọ́. Foundation kẹta yìí la ní ká máa tẹnu mọ́, àwa gangan ká lọ di ọ̀rọ̀ yẹn mú.
Kò gbọ́dọ̀ wo.
So bí kìíní òkú kò sì wá ní ọwọ́. So ìyẹn bó ṣe ń sọ pé ó mú tó wá ń kọ́ mi níbi ọ̀rọ̀ yìí ni wípé mo wá jókòó, mo rò ó, mo ní orílẹ̀-èdè Yorùbá ti dúró, ìjọba ní ti bẹ̀rẹ̀ iṣẹ́, iṣẹ́ ti lọ pẹrẹwu, wọ́n fẹ́ wọlé ìjọba ni ká jókòó. Ṣùgbọ́n ibi tó mi ní tó wá ń kọ́ mi ni pé àwọn ọ̀tá Yorùbá, ọmọ Yorùbá pọ̀. Àwọn Ìgbò ti dúró ní ìsìn, Ọlọ́run ti fi ojú wọn gẹ́gẹ́ bí ọ̀tá wa. Ọlọ́run tún nífẹ̀ẹ́ wa, ó tún fojú àwọn ọ̀tá wa hàn. A ti mọ̀ pé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀tá wa ni wọ́n jẹ́. Gbogbo àwọn olóṣèlú, ọ̀tá wa ni wọ́n jẹ́. Gbogbo àwọn ọba, ọ̀tá wa ni wọ́n jẹ́. Fúlàní, ọ̀tá wa ni wọ́n jẹ́. Haúsá gan, ọ̀tá wa ni wọ́n jẹ́. Ká tó wá sọ àwọn ọ̀tá àgbáyé àtàwọn ọ̀tá ìtàwọn funfun yìí náà, olórí ọ̀tá láwọn yẹn. Kí ló fà á? Ògo tí Ọlọ́run fi sí ara ọmọ aládé ni òun náà ni ògo ara wa náà yẹ kó gun wá pọ̀. Ọlọ́run tó wá fi àsìkò yìí nígbà tí mú àwọn ìrìn àjò tó kó wa kó olùkọ́ ẹrú tán, Ọlọ́run wá fi gbogbo ojú ọ̀tá báyìí, ó fi hàn gbogbo wa báyìí. Ẹ̀yin ọmọládé, ṣó yẹ ká tó wá máa sùn ni? Kì í ṣe Fúlàní àwa ògùn nígbà táwa ní Nàìjíríà là ń gbé Fúlàní lọ́ta wa, Fúlàní lọ́ta wa. Àwọn ní ìsìn ọ̀tá tí a ò fura sí, Ọlọ́run ti fi hàn wá ní ìsàtìrí báyìí. Ọlọ́run bá ti pa òwe fún wa.
Ẹ̀mí ẹ̀ kọ̀ dẹ̀ sọ fún mi pé foundation ọ̀rọ̀ tí màmá yìí sọ, ká lọ máa kéde ẹ̀ kíákíá. Àwa gangan, àwa ni màmá gbé foundation kẹta yẹn lọ láwa ọmọ òmìnira tí abára yín bàbá bá màmá rìnrìn àjò òmìnira wọn ní ìwà kọ mi. Kí la fẹ́ ṣe? Àbí àwọn ọ̀tá tó jẹ́ àárín àwọn ọmọ Yorùbá, ṣáwọn tó ń lọ ta ẹ̀rọ tó gba owó ni nínú ìlú Nàìjíríà yìí, ṣáwọn tó wá fẹ́ sọ ni ibi tó ń ti kọ́ lómi yẹn pé ọgbọ́n la fẹ́ dá. Àwọn aláwọ̀ funfun tó jọ́ tààtà yìí ní ìsìn báyìí, àwọn náà ń lu àwọn tí lé nínú àwọn àtàjọ́ ọmọ Yorùbá. Ó sì pele mẹ́ta sí mẹ́rin bí mi ṣe fojú inú wò. Àwa ọmọ òmìnira 2022, àwa ni ojúlówó ọmọ tí Ọlọ́run yàn sínú ìrìn àjò yìí bí ká tẹ̀lé Nóà láti dé ilẹ̀ ìlérí. Àwọn ọmọ ìbẹ̀rẹ̀ kejì, àwọn tó jẹ́ ọmọ àlè Yorùbá, tó jẹ́ wọ́n Nàìjíríà, ọmọ Yorùbá náà la máa pè wọ́n. Ká tó wá sí ẹ̀ sọ pé àwọn ọmọ ìbílẹ̀ tó ń wà lórílẹ̀ Yorùbá tí àwọn ìjọba gbèsò Nàìjíríà tí wọ́n jẹ́ kó gbọ́ nǹkan kan pa ìrìn àjò yìí, tó jẹ́ pé inú òkùnkùn ni wọ́n wà, ọmọ Yorùbá náà ni wọ́n. Ṣé àwọn tó wá jẹ́ wọ́n Nàìjíríà tó jọ́ máa lé Yorùbá tó ń gbà bòdì fún wọn, a ò lè sọ pé kan náà ni wà. A máa fi àyè wa máa yọ àyè wọn sọ́tọ̀ ni. Lóòótọ́ ọmọ Yorùbá ni wọ́n, àmọ́ ọ̀tọ̀ láyé wọn gbọ́dọ̀ jẹ́. Báwo la ṣe wá fẹ́ ṣe iṣẹ́ yóò ṣiṣẹ́ tí adélé nìkan tá a máa fi lè fún adélé nìkan láti ṣe? Àwa tá a jẹ́ ọmọ òmìnira 2022, a ní iṣẹ́ láti ṣe. Tábìlì bá wọ ṣẹ̀tẹ̀, a ní iṣẹ́ láti ṣe. Iṣẹ́ ìṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìkìlọ̀ tí mò ń ṣe fún wa pé ìpele kẹta yìí ò gbọdọ̀ wó. Ìkíní ìtàn ṣe fún àwọn bàbá bàbá wa táwọn aláwọ̀ fún tó kọjú wọn sóòrùn alẹ́. Ìkejì ni bàbá Ọlọ́run tún díje, tó tún gbìyànjú, táwọn ọ̀tá tó jẹ́ pé wọn ò jẹ́ kán rí ṣe. Ṣèbí bàbá Akíntọ́lá àti bàbá Awólọ́wọ̀ sí wọn Yorùbá ni wọ́n. Wọ́n fi Akíntọ́lá ṣe ọ̀tá, òun làwọn ará ìta lò èkéṣì bàbá Awólọ́wọ̀ tó fi ti ìrìn àjò yẹn ṣubú. Ìyẹn mo ṣe fura pé àwọn ọwọ́ Nàìjíríà wà ìtọ́ máa ní kó ṣe bí Yorùbá náà làwọn. Ẹ jẹ́ ká fojú wò wọ́n. Ṣé àwọn àgbààgbà olóṣèlú yẹn ni, àwọn lọ́balọ́ba, àwọn gómìnà gbèsè, ká tó wá sọ pé àwọn ọmọ àlè tó ní àwọn gbé ìrìn àjò dá lórí wọ́n gbà yẹn, àwọn wọn Nàìjíríà tí mo kà á lẹ́yìn, àwọn ọmọ àlè Yorùbá nìyẹn. Ẹ wọ́n bá yẹ kà wọ́n lẹ́wọ̀n ipò tó nígbà tí ìjọba orílẹ̀-èdè Yorùbá bá bẹ̀rẹ̀ dẹ́mọ̀, gbogbo wọn kọ́ sálọ náà, ṣùgbọ́n wọ́n máa fẹ́ sọ́pọ̀ ọmọ Yorùbá làwọn. Àwa ọmọ òmìnira wa ní láti dúró ṣinṣin torí àwa la dá wọn mọ̀. Tádìlé bá bẹ̀rẹ̀ tán, a máa kún adélé lọ́wọ́ iṣẹ́ yìí ni. Àwa la máa mọ̀ wọ́n, la máa tọ́ka wọn pé ẹ̀yin ọmọ Yorùbá DRY tẹ́jọ́ mọ̀bílẹ̀ Yorùbá, àwọn eléyìí ń ṣe ara wa, torí gbogbo inú wọn, ìwà inú wọn yẹn tí kó máa fi ba ẹ̀mí dàgbà kí ìsàtara, kó má jẹ́ pé àwọn wọn tún lọ pé àjòjì wọlé láti ta wọn tún máa lò. Omi ló kọ ẹ̀mí o, omi ló kọ mi lórí àárín yẹn o. Tó gẹ́gẹ́ bí àní ìrọ̀ kan tèmi tí mo dẹ̀ mo ti sọ́ta yìí pé gbogbo àwọn ọmọ mi náà pátápátá àti sọ̀rọ̀sọ̀rọ̀ ni o, àti àwọn tó gbà tó ń gbé ìgbàgbọ́ nínú ìrìn àjò yìí tí wọ́n tẹ̀lé mú wa tájọ dé ilẹ̀ ìlérí, gbogbo àwọn tó wà ní diaspora tó wà káàkiri àgbáyé tó má padà sílé, kì í ṣe pé àgbẹ̀ àṣẹ fàájì o.
Fàájì kẹ̀.
Àbúrò akun adídé lọ́wọ́ ni o.
Fàájì kẹ̀, níbi tó dé yìí kò sọ̀rọ̀ fàájì.
Bẹ́ẹ̀ ni, tó táwọn ọmọ àlè àárín wa tá à ń sọ yìí, tí wọ́n máa lè wà láàrin wa, torí tí ò bá ṣe pé orílẹ̀-èdè tí wọ́n ti kó wọ́n kó lúpọ̀ wọn sápà ni, tí wọ́n pé orílẹ̀-èdè gidi kan tó pé èdè kan ṣùlá sọ ni, ó ṣeé ṣe a lè sọ pé kò sí ọmọ alábẹ́pẹ̀ ní sí láàrin wa. But ní ìsìn, àwọn tó yẹ pé wọ́n ti jogún gbogbo ilé ayé wọn fún ìjọba Nàìjíríà, ibẹ̀ wọ́n ti jẹ, wọ́n ti kó ọ̀rọ̀ jọ, wọ́n ti mú, wọ́n ti bá wọn láwọ̀ yìí, wọ́n ti bá wọn ṣe, wọ́n ti lò wọ́n, tó lè tó kọ́ Yorùbá náà máa bọ́ bọ́ láàrin wa yẹn. Ẹ wò ó, iṣẹ́ wà tàmátì. So èrò ọgbà kan tèmi o ní pé lẹ́yìn tí adelé wa bá ti wọ sẹ́tí láti báyìí, a ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ni. Ọ̀tẹlẹ̀múyẹ́ la máa jẹ́ ibi. Bẹ́ẹ̀ ni, a ò ní gbà nǹkan tó bá gbà la máa fún màmá, a ò ní gbà sẹ́, a ò gbọ́dọ̀ gbà. Ọ̀rọ̀ yìí ń ká mi lára ọkàn mi tó mi because ìkìlọ̀ tí màmá wa sọ pé ìkẹta yóò gbọ́dọ̀ wò ó. Ẹjọ́ gbogbo àwọn òmìnira 2022 dàgbà fún mọ́wà, àwa ń ní ọ̀rọ̀ yẹn o. Ẹ má jẹ́ ká kọ̀ ọ̀rọ̀ wọn dànù, ẹ má jẹ́ ká ṣe é ṣe pé a lè ti gba orílẹ̀-èdè wa lè ti bẹ̀rẹ̀ iṣẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n gbọ́ bá ṣe dúró tán yìí, a gbọ́dọ̀ dúró tán tí ìjọba bá bẹ̀rẹ̀ ni.
Ọ̀tọ̀ láyé wọn lóòótọ́, ọmọ Yorùbá ni wọ́n, àmọ́ àyẹ́kọ̀ wọn pé ọ̀tọ̀ láyé wọn, bẹ́ẹ̀ ni.
Ọ̀dàlẹ̀ ẹgbẹ́ bá tiẹ̀ ti mú yàn, téèyàn bá ti jọ́ dàlẹ̀, ọ̀dàlẹ̀ náà ló máa jẹ́ for life. Ọ̀dàlẹ̀ ò lè yí padà.
Bẹ́ẹ̀ni.
Ó lè pretend ni.
Àwọn tó ń kó ojú àgbáyé yìí kó má tó ti ara wọn tó ta tó gbà wọlé sí
Ṣèbẹ́ tún rí sí tó tún wọ́n fa àwọn ọmọ wa ní visa, tó tún sọ pé kán wá gba visa, kán wá join ológun, káwọn fún wọn níwèé ìgbélù.
So torí ọ̀rọ̀ yìí mú kò bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ yìí, èmi ìwà ní kí n lọ wo bàbá owó lọ́wọ́ bí ṣèbá bàbá Akíntọ́lá ni wọ́n lò tí wọ́n fi wọlé sí bàbá yẹn lára. Àtẹ̀yìntà ọmọ Ìgbò ṣe wá wá ọmọ Ìgbò tí àròtẹ̀ ẹ̀rọ kọ̀ sọ́dọ̀ wọn, ẹgbẹ́ tó wá fi kí wọn hàn, ó fi wọ́n pé àwa ọmọ Yorùbá, àwa ọmọ DRY, a ò ní bàbá o, ìyá la ní o, ìyá wa náà dẹ̀ ní mú à. A ò ní bàbá, ìyá la ní. Ẹjọ́ tó yẹ ti Ọlọ́run máa ń sọ ọ̀rọ̀ ẹgbẹ́ ọ̀rọ̀ yóò máa ṣe ọ̀tà gbọ́dọ̀ ṣe, gbọ́dọ̀ ṣe, tá gbọ́dọ̀ mọ̀ tọ́ba Yorùbá kàrà mọ̀. Àwọn máa ní báyìí máa di pé kí ní ìlú lọ́wọ́ àwọn làmọ̀ wọn máa sọ pé wọn lè process, wọn lè process ẹ̀.
Wọn lè process ẹ̀.
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìrìnàjò tó gbogbo àwọn tá a kọ́ ẹ̀kọ́ lábẹ́ mọ́à, tá a gba ẹ̀kọ́, gbogbo wa wá rí i pé àwọn ò lè process wọn ṣe wà bí ọmọ àlè. Àwọn tá a lè gba ìdánilẹ́kọ̀ọ́, àwọn lè process ẹ̀. Àwọn làmọ̀ bí ìrìnàjò yìí ṣe rí. Wọ́n bá béèrè lọ́wọ́ ẹnìkan kan wá tó dé mọ̀ òmìnira pé báwo ni ìrìnàjò ṣe bẹ̀rẹ̀, a máa sọ látòkè délẹ̀ ni, torí a ti kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ màmá, a ti lè process ẹ̀. Àwa lè sọ pa fílẹ̀ fún àwọn tí wọ́n lè process ẹ̀ tó fún ìwà ọ̀dàlẹ̀ ni wọ́n bá lọ.
Láéláé.
Káwọn funfun yìí má tún jẹ́ pàwọn ló máa lò sáàárín wa. A ní iṣẹ́ láti ṣe. Èrò ọkọ̀ kan ti wá dájú òmìnira ní pé ọ̀tẹlẹ̀múyẹ́ yẹn kódà a máa dúró tó ní, a ò ní gbà nǹkan tó máa ṣe, a ò ní gbàṣẹ, a gbọ́dọ̀ pa torí kìíní yóò gbọ́dọ̀ rọ́. Ẹ jẹ́ kí n fẹ́ lómi láyé láti sọ. Ṣé ìyá mi.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣé sà, ẹ ṣe kú ohun. Ọlọ́run á wà pẹ̀lú yín sà. Mo kí gbogbo àwọn ọmọ aládé lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi. Gẹ́gẹ́ bí ohun tí bàbá yìí sọ, wọ́n tún mú mi rántí nǹkan kan nìyẹn wípé màmá sọ fún wa wípé foundation ẹlẹ́ẹ̀kẹta rèé. Ẹ̀ ó yẹ kó dẹ̀ yé wa táwọn onígbàgbọ́ bá máa sọ àlọ́ lọ́lọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Tí a bá tún máa sọ ní ti ìṣẹ̀ṣe, ó di àgbààgbà mẹ́ta tí wọ́n di ilé ayé mú. Torí ẹ̀, foundation ẹlẹ́ẹ̀kẹta yìí kò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wa. Àwọn ọmọ òmìnira, tá a bá lajú wálẹ̀ tí àwọn ọ̀dàlẹ̀, torí láàrin àwa ọmọ òmìnira náà, ọ̀dàlẹ̀ wà láàrin wa o. Àwọn kan wà tó fojú hàn, àwọn kan wà tó jẹ́ pretender ni wọ́n. Ẹja sọ bó ṣe rí gangan. Àwọn kan wà tó jẹ́ pé àwọn ò bọ́ta jà nínú ọmọ òmìnira làwọn tó ń bá jà. Wọn ò bọ́ta jà ní tiwọn. Àwọn tó jọ dúró, tó jọ wà nínú ìrìn àjò yìí gangan náà fẹ́ bá jà, bó tiẹ̀ jẹ́ pé Ọlọ́run ọba jù wọ́n lọ, torí wípé rírò ń tèèyàn, ṣíṣe ń tọ́lọ́run ọba. Ebi ló dẹ̀ máa pa lágbájá kú. Ìmọ̀ràn lásán nìyẹn tí ò di Ọlọ́run lọ́wọ́, torí pé Ọlọ́run ní ètò fún oníkálukú. Ihun tó o bá ń ṣe ni kó o kọjú mọ́, kó o ṣe dáadáa. Má ṣọ̀tẹ̀ lòmíì, má sọ̀rọ̀ ẹ̀ di wògbèfẹ́ lòmíì. Àfi tó o bá rí pé nǹkan tẹ́ni yẹn ń ṣe kò ṣe bó ṣe yẹ kó ṣe é, tètè pariwo ẹni yẹn síta, má bò rárá. Ṣùgbọ́n tó o bá rí wípé nǹkan tó yẹ kẹ́ni yẹn ṣe ló ń ṣe, má sọ ẹni yẹn lẹ́sẹ̀, má jẹ́ lẹ́sẹ̀, má lọ máa tòtòkútò kó máa láwọn kan ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú. Nǹkan tó o bá rí ni kó o sọ, má sọ nǹkan tó o rí, kí Olódùmarè má bàa fẹ̀mí ẹ̀ ṣòfò. Torí níbi tá a jọ dé yìí nínú ìrìn àjò yìí, gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ, tipẹ́tipẹ́ lèmi ti mọ̀ wípé ojú fojú ni níbi tá a jọ dé yìí, ẹ̀jẹ̀ fẹ́ jẹ̀ ni. Ohun tó o bá gbé wá, òun la máa sáàbù ẹ. Kò ní ṣe wípé ẹ o ti wà nínú ìrìn àjò yìí láti gbà kan rárá o. Tó bá kọlu ìrìn àjò yìí, a máa kọlu ẹ. Màmá sọ fún wa, ó ní tó o bá da owó rú, àwa gan máa dẹsẹ̀ rú níbi tá a jọ dé yìí. Tó o bá fẹ́ dúró bí elénìní, a ṣetán láti pa ẹ́. Tí o fẹ́ gbọ́, a máa pa ẹ́ ni, kì í ṣe pé bóyá a máa lé ẹ dànù. Torí ẹ̀wọ́, tó o bá dúró, kó o dúró dáadáa, kó o máa tètè, kó o máa fura. Tó o bá ń gbọ́ fura, ọmọ yẹrí ẹ̀ òkò ń bọ̀. Òun ni ojú tá a jọ wà ní ìsìn. Àjọ máa ran ojú báyìí ni, ojú fojú ni, ẹ̀jẹ̀ fẹ́ jẹ̀ ni, egungun fẹ́ gungun. Torí.
Ẹ̀ ìwọ tó bá lọ dúró tán gan, tètè yẹrẹ ẹ wò, kó béèrè lọ́wọ́ ara ẹ pé ṣé ìrìn àjò yìí òmìnira ló dúró fún, àbí ajẹnifẹ́ni ló dúró fún, àbí ọ̀dàlẹ̀ gan ni ẹ nínú ìrìn àjò yìí tó ń pèrè lọ́mọ òmìnira? Torí àìmọye ọmọ òmìnira tó fẹ́ òmìnira, òmìnira, tẹ́ ń polongo òmìnira, ṣùgbọ́n tó jẹ́ pé iṣẹ́ ibi lẹ̀ ń ṣe lẹ́yìn. Àmọ̀ yín, Ọlọ́run Ọba dẹ̀ mọ̀ yín. Èmi ò ní mẹ́sàn orúkọ ẹnikẹ́ni o, ṣùgbọ́n bí ayé bá ń jẹ́ ayé, tí ọ̀run ń jẹ́ ọ̀run, gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìrìn àjò yìí pátápátá, tẹ́ ẹ jẹ́ ọ̀dàlẹ̀, tẹ́ ẹ jẹ́ onílara, tẹ́ ẹ jẹ́ abatẹnijẹ́, tó jẹ́ wípé òjálé onílé bo tiẹ̀ lẹ́yìn lẹ́ dúró fún, ní agbára Ọlọ́wọ́n Ọba, pẹ̀lú ìrora táwọn èèyàn wa tí wọ́n wà nínú ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, ara máa ní yín jáde nínú ìrìn àjò yìí ni. Ẹ máa fira yín ṣẹ̀sín jáde ni. Bó jẹ́ mi tí mo ń sọ̀rọ̀ yìí náà ni mò ń hùwà ìlara yẹn, mo máa ṣí ẹ̀sín kúrò nínú ìrìn àjò yìí ni. Gbogbo ẹ̀yin tẹ́ dúró nínú ìrìn àjò yìí, tẹ́ ẹ ga tán, tẹ́ ẹ fẹ́ kẹ́lòmíì débò, tẹ́ ẹ fẹ́ kẹ́nì kankan rọ́nà lọ, tó jẹ́ pé ṣe lẹ̀ ń ríra yín bí ọ̀gá, tẹ́ ẹ sọ̀rọ̀ yín di ọ̀gá òjálé onílé bo tiẹ̀ lẹ́yìn, tó jẹ́ pé nǹkan tẹ́ ń pera yín ọ̀tọ̀ ni, nǹkan tẹ́ ń ṣe lẹ́yìn ọ̀tọ̀ ni, tẹ́ ẹ fojú jọ̀rẹ́ ṣùgbọ́n tó jẹ́ ọ̀tá ni yín nínú ìrìn àjò yìí, ní agbára Ọlọ́run Ọba, pẹ̀lú gbogbo ìlàkàkà Màmá Modúpẹ́ Onítìrí, ẹ máa jábọ́ gbẹ̀yìn ni. Ọlọ́run Ọba ń gbọ́. Ìrìn àjò eléyìí ò ń ṣe ìrìn àjò ṣeréṣeré. Tẹ́ ẹ bá ti ń ṣe orí burúkú yín tẹ́lẹ̀, mo fẹ́ sọ fún yín pẹ̀lú ronúpìwàdà. Ìtọ́ bá kọ̀ tí ò bá ronúpìwàdà, kò sí àyè fún ẹnikẹ́ni mọ́ nínú ìrìn àjò yìí nísìn láti sọ pé o fẹ́ ṣe wèrè. Tó bá ṣe wèrè, wèrè máa ṣe ẹ́. Tó bá gbé wèrè wá, máa sáwọ̀ ẹ́ ní wèrè padà. Ohun tó bá gbé wá ló máa gbà. Torí ẹ̀, kóníkálukú ṣọ́ra, kóníkálukú fi ọwọ́ síbi tọ́mọ ẹ̀ bá wà. Tẹ́ ẹ bá ń gbọ́, ẹ tọwọ́ ọmọ yín bá ṣọ́ o. Kóníkálukú tí ọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ́, torí àwa ò lè má sùn ká má wo. Mo mọ ohun tó ń kọ̀ sí mi every day tí mo wá ń ṣètò yìí. Bí mo ṣe ń ṣètò lọ́wọ́ ń sìn, èèyàn kan wá rí mi. Very important meeting ni mo ní pẹ̀lẹ́ nìyẹn. Mo ní láti sọ fẹ́ nìyẹn sì pé mi ò ní lè ṣe, mi ò ní lè bá òun ló ṣe ní ká ewé dán pé kẹjọ kẹ́yìn èèyàn fún mi ní èmi ní tìlẹ̀kùn. Mo láti reschedule pẹ̀lẹ́ nìyẹn pé kó padà wá, ọ̀ kí n wá bá tí n bá ṣe tán. Mo máa drive one hour tí n bá ṣe tán ní sìn láti lọ bá nílé ẹ̀ padà, torí ó wá láti ilé ẹ̀ wá síbí ni. Tó dẹ̀ ti lè wá tí mi ò ṣe nǹkan tó yẹ kí n ṣe pẹ̀lú ẹ̀ yẹn, ẹ̀tọ́ mi ní láti padà lọ rí nísìn láti lè get done nǹkan tó yẹ kí n ṣe pẹ̀lú ẹ̀. So kéèyàn kan wá máa wo gbogbo effort táwa put in yẹn, kó wá rò pé ó lè rubbish ẹ̀, Ọlọ́run máa bà tiẹ̀ jẹ́ ni, okùn ẹ̀mí ẹ̀ máa já dànù nínú ìrìn àjò yìí. Tó bá rò pé ó máa rubbish iṣẹ́ àti ìlàkàkà àwọn kan nínú ìrìn àjò yìí, hello, ẹ lọ fi ọwọ́ ọmọ yín síbi tọ́wọ́ ọmọ yín bá jẹ́ kó wà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lẹ́ ń rìnrìn àjò yìí, tẹ́ ẹ rìn lótìtọ́ àtòdodo, ẹ fọwọ́ síbi tọ́wọ́ yín yẹ kó wà o. Ẹ má ṣe wèrè o. Kò sí ṣeréṣeré nínú ìrìn àjò yìí mọ́ o, torí wípé ojoojúmọ́ ló ń tough sí. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, ojoojúmọ́ ló ń di tough, tough journey gidi ní ìrìn àjò yìí. Tẹ́ ẹ bá mọ̀, ó tough, àfẹni tí ò bá rìn pẹ̀lú ẹ̀mí, ohun tó tough ni. Ṣùgbọ́n mo mọ̀ wípé kò sáṣetì nínú iṣẹ́ Ọlọ́run. Eléyìí tá a jọ tẹsẹ̀ bọ̀ yìí, a jọ máa ṣe parí ni. Màmá dẹ̀ ti sọ fún wa pé bó jẹ́ èèyàn mẹ́rin, bó jẹ́ èèyàn 10 péré ló kù nínú ìrìn àjò yìí, àwọn náà lọ́mọ Yorùbá. Torí ẹ̀, ìwọ tó bá dúró, tó bá lọ dúró torí èèyàn kan, tàbí tó dúró torí èèyàn kan tó ń sọ nǹkan kan, tàbí nǹkan tó lórí ń sọ ló lọ ń gbọ́, tó ò mọ nǹkan tó dúró fún, ẹ lò wàá jábọ́ nínú ọkọ̀ ojú omi tá a jọ wà yìí. Torí jàforí ẹ ní ìrìn àjò yìí o, kò sí jàfojo. Kíni kó o tètè mọ ohun tó dúró fún, kó o mọ ohun tó o gbà níbi tá a jọ dé yìí sìn. Ìwọ tó o bá fẹ́ gba ìyè, tètè gba ìyè. Ọ̀rọ̀ yìí ti kọjá pé ẹ màmá mi ò nífẹ̀ẹ́ sí ìrìn àjò yìí, ẹ ṣáàjà máa fọgbọ́n rìn. Irọ́ o. Níbi tí èmi bá ìrìn àjò yìí dé, anything tó bá máa cost mi ló máa cost mi o, èmi ò padà o. Tí n bá wá dúró pé mo dúró tán fún ìrìn àjò yìí, tí ẹnìkan bá wá rò pé òun lè máa gbẹ̀yìn lọ sọ̀sọ́kù sọ, àbóhun lè gbẹ̀yìn lọ máa wíwíkúwìí, màá fi gbogbo ohun tí mo fi ń jẹ́ obìnrin, màá fi bẹ́ẹ̀ fà á nínú ìrìn àjò yìí.
Ọlọ́run gbọ́, mo fi Ọlọ́run bá búra, mo fi ọjọ́ tó máa kú èmi àti ìṣẹ̀dá mi, mo fi búra fún ẹ. Torí ẹ̀ kó ní kálukú fi ọwọ́ síbi tọ́wọ́ wà o. Mi ò bẹ́nikẹ́ni jà bí mo ṣe ń sọ o, ṣùgbọ́n mò ń kìlọ̀. Àwọn tí mo dẹ̀ ń kìlọ̀ fún mọ̀, wọ́n tí wọ́n mọ̀ mí, wọ́n mọ̀ pé mò ń kìlọ̀ fáwọn. Ó lè má yé gbogbo ọmọ aládé. Àwọn tí mò ń kìlọ̀ fún mọ̀ pé mò ń kìlọ̀ fáwọn. Mo dẹ̀ ń kìlọ̀ fún yín, mo fi Ọlọ́run bá búra, mo ń kìlọ̀ fún yín o. Ìfẹ́ tí mo dẹ̀ ní sí ìran yìí, ìfẹ́ tí mo ní sí ìrìn àjò yìí, ìfẹ́ tí mo ní sí màmá Modúpẹ́ Onítìrí ló ń ká mi lọ́wọ́ kó o. Mo fi Ọlọ́run bá bẹ̀ yín o, ẹ má tẹ̀ mí nírù mọ́lẹ̀ mọ́. Ẹ ti ọwọ́ ọmọ yín baṣọ, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Mi ò ń ṣojo o. Àwọn tó mọ̀ mí mọ̀ mí o. Mi ò ń ṣojo o. Mi ò ever, ah, olórí Àdùkẹ́ ni mí o. Mi ò pé méjì o. Mi ò ń ṣojo. Ah, ìran bàbá tèmi, jagunjagun ni mí. Tẹ́ ẹ bá ń gbọ́ obìnrin takuntakun, òun ni mí. Òbí méjèèjì tí mo tara wọn jáde, tẹ́ ẹ bá ń gbọ́ iná lójú lójú iṣẹ́ lòbí méjèèjì tí mo tara wọn jáde. Kò sójo nínú ìyá àti bàbá mi, so kò sójo nílé wa. Ṣùgbọ́n bí mo ṣe ń kìlọ̀ fún yín, mo fẹ́ kẹ́ ẹ ṣàánú ara yín o. Mo fẹ́ kẹ́ ẹ kí ọwọ́ ọmọ yín bá ṣọ. Mi ò bẹ́nikẹ́ni jà, ṣùgbọ́n ẹ̀yin tí mò ń kìlọ̀ fún, ẹ mọ́ra yín, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Olórí ò ṣe tẹ̀ lọ, ọ̀ká ni mí tí ò ṣe tẹ̀ nírù mọ́lẹ̀. Ṣùgbọ́n mo ti fún yín láyè tó, ẹ ti tẹ̀ mí nírù, mo ti fi yín sílẹ̀. Mo fi ti màmá Modúpẹ́ Onítìrí, mo fi ń yáfi ẹ̀, torí wípé téèyàn bá rí iṣẹ́ tí màmá yìí ń ṣe, tó wá wò pẹ́jọ́ wẹ́wẹ́ ló kù tó fẹ́ máa rò, ah, ayé ẹ bàjẹ́ ni. Torí tí ayé ò bá bàjẹ́, ṣé ti àìsùn tìyá yìí ló ò ní wò, àbí ti risk of life tíyá yìí ń take lèyìn ò ní rò? Torí ẹ̀ mo bẹ̀ yín ni, ẹ ti ọwọ́ ọmọ yín bá ṣọ́. Gbogbo àṣàmọ̀ wèrè tẹ́ ń pa yẹn, ẹ ti ọwọ́ ọmọ yín bá ṣọ́. Bí sọ̀rọ̀sọ̀rọ̀ bá ń sọ̀rọ̀, kó máa rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́. Gbogbo wa pátápátá, Yorùbá lè má yé mi dáadáa kí n mọ̀ ọ́ sọ, ṣùgbọ́n kò sí Yorùbá téèyàn sọ tí mi ò mọ̀ túmọ̀ ẹ o. Mo lè má lè sọ dáadáa, mo lè má lè ka Yorùbá yẹn kí n kà kó dán mọ́rán, ṣùgbọ́n kò sí àṣàmọ̀ téèyàn pè tí mi ò mọ ibi tó ń lọ o. Ẹ ti ọwọ́ ọmọ yín baṣọ. Mo fi Ọlọ́wọ́n bá bẹ̀ yín. Mo dẹ̀ fẹ́ kí òní yìí jẹ́ àkọọ́lẹ̀ fún yín. Òní yìí máa jẹ́ the last tí mo máa kìlọ̀ fún yín. Lẹ́yìn òní, mo fi Ọlọ́wọ́n ọba, mo fi ìṣẹ̀dá ìran ọmọ aládé, mo fi búra fún yín, tí èèyàn kan bá tó pa àṣàmọ̀ orí burúkú mọ́ mi, màá wá fún ẹ straight, tí ò sì bá bá lẹ́ni tó lè dá mi lọ́wọ́ dúró. Mo fi Ọlọ́run bá búra. Tí èèyàn kan tó bá tó pa àṣàmọ̀ orí burúkú, tó o bá tó pa àṣàmọ̀ orí burúkú, ah, wàá mọ̀ wípé olórí ni mí lóòótọ́. Àdùkẹ́dẹ̀ lórúkọ mi ń jẹ́. Mo kí gbogbo wa, ṣùgbọ́n ẹ tọwọ́ ọmọ yín bá aṣọ o. Ọlọ́run mo fi bẹ̀ yẹn, tọwọ́ ọmọ yín bá aṣọ o. Níbi tá a dé yìí ń sìn, kí ni èrò ẹni o? Èròǹgbà ọkàn ẹ, bí ilẹ̀ Yorùbá ṣe máa dà, bí àwọn ọmọ ológo ṣe máa rógolò, bí gbogbo àwa tá a wà nílùú òyìnbó ṣe máa padà sílé, tá a ní kú sájò bí èéfín, tí gbogbo wàhálà tá a ṣe nílùú òyìnbó tá a ní pasán sílùú yìí, tá a ní gẹ́tí, tá a máa tètè lọ sí orílẹ̀-èdè wa, tó hàn ní fi wá ṣe experiment oògùn. Òun ló bá èmi o. Gbogbo nǹkan tó kù ò bá mi mọ́. Ohun tó bá mi ni pé bí máa ṣe kó àwọn ọmọ bíbí tèmi kúrò ńlùú yìí, tí wọn ò ní fi oògùn àti píl àtàbẹ́rẹ́ olòṣì bá yéèyàn jẹ́. Láti àná mo wà down fún nǹkan kan. Ọ̀rẹ́ mi kan, ó lè wà lórí ètò ní ìsìnkú máa gbọ́ mi. Ó pè mí lánàá, ó fún mi ní bad news kan. Kí ni news náà? Ni wípé màmá wọn wà pẹ̀lú wọn nílùú yìí. Màmá yẹn wá sick. Kò í ṣe pé wọ́n sick àìsàn, wọ́n kàn fi ẹsẹ̀ kan nínú ilé ni, wọ́n ń gòkè, wọ́n bá ṣubú lẹ́nu step. Wọ́n dẹ̀ gbé wọn lọ sí hospital. Wọ́n ní orúnkún wọn ó ní problem. Wọ́n dẹ̀ ṣe orúnkún yẹn. Ṣé mọ̀ pé látìgbà tó ti ṣe orúnkún yẹn, màmá yẹn ò lè padà sílé, torí pé orúnkún yẹn affect wọn, torí pé wọ́n jágbàlagbà. Níbi oògùn òṣì táwọn aráàlú yìí máa ń kó fún yàn, wọ́n ti damage màmá yẹn débi pé Ọlọ́run nìkan ṣoṣo lẹ̀mí màmá yẹn kù nísìn. Lẹ́yìn Ọlọ́run ọba, kò sí agbára lọ́wọ́ ènìyàn mọ́ fún ẹ̀mí màmá yẹn. Mo wá jókòó, mo wá rò ńgbà tí Ẹni yẹn ń bá mi sọ lánàá, mo ńgbà tó ku èmi nìkan tẹ́ni yẹn kúrò lórí aago, mo dẹ̀ ń sun ẹkún. Kí ló ń pa mí lẹ́kún ni wípé, ah, ṣó ti wá tán náà nìyẹn? Ṣé bí ilé ayé ṣe mọ náà nìyẹn? Gbogbo mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ kọ́ ọmọ ṣoríire, mo fẹ́ káwọn ọmọ débi gíga. Ṣé tí àwọn tó jẹ́ baba ńlá wa ò bá gbàbọ̀dè látọwọ́ àwọn ìran funfun yìí, kí làwa àwa ọmọ Yorùbá máa wá ṣe lórílẹ̀‐èdè yìí? Ẹ jọ, kí la fẹ́ tọ́lọ́wọ́n ọba ò ṣe fún wa? Nǹkan tó pa mí lẹ́kún nìyẹn o, torí mo rí pé Ọlọ́run kẹ́ wa. Ah, ọmọ aládé, Ọlọ́run kẹ́ wa, Ọlọ́run kẹ́ wa ju báwa gangan ṣe mọ̀ lọ. Ṣé ẹ rí ngbà tí ìjọba délé bá wọ sẹkítẹ́rìàtì tán, tí èmi àti yín bá dé ilé tán, tá a bá mọ ohun tí Ọlọ́run ní fún wa ní tó ti ní fún àwọn ọmọ aládé, ẹ̀rù Ọlọ́run gan á bà wá ju bá a ṣe a máa sin Ọlọ́run ju bá a ṣe ń sìn lọ, torí pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ máa nítumọ̀ fẹ́mi àti yín ni a máa wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé àṣẹ ó tó yìí táwọn ọmọ aládé ò mọ̀. Ó dà, kí la fẹ́ tọ́lọ́run ò ṣe fún wa? Ẹ ó bá ṣe wá ń fira wa ṣọfà nílùú òyìnbó, ẹ ó bá ṣe wá ń fira wa jìyà nílùú òyìnbó. Bọ́mọ bá dé ìlú òyìnbó, tó bá bímọ, á lóun fẹ́ mú bí òun wá kó abọ́ òun tọ́ wọn. Òbí á tún dé bí ìyà náà ni. Òbí yẹn á jókòó sínú ilé pẹ̀lú àwọn ọmọ. Ìwọ ọmọ, wàá lọ bí iṣẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Àárọ̀, lọ́sàn-án, lálẹ́ ló máa máa lọ bí iṣẹ́. Wákàtí mélòó gan ló ní pẹ̀lú ìyá yẹn láti bá ṣeré? Wákàtí mélòó ló máa ní pẹ̀lú àwọn òbí ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wa la fi òbí lẹ̀ ń lé for over 10 years tí ìyá mi kú. Mo sì ó sì ń wà nù pain fún mi dòní pé, ah, ká ní pé mi ò kúrò nílé ni, ó ṣeé ṣe kí n tún lè tọ́jú ìyá yìí dáadáa ju bí mo ṣe tọ́jú ẹ̀ lọ. Kí ló fà á? Torí àwọn baba ńlá wa tí wọ́n gbàbọ̀dè. Tí àwọn baba ńlá wa ò bá gbàbọ̀dè fún àwọn baba ńlá wa yòókù, àwọn ọmọ aládé ò ní sí lóko ẹrú. Nǹkan tó pa mí lẹ́kún lánàá nìyẹn. Ara àwọn ìwà wèrè tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ aládé dẹ̀ ń wù ń sìn nípa ìrìn òṣì tá a rìn, tí a rí ìfẹ́ tó yẹ ká rí gbà lọ́wọ́ àwọn òbí wa, tó jẹ́ pé ẹlòmíì inú wa kékeré ló ti fò dànù kúrò nílé bí ejò tí ó mọ̀ wá wù mọ́ òun lọ̀pọ̀lọpọ̀ ṣe ń ṣe rádaràda. Gbogbo àwọn tá à ń sọ pé ó gbàbọ̀dè yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn, àìtọ́ wọn dáadáa nítorí àwọn náà tọ́ra wọn. Ojú títì lẹ́lòmíì ti dàgbà. Sọmọ tó ń tọrọ báárà títí tó fi dàgbà ń sìn, àbẹ́ni tó ti kúrò ńlé bóyá ńgbà tó wà ní 16, tó jẹ́ pé ó ń ta, ó ń ti ìlú kan bọ́ sí ìlú kan ní ìlú kan ló ń gbàdé ìlú kan. Ẹ wo gbogbo ìlàkọjá tó ti là kọjá. Báwo ni ìwà burúkú òṣè ní kọ́wọ́ ẹ̀? Ètekéte ló máa ní, torí bó ṣe dàgbà gan, oró ló bá dàgbà, àtọ̀ oró náà dẹ̀ fi ń bẹ́ ṣin. So báwo lẹ ṣe expect ìwà rere látọwọ́ irú ènìyàn bẹ́ẹ̀? Dùkí àjọ fi ìfẹ́ kákànjọ fi máa bára wa lò. Ìfẹ́ yẹn ni mo wá fẹ́ ká dì mú, ká dẹ̀ jẹ́ kí ìfẹ́ yẹn gan nítumọ̀. Kì í ṣe pé kankan máa sọ pé ẹ nífẹ̀ẹ́ ara yín, ẹja lò fẹ́, ẹja lò fẹ́. Ṣé ìwọ gangan tó ní kán lò fẹ́, ṣé o nífẹ̀ẹ́? Ṣé ìwọ gangan nífẹ̀ẹ́ ara tiẹ̀ gangan? Torí ńgbà tí n bá nífẹ̀ẹ́ ara mi ni mo lè nífẹ̀ẹ́ ọmọnìkejì mi. Tí n bá nífẹ̀ẹ́ ara mi ni mo máa tó lè nífẹ̀ẹ́ èèyàn. Torí tó o bá ní kẹ́ ẹ lò fẹ́, kẹ́ ẹ lò fẹ́, tó dẹ̀ ń bọ́ sẹ́yìn, tó lọ ń jẹ lòmíì lẹ́yìn lẹ́sẹ̀, tó lọ ń ba iṣẹ́ tẹ́lòmíì ń ṣe jẹ́, tó dẹ̀ ń sọ pé kọ́ máa lò fẹ́, béèrè lọ́wọ́ ara ẹ, èyí tó ń ṣe yìí, tọ́lọ́run bá máa ṣèdájọ́ ẹ, ṣé inú ẹ máa dùn pẹ̀lú èyí tó ń ṣe? Ohun tó o bá lè gbà, òun ni kò san fún ẹnikẹ́ni o. Gbogbo wa nínú ìrìn àjò yẹn, ọmọ ìyá ni wá. Bí mi ò dẹ̀ ṣe ní gbà kéèyàn fi rádaràda rẹ́ mi lára, bẹ́ẹ̀ ni mi ò ní gbà kéèyàn fi rádaràda rẹ́ ẹ̀yin náà lára, torí pé àwọn ọmọ Yorùbá ìkan náà ni wá. Lẹ́yìn Ọlọ́run, ilẹ̀ Yorùbá ló kàn o. Gbogbo wa ní kẹ́ ẹ já dìde. Kí ni èrò ọkàn wa gangan? Ilẹ̀ Yorùbá ti dúró, ìjọba délé ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹjọ́, kí ni ipa tí wọ́n fẹ́ kó? Kí ni ipa tẹ̀mí fẹ́ kó? Ṣé ipa àwọn tó dúró nínú ìrìn àjò yìí ni mo fẹ́ tì ṣubú ni, àbí ipa àwọn tó ń ṣiṣẹ́ lójú méjèèjì ni mo fẹ́ bà tiwọn jẹ́ torí pé kí n lè gba star? Ah, ẹ jẹ́ á ṣọ́ra ṣe. Èmi ń bọ̀ kọ́kọ́ lolúwa wí, ó ní èrè mi ń bẹ pẹ̀lú mi láti sọ fún oníkálukú. Àwọn nǹkan kan wà ó lè ti máa ṣe tipẹ́ fáwọn èèyàn kó o máa jẹ lọ. Èmi fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe rádaràda yẹn pípé àsìkò yìí ti yàtọ̀ o. Ẹ̀yin náà rí bí àṣírí àwọn tó ṣòkùnkùn nílẹ̀ Yorùbá gan, àṣírí wọn ń tú ni. Ǹjẹ́ ta ló mọ̀ nínú wa wípé ìgbà ayé Babangida ní Sambisa Forest ti wà? Àṣé Babangida ló mọ̀dí yí Sambisa Forest, òun ló mọ̀dí yí wọn ká, Àwọn gangan ni wọ́n pinlẹ̀ Sambisa Forest láti fi máa báyé àwọn political kìíní jẹ́. Ẹ wọ àṣírí wọn bó ṣe tú. Ta ló mọ̀ pé irú arákùnrin ìmọ̀rú àṣírí yẹn? Tí wọn ò bá gbé arákùnrin tó jẹ́ tíṣà yìí kọ́ gbé pamọ́ káwọn Boko Haram mú, ǹjẹ́ a máa mọ̀ wípé Babangida gangan ló mọ odi yí odindi Sambisa Forest ká? Ǹjẹ́ a máa mọ̀ wípé àwọn Red Cross, àwọn ni wọ́n ń provide oúnjẹ fún àwọn Boko Haram? Ǹjẹ́ a máa mọ̀ wípé àwọn gangan ni wọ́n supply wọn ní nǹkan tí wọ́n ń lò as a weapon? Ṣé wá rí i pé mò ń bọ̀ kọ́kọ́ Ọlọ́run kò yá lógún ọdún o? Ọmọ aládé, gbogbo àwa tá a bá ní ìwà ọ̀dàlẹ̀, ẹja lọ mú kúrò. Àwa tá a bá ní ìwà jẹgúdújẹrá, ẹja lọ mú kúrò. O ò lè sùn ju yàrá kan lọ lálẹ́, kò sí bó ṣe lè ní ọlá tó, bẹ́ẹ̀dì kan náà ló máa sùn. Ẹ̀gbẹ́ kan báyìí gan ní bẹ́ẹ̀dì ló máa sùn. Bó o bá fi odindi 12 by 12 kó o fi ṣe bẹ́ẹ̀dì, tó o bá sùn sórí ẹ̀, tí wọ́n ò bá ṣọ́ra, wàá di wèrè láàrin méjì òru, torí wàá máa yí kiri yí pọ̀ nígbà tó bá yágan ò ní rọrùn sùn mọ́. Ẹ jẹ́ ká máa mọ̀ wípé ibi tí Ọlọ́run bá lẹ̀dá máa dé láyé, òun ló máa dé. A gbọ́dọ̀ sáré kọjá kádàrá wa lọ. Má dẹ̀ torí wípé òun lọ ibì kan kó o fẹ́ ti àwọn tó wà níwájú ṣubú. Má torí pé òun lọ ibì kan kó o wá máa wò pé àwọn kan ò mọ̀ ọ́ ṣe. Má torí pé òun lọ ibì kan kó o balẹ̀ jẹ́, torí tó o bá débi tó ń lọ, àwọn tó o bàjẹ́ yẹn náà ṣì ń bọ̀ wá bẹ́ẹ̀ níbi tó o wà yẹn. Ojú wo ló fẹ́ ká fi jọ wora wa? Ẹ já ṣọ́ra ṣe. Àwa tá a dúró, ẹ já dúró tán. Tá a bá ní ogun tá a fẹ́ fà, ọ̀tá ni ká dojú ogun kọ. Ẹ má jà dojú ogun kọ ara wa tá a jọ sọ pé a jọ rìnrìn àjò. Tẹ́ ẹ bá ní issue pẹ̀lú èèyàn, mi ò sọ pé a lè ṣẹra wa. Ẹ pera ẹni tẹ́ ẹ bá rí pọ́ ṣẹ̀yìn, ẹ pé ká ẹ bá sọ̀rọ̀. Pẹ̀kẹ́ èèyàn kan á máa sọ ọ̀rọ̀ kó máa ju àṣàmọ̀ ọ̀rọ̀. Ẹ lọ ṣe gbájẹ́ mọ́wọ́. Bó o bá ń sọ̀rọ̀, máa rántí pẹ́ lómi ìmọ̀ gbọ́. Gbogbo àwọn ìsọkúsọ ìwíkúwí yẹn, àwọn kan náà wà tán ní èsì ẹ̀ lọ́wọ́ o. Tẹ́ ẹ bá ń gbọ́ pé ó kù ní kù, olórí Àdùkẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọmọ bádìyẹ bá kú, àtàlà máa ń lọ. Ẹ̀rọ ara tèmi gan máa ń bà mí gbà mí. Mo máa ń bira mi gbà mí pé olórí Àdùkẹ́, calm me down. Mo máa ń bára mi sọ̀rọ̀ pé calm me down, olórí kan ṣoṣo, calm me down. Àdùkẹ́ tí ò pé méjì, calm me down. Ẹ já ṣọ́ra o. Ohun tá a gbé dání yìí, ó níye lórí ju eré lọ. Ẹ jọ̀ọ́, ẹ já ṣọ́ra. Àwa tá a dúró, ẹ já ṣera wa lóṣùṣù ọ̀wọ̀. Àbọ̀rọ̀ tó fọmọlúwàbí o, tó bá dénú wa kó dodindi. Mo dẹ̀ lè rò pé ètò ta lẹ́yìí ó yé wa dáadáa wípé gbogbo àwọn ọmọ aládé, ẹ jẹ́ ká dìde. Ẹ jẹ́ ká dìde nípa ara, ẹ jẹ́ ká dìde nípa tẹ̀mí. Màmá sọ fún wa gẹ́gẹ́ bí bàbá wa tó pè wọlé ṣe sọ, foundation ẹlẹ́ẹ̀kẹta rèé o, kò gbọ́dọ̀ tọwọ́ mi bàjẹ́, kò gbọ́dọ̀ tí ọwọ́ ẹ̀ bàjẹ́. Ah, ọmọ aládé, ẹnikẹ́ni tó bá sọ wípé òun máa mi foundation ẹlẹ́ẹ̀kẹta yìí, àbóhun fẹ́ gbàbọ̀dè ti foundation ẹlẹ́ẹ̀kẹta yìí, ayé àti ọ̀run arọ̀jò ikú lé onítọ̀hún lórí tọmọtọmọ. Foundation ẹlẹ́ẹ̀kẹta yìí kò gbọ́dọ̀ yingin, kò gbọ́dọ̀ ní. Tẹ́ ẹ bá ń gbọ́, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀, èèwọ̀ ní nílẹ̀ Yorùbá. Foundation ẹlẹ́ẹ̀kẹta yìí tó dúró yìí, kò sí ohun tó máa yẹ. Gbogbo ẹni tó bá fẹ́ dúró bí ọ̀dàlẹ̀, bí alábọ̀dé, lágbára Ọlọ́run Ọba, ìṣẹ̀dá gbogbo ìdààmú tí àwọn kan kú sínú ìrìn àjò. Ṣé àmọ́ pé àwọn kan wà tẹ́mi wọ́n ti lọ, torí táwa tá a bá tiẹ̀ ṣe wà láyé ṣì ń rojọ́ pé ẹ a ṣe wàhálà. Àwọn tó ti kú ń kọ́ ẹjọ́, kí ni ká fi san fún wọn? Ìwọ tó o bá wá fẹ́ kúkú òjijì, tó o bá fẹ́ kí tiẹ̀ bàjẹ́ lójijì, tó o bá fẹ́ kí gbogbo ọmọ tó o bí kú lójú ẹ̀mí ẹ̀, kó o máa sìnkú ọmọ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, má dalẹ̀ ìrìn àjò yìí. Má dẹ̀ fi ìrìn àjò yìí ṣeré kíára. Ìrìn àjò yìí ò ṣe fi ṣe tẹ́ńtẹ́ o. Má lọ gbowó tí òye o gbà o. Má lọ gbẹ̀gbàkúgbà o. Ẹ̀yin tó bá sì jẹ́ pé ẹ̀ ń bó lóṣèlú ṣe, ẹ tètè yá wò yàtọ̀ nínú méjèèjì. Ṣé ìrìn àjò yìí ló dúró fún ni àbóṣèlú ló dúró fún? Ṣé àmọ́ pé màmá Modúpẹ́ Onítìrí fún wa ní choice? Ìwọ tó bá jẹ́ pé Nàìjíríà ló fẹ́ ṣe, màmá ní pé choice ẹni. Ìwọ tó bá dẹ̀ jẹ́ pé òmìnira ló dúró fún, dúró pẹ̀lú òmìnira yẹn. Ibi tá a dé yìí, Kò sí àyè fún ọ̀dàlẹ̀ láti padà wọlé o. Káwá ní ẹ ó ti repent, ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ máa máa jẹ́ ní gbogbo ògbà. Ọ̀dàlẹ̀ can only pretend, he will never change. Òyìnbó mo fi sọ. Ọ̀dàlẹ̀ ò ní ever yí padà, torí wípé inú ẹ̀jẹ̀ ni ẹ̀mí ọ̀dàlẹ̀ wà. Ọ̀dàlẹ̀ ò kí ń ṣe nǹkan téèyàn déédéé ń ṣe, wọ́n máa ń bímọ yàn nínú ẹ̀jẹ̀ ni. Ẹni tó bá jẹ́ ọ̀dàlẹ̀, bí ò bá jọ ìyá àfijọ́ bàbá tó bí, ẹ̀jẹ̀ ni, inú ẹ̀jẹ̀ ni ọ̀dàlẹ̀ wà. Èèyàn máa ń jogún ìwà ọ̀dàlẹ̀ ni, kì í ṣe nǹkan téèyàn kàn déédéé ń bẹ̀rẹ̀ lọ́sàn-án gangan. Ẹni tó dẹ̀ jẹ́ pé ó jogún bá ìwà ọ̀dàlẹ̀ nídìílé bàbá ẹ̀, àtẹni tó jogún ìwà ìkà lára bàbá tó bí, báwo lẹ ṣe fẹ́ kó hùwà rere? Torí ẹ̀, ọmọ aládé, ẹ má sùn rárá, ẹ jẹ́ kí gbogbo wa jí. Ẹ má máa wòyàn kan pé ẹ ó ti repent. Rárá o, ọ̀dàlẹ̀ ò lè repent láéláé. Ọ̀dàlẹ̀ kan lè pretend ni. Kò dẹ̀ sí bọ́dàlẹ̀ ṣe lè pretend tó, fúngbà díẹ̀ ni àṣírí àtútù. Torí ẹ̀, gbogbo wa tá a máa ní ẹ̀mí pé ẹ fi ilẹ̀, ó dẹ̀ ilé yí padà, ẹ jọ, ẹ má gbé yẹn wá mọ́ o. Gbogbo wa ni mo bẹ̀, gbogbo ẹ̀yin màmá wa, mo mọ̀ pé ẹ lójú àánú, pápá ẹ̀yin màmá òmìnira yìí, ojú àánú yín ti pọ̀ jù. Ká tó sọ lẹ́ máa ní olórí kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣẹ́ríbi tá a dé yìí, kò sí mercy fọ́dàlẹ̀ o. Kò sí ẹ fílẹ̀, ọmọdé ló ń ṣe, kò sí yẹn nínú ìrìn àjò yìí mọ́ o. Ojúfojú ni o, ẹ̀jẹ̀ fẹ́jẹ̀ ni o. Ìwọ tó o bá tún bẹ̀bẹ̀ jù gan fọ́dàlẹ̀, a máa kú ẹ mọ́, a máa rún ẹ mọ́, a máa jọ lọ̀ yín pọ̀ ni. Ìwọ tó o bá lọ dúró tán, tètè dúró, wo ibi tó o dúró sí gan. Ṣé ibi tó yẹ kó o dúró lo dúró? Kó má jẹ́ pé o lọ gbẹ́sẹ̀ kan sínú ilé, o gbẹ́sẹ̀ kan síbi tí wọ́n gan òrò. Ẹ ló mọ́mì wa.
Olórí.
Ìyá mi tó dáa.
Ẹ kú wájú o.
Ẹ ṣeun.
Ẹ má jẹ́ bínú sí i. Ẹ kú wájú. Ṣe rí bí mo ṣe sọ ní ọ̀dọ̀ bàbá Julius pé ọ̀dàlẹ̀ lọ̀dàlẹ̀ máa máa jẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Wọn kàmẹ́ẹ̀ ni wọ́n o, kàmẹ́lọ̀nù ni wọ́n o, wọn bọ́ bá ṣe yí síbì kan náà máa máa yí síbòmí o.
Bẹ́ẹ̀ni.
Mo ti sọ bí mú àbá tiẹ̀ náà dáríjì wọn.
Àwọn ò dálẹ́jì wọn.
Àwa mú àwa ní dáríjì wọn o. Àwa àbúrò mú ò ní dáríjì wọn o. Àwọn ẹ̀gbọ́n mú ò ní dáríjì wọn o. Àwọn ìdílé bàbá wọn tẹ́pà wà lọ́mọ Èkó ọ̀gá o, à ní dáríjì wọn o.
Bẹ́ẹ̀ni.
Àwa ọ̀rẹ́ mú wọ́n ò ní dáríjì wọn o. Tó wọ́n máa jẹ̀yà wọn ní.
Ọ̀dàlẹ̀ máa jìyà ni.
Èmi a lè dáríjì wọn o. Wọ́n láti jẹ̀yà yẹn kọ́ fi kọ́gbọ́n, torí tí a bá jẹ́ kọ́, tí a bá fìyà yẹn jẹ wọ́n, tó bá tún máa dọjọ́ iwájú, wọ́n á tún gbé okùn mi dìde.
Bíbẹ́ Mọ́mì wa, Bíbélì pàápàá sọ ni, ó ní ilẹ̀ gbígbẹ nílẹ̀ ìkà.
Láti jẹ́ kọ́ mọ̀ ní. Nílẹ̀ olórí burúkú. Ilẹ̀ nìkan nílẹ̀ àwọn olórí burúkú, àwọn olóṣì èèyàn.
So a lè dáríjì wọn o.
Gbogbo wọn láti jìyà ni, wọn ò lè lọ free. Kékeré nu wọn láti jẹ̀yà ni, ńlá wọn gan láti jẹ̀yà ni, torí enough is enough.
Enough is enough o.
Ó ti tó gẹ́. Nǹkan tí aláti ní sùúrù, nítorí tí nǹkan bá ti fẹ́ da, tó bá ti fẹ́ bọ́ sí ojú ẹ̀, oríṣiríṣi ìjà ló máa máa wá oríṣiríṣi. Aláti ní sùúrù ká lè délẹ̀ lérí yẹn.
Àti ẹ̀ ti débẹ̀.
Nítorí nǹkan tó máa máa gbé wọn pa ti débẹ̀, ṣùgbọ́n kí pòtánì yẹn, kí kíní ta fẹ́ gbà, kí lọ́ ti ń pè mí fẹ́ sùn ìbò, kí lọ́ ti ń pè kíní tó máa ń gbélé yàn lọ́wọ́ tó bá fẹ́ lọ sí Olympic yẹn.
Pẹ́dà.
Kí nọ́ọ̀sì yẹn kó lè gbà mú wa lọ́wọ́. Nǹkan tí oníkálukú ń dúró dè nìyẹn, torí pàtàwà bá ń bínú sí i, kí ni a fẹ́ kí mú àṣe ìyá olóríire tí kò sùn lọ́sàn-án, tí kò sùn lóru?
Ẹ lè àní mo máa ń imagine gbà mí pé báwo nìyá yìí tiẹ̀ ṣe, báwo nìyá yìí ṣe ń lè ṣe kínní, èèyàn kan ṣoṣo láàrin ẹgbẹgbẹ̀rún mílíọ̀nsì, káwọn èèyàn kan máa tiẹ̀ lè wo ìlàkàkà ìyá yẹn, kán má lè ṣàánú ìyá yẹn.
Ẹ nǹkan tí àwa ṣe pé gbà táwọn èèyàn kan bá lùlù kówókówó, àwa láti máa máa lùlù ní pé kò ní wó, kò ní wó.
Kò lè wó láéláé. Ẹni bá lùlù ẹ̀gán, tọ́wọ́ wa bá bà á, á máa ti wọlẹ̀ lójú ẹ mọ bá ṣe ń pa àwọn onídìí láti pàyà máa rí wọlẹ̀ láàyè ni kówó ń bo.
Kò tiẹ̀ nídìí pé kinní kan, silent killer la máa máa fún wọn, bí ká máa pè wọ́n lóru, ká máa lálì wọn, ká máa bú wọn, torí èmi gan-an Ọmọ ọ̀tá àsàlẹ̀kọ́ ni mí. Bàbá mi gan ti bá dárúkọ bàbá mi, kò sẹ́ni tí ò mọ bàbá mi sàlẹ̀kọ́. Ọmọ ọ̀tá àgbàlagbà gan ni. Kò sẹ́ni tí ò mọ bàbá mi sàlẹ̀kọ́. So ọmọ ọ̀tá gan ni mí, bàbá mi ni mo jọ.
Kò sẹ́ni tí ò burú mọ́ mi wà, ṣebí torí pé gbogbo wa ń tọwọ́ ọmọ wa bá aṣọ ni, ta ni ò ní wèrè?
Ṣùgbọ́n èèyàn láti ní sùúrù. Wọ́n sọ pé gbogbo wa lápàyàn, nítorí nǹkan tó lọ́hùn, nǹkan tó wà nínú wa ni a ṣe fẹ́ gbé kíní apàyàn yẹn jáde. Ìwà apàyàn yẹn jáde. Gbogbo wa ni murderer.
Kò sẹ́ni tí ò ní ẹ̀mí ìkà lára, ṣe bá kàn ń fi tọ́lọ́run wo ni. Bẹ́ẹ̀ ni, ìbẹ̀rù Ọlọ́run tá a ní la fi ń control ẹ̀.
Ṣé mo pàwọn ẹ̀gbọ́n ọkùnrin méjì ni mo ní níwájú kó tó di pé wọ́n bí mi. Àwọn méjèèjì yẹn, mo fojú wọn kan, torí mi lè jẹ́ kéèyàn kan rẹ́ mi jẹ́, torí pé mo jóbìnrin. Àwọn náà mú Amẹ́ríkà bíbá lọ́wọ́, àmọ́ máa ń sọ fún wọn ní màá lálì wọn, màá lálì ìyàwó wọn. Kò sẹ́ni tí mo lè lálì wọn. Kò sórúkọ tí mo pè wọ́n tán. Mo pè wọ́n tí rogo come get the fuck out of my face. Kò sí nǹkan tí mo ṣe fún wọn tán, torí obìnrin ni mí. Mo láti gbára mi lẹ̀ lọ́wọ́ wọn, mo láti gbára mi lẹ̀ lọ́wọ́ wọn ni. So ẹ ṣáà jẹ́ ká ní sùúrù, ká máa wo tìyá yẹn.
Àti ṣé mọ̀ pé òun náà lèmi náà ti sọ níbi tá a dé yìí, ọ̀rọ̀ ìjà ò tiẹ̀ sí ńlẹ̀ bọ́, kó ní kálukú tí ọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ. Ìwọ tó o bá mọ ọ̀rọ̀ òṣì sọ, kó o ti ọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ, torí pé o máa gbà padà.
Máa sọ, kó máa sọ ṣe rí. Wọ́n ní silence is the best answer for a fool. Nígbà tó bá ń sọ tí ò bá rẹ́ni dáhùn lóhùn, tó bá yọ òun náà wá wo rẹ̀ pé ṣé kìí pé òun ti ṣe èrè ṣá. Nǹkan tẹ̀mí máa ń rò nìyẹn wa, á máa wo rẹ̀ pé ṣé kìí ṣe pé òun ti ṣe.
Ó yé mi.
Torí gbà tí ò bá tó bá sọ títí títí tí ò bá rẹ́ni dá lóhùn.
Ẹ ṣe mọ̀ pé Bíbélì sọ wípé ẹ má ṣe dá aṣiwèrè lóhùn. Bíbélì náà ló tún wá sọ wípé tẹ́ ẹ bá dá aṣiwèrè lóhùn, ó máa rò pé òun nìkan lòun ní wèrè.
Ẹlẹ́kọ̀ọ́kọ́ ẹ kọ̀ọ̀kan máa ju kinní fún ni.
Ẹ ṣe mọ̀ pé lè tí mo jù fún wọn yìí náà nísìn, èmi náà ti ká mi dáhùn sẹ́ni pé mo ti pera mi.
Ẹgbẹ́ yẹn ti pọ̀ jù lọ́dọ̀ tèmi o, nítorí tèmi kò lè, nítorí ẹ fún onítọ̀hún yẹn ní time for your time ni, kò dẹ̀ yẹ kẹ́ fún ní time yín, torí ọ̀tẹ́ bá ti ju pé olórí burúkú mọ̀dà fọ́ká, mo gbọ́ nǹkan tó wí o, bá pẹ́ ẹ mú yàrá jẹ́ ẹ ẹ̀ẹ́dẹ̀ fi síbẹ̀ yẹn. Ẹ ṣe mọ̀ pé èmi àwọn ọmọ 70, ṣùgbọ́n wèrè wèrè tó wà lára ọlọ́ta mi.
Ẹ àwa ń kọ́ṣẹ́ lọ́wọ́ yín ni, tó bá ti yá àwa náà máa bá débi pé two sentence làwa náà máa máa sọ.
No gree for nobody lèmi wà.
No gree for anybody ni o.
No gree for anybody.
No gree for anybody ni o.
Tẹ bá ti jókòó yẹ bá lórí, tẹ ti jókòó bá lórí pé orí ò pé o, orí ò pé, orí ò pé, olóṣì èèyàn nìyẹn, ojú ẹ̀ torí wíní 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 bí oko Fúlàní.
Ah! Ah!
Tẹ bá ti sọ fún bẹ́ẹ̀ yẹn, ẹ ti ya jẹ́ kó fún un pẹ́rẹ́, ẹ máa máa dùlù ní. Ṣùgbọ́n tẹ bá ń wé èsì táwọn ara yín yẹn o, ẹ ti rẹ̀ bí pé bóyá wà important.
Oh, God.
Wà important, òun jẹ́yàn kan.
Kò sí wàhálà, èmi náà kọ́ màá tún kọ́ system yín yẹn, two sentence péré, blow kíkọ gbá ní blow lẹ́ẹ̀mejì kí dẹ̀ calm down.
Ẹ kẹ́kọ̀ọ́ ya fún ní kẹ́kọ̀ọ́ ya mẹ́nu dá kẹ́kọ̀ọ́ ya pàjùmọ́. Èmi nígbà tí mo wà kékeré, èmi ló ní wàhálà jù, ṣùgbọ́n wọn ọ̀dẹ̀ ẹ bá wọ́n mi ò ká wàhálà yẹn wọ́n mi lójú. Tí bá ti ṣe kí ní báyìí, máa ṣojú mi mẹ́rẹ́ ni.
Ẹ̀yin gangan ló ń pè ní green snake under the grass.
Ẹ máa bíríkì ojú ni. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi adé sọ pé mọ́mí, irọ́ ni, òun ló ń fa wàhálà ọ̀ máa ń wàhálà òun ló fa wàhálà ibi fa wàhálà.
Ok, mo promise yín, two sentence ni màá máa lò ń sìn látòní lọ. Two sentence.
Kẹ́kọ̀ọ́ máa bá mi mú òkúta, kẹ́kọ̀ọ́ máa bá mi ti gbà lójú àtòrí. Ẹ that is it, kó máa lọ rán yẹn, ó ti tán. Ẹ má jẹ́ kó waste time yẹn, ẹ má waste time yẹn.
Ok.
Kó wọ́ tiẹ̀.
Ẹ ó tọ́ ni, ó tọ́ ni, ó ti yé, ó ti yé mi bẹ́ẹ̀ yẹn. Ó tọ́ ni, ó ti. Ẹ ṣeun ìyá mi, God bless you ma. Ṣe rí bẹ́ẹ̀ yẹn sì, mo tún ti kẹ́kọ̀ọ́ kan again.
A máa sọ̀rọ̀ nípa.
Ok ma, ẹ ṣe, ẹ ṣeun ma. Mo kí gbogbo àwọn ọmọ aládé o. Ṣe rí pé ìyá mi tún ti kọ́ mi ń sìn ẹ̀, wọ́n tún jẹ́ kí n túmọ̀ nìyẹn pé olórí ó tún mọ ohun yẹn lò ó, ohun mi náà tún ti jù fún mi yẹn ń sìn.
Ṣe rí i pé mo tún ti kẹ́kọ̀ọ́ ẹ̀hẹ́n two sentence. Tẹ́ bá ń gbọ́ gbàgbà, kó tún ya gbà sára bẹ́ẹ̀ yẹn bí ìgbà tó yàn gbà injection, kó máa rán yẹn lọ ná. Ẹ wo, Ọlọ́run ló máa ṣàánú àwọn ọmọ aládé yẹn láwọn ọmọ òmìnira. Nígbà tí ìrìn àjò yìí gan tí Adélé bá wọ secretariat tán, mo ṣáà bẹ̀ Ọlọ́run kó má yẹ pa àmàdédé máa bára wa jà nínú ilé.
Ẹ lólórí.
Ẹ ló yá mi.
Lórí aṣọ ọ̀lẹ́ tiẹ̀ lólórí, olórí ò tiẹ̀ lè jà. Àwọn èèyàn ti wá gbẹ̀ ni wọ́n ti wá gbẹ̀ jẹ. Aṣọ ọ̀lẹ́ burúkú ò lè jà.
Ẹnu ni mo ní, ẹnu ló lórí ní olórí oṣù ní wàhálà.
Àní kò tiẹ̀ go straight to the point. Ọ̀lẹ ló ń ṣe, kò ní ìlàyà, kò ní ìlàyà. Kó tiẹ̀ sọ̀rọ̀ síta, kó sọ, kó go straight to the point. Ó kàn pàṣàmọ́ má ṣàmọ̀ ni.
Ó kàn ń jókòó.
Tó bá tó bẹ́ẹ̀, tó máa fi dá kó ń dárúkọ, kó ń dárúkọ. Tó bá tó bẹ́ẹ̀, kò dárúkọ. Àṣàmọ́ má ṣàmọ̀ tó ń pa yẹn kò tó bẹ́ẹ̀ ló fẹ́ rí ìjà obìnrin ni. Ọ̀lẹ burúkú tìrọ̀tìrọ̀ fúrọ̀. Ọ̀lẹ burúkú tìrọ̀tìrọ̀ fúrọ̀.
Àgbàyà níyín, àgbàyà níyín.
Àmọ̀rọ̀ ẹni tó mọ̀rọ̀ sọ mọ̀ kó rántí pa àwọn tó mọ̀ gbọ́ mọ̀ gbọ́.
Àgbàyà níyín.
Ó mọ̀ pé àwọn tó mọ̀ gbọ́ mọ̀ gbọ́, mo kàn rẹ́rìn ni. Tó bá tó bẹ́ẹ̀, ìwọ sọ̀rọ̀ lámọ́lẹ̀, kò làmọ́lẹ̀, má pàṣàmọ̀ kankan. Bó bá ń pàṣàmọ̀ yẹn, ó kàn ń parabolate body nìyẹn.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Sọdélẹ̀, bó bá láyà sọdélẹ̀, yé pàṣàmọ̀ kankan mọ́. Go straight to the point. Ẹ yé pàṣàmọ̀ Pàṣàmọ̀ tó ń pa yẹn, àwa ti gbọ́, but àwa máa tún fi maturity, àmà tún fi gbé fún ẹni.
Oh God. Èmi ò tẹ̀ ráyè tiẹ̀, gbogbo àṣàmọ̀ wọ̀rọ̀wọ̀rọ̀ yẹn kókò lọ kọ́wọ́ ọmọ ẹ̀ bájọ, torí ẹni bá ń sọ̀rọ̀ kó máa rántí ẹni mọ̀ gbọ́. Èmi ò
Ó gbàgbé pé tọkùnrin bá fẹ́ gbowó, tóbìnrin bá fẹ́ gbowó ọbẹ̀, tóbìnrin yẹn bá ti tú ìròró báyìí, ọkùnrin yẹn mọ̀ pé wàhálà dé nìyẹn, pé wàhálà dé nìyẹn. Owó ọbẹ̀ yẹn á gbowó ọbẹ̀ yẹn.
Oh God.
Èyí tó sì ń parabolate yìí ń ṣàrẹ̀, àní kó lọ straight to the point.
Àbí èwo làbọ̀rọ̀ máa parabolate gbogbo ògbà, ká máa wí ẹjọ́ bíi ti gúnúgún, bíi gúnúgún, akọ̀márojọ́ òṣìṣà ọmọ ọmọ da ọmọ fatébùyà. Àwọn ìyá mi ní kó sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè generation.
Bẹ́ẹ̀ ni, kó sẹ̀ sọ̀rọ̀ sókè. Gbogbo tó ń ṣe yẹn, ó ṣe ń jambla ẹnu lásán ni. Kó sọ̀rọ̀ sókè. Tó bá sọ̀rọ̀ sókè yẹn, àmọ́ ẹ pé yẹn ó mọ̀rọ̀ sọ.
Ẹ má tọ́jà o, ẹ má tọ́jà o, ẹ má tọ́jà o.
Ìrànì burúkú, olódo ni, olódo, olódo ni. Ìwọ kọ́ ló máa sọ, ìwọ tó bá jẹ́ èèyàn kan tó dà, ìwọ kọ́ ló máa sọ náà. Jẹ́ káwọn èèyàn jọ̀jì ẹ̀. Ara kú ni ẹlẹ́fọ̀ọ́ mi tí sọ pé ẹlẹ́fọ̀ọ́ ó ní ìhó ti tẹ́tẹ́ ń tó mú o.
Ẹjọ́ torí Ọlọ́run. Ẹjọ́ torí Ọlọ́run.
Ìbéèrè lọ́wọ́ ẹ pé irú ẹ̀fọ́ wo ló ń tà.
Dem dey carry me go where I no know. Gbogbo ẹ̀yin èèyàn mi lórí ètò, dem don carry me where I no know. Ẹ gbà mí o, ẹ gbà mí lọ́wọ́ àwọn kọ́là o.
Àti kó là mọ́lẹ̀ ẹsẹ̀, kó má pàṣàmọ̀ kankan mọ́. Kó tó bá tó bẹ́ẹ̀, kó pàṣẹ, kó yé pàṣàmọ̀ mọ́, kó go straight to the point.
Justice for bó ṣe fẹ́ tó olórí Àdùkẹ́ o, mi mọ ibi tó ń gbé mi lọ o.
Àìlè sọ̀rọ̀ ní abọ̀rọ̀ pàṣàmọ̀ ọ̀rọ̀. Àìlè alápá pàṣàmọ̀ ọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè tó bá tó bẹ́ẹ̀.
Ẹ lọ fìwà jọ mú wa.
Olódò burúkú.
Ẹ lọ fìwà jọ mú wa.
Mú àti kó gbogbo yín, Ọlọ́run mọ̀dí tó fi kó gbogbo wa kúrò lé, toró mọ̀ pé Ọlọ́run fi wá ṣe reserve síbí yìí ni. Tí mú àgọ́ máa mú wa, tí mú àgọ́ máa mú wa tí kan tá à ní gbọ́. Wọn ò tí mọ nǹkan kan, gbogbo wọn pátá, wọn ò tí mọ nǹkan kan. À ń bọ̀ àbá gbogbo yín kọ̀ọ̀kan, àwọn olódo. Àwọn olórí ti ṣe tó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé jàre, ìyá mi.
Kò tún sí mi mọ̀ tí mo tún fẹ́ sọ mọ́.
Ẹ ṣé, ìyá mi.
Pàṣàmọ̀ yẹn ni mo kàn ṣe ní pé tó bá bìdà, kó sọ̀rọ̀, kó go straight to the point, kó má pàṣàmọ̀.
Ah, irọ́, ẹ̀rù
Ẹni tó ń bá wí aráàlú èbó làwà wò.
Ẹ̀rù ń bà òun náà. Ẹ̀rù ń bà òun náà.
Túmọ̀ wípé kinní yẹn, are you crazy? Bàbá àwọn máa fi dáhùn nìyẹn, kó tó mọ nǹkan tó ń lọ àti gbá ẹ. Àwọn ti gbá ẹ, kó tó mọ nǹkan tó ń lọ àti gbá ẹ, wọ́n jáde kó Talking to you.
Ẹ calm down. Ẹ calm down.
Má pàṣàmọ̀ kankan mọ́.
Ẹ calm down.
Olórí, jẹ́ sílẹ̀ bẹ́ẹ̀ òjàre, torí ìyàtọ̀ ṣẹ̀ kúrò lórí aago yẹn. Jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀, jẹ́ ká sílẹ̀ bẹ́ẹ̀, jẹ́ ká gbọ́ràn bẹ́ẹ̀ yẹn. Òkè, ó dàbọ̀.
Ẹ ṣé, ẹ ṣé.
Òkè, ó dàbọ̀.
Okay, oh God, yẹn láwọn ìyá yìí, ọlọ́mọ ṣe wọn. Oh my God, ẹ̀yin àgbàlagbà tá a ní kẹ́mi wà jọ ń wà aláwa tiẹ̀ tí ń tẹ̀kẹ̀ yìí sì jẹ̀yìn gan lọ.
Irọ́, mi ò fẹ́ jọ yín o, mi ò fẹ́ kẹ́yìn ìyá yìí o, torí ìdààmú tí yín ti pọ̀ jù ń tèmi o. Èmi rò pé ká máa yọ́ mọ́sà jẹ́, kára máa yín mọ́sà jẹ́ díẹ̀ díẹ̀ ni. Àgbàtẹ́dẹ̀ ní ká lọ ká dẹnubò lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀ yẹn. Irọ́, ẹ má jẹ́ kí high blood pressure lọ mọ́ àwọn tiwa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yẹn, calm me down. Ẹ ọmọ òmìnira ò gbọ́dọ̀ jà. Màmá ti bá wa parí iṣẹ́, gbogbo wa pátápátá. Ẹ má jẹ́ ká jà, ẹ jẹ́ calm me down, ẹ jẹ́ calm me down. Ẹ mo kí gbogbo àwọn ọmọ òmìnira wa, dára fún wa. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ̀yin àgbẹ̀ wa, ẹ jọ̀ọ́ o, ẹ má lo GMO o, àfọlọ́wọn ọba bẹ̀yìn o. Torí ẹ̀ la tún ṣe gbé fídíò wá, pàápàá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá wọn ń ta GMO nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà lápapọ̀. Tẹ́yìn náà, excuse me, tẹ́yìn náà bá jẹ́ni tó jẹ́ pé ẹ máa ń wo àwọn ìkànnì wa, ẹ máa rí ní ìsìn ìlú bòmíì náà tó ti sọ nípa GMO yìí. Kì í ṣe àwa nìkan là ń sọ mọ́ nìṣó, ti dohun tó jẹ́ pé gbogbo àgbáyé láfíríkà ló ti mọ̀ wípé wọ́n mọ̀ọ́mọ̀ ń gbé GMO wá ní láti fẹ́ fi pa ìran dúdú run. Ṣùgbọ́n ẹ wá jẹ́ káwa dúdú náà ká fi ṣe ojúlàlá kan fi ń ṣọrí. Kì í ṣe gbogbo ìgbà náà ní ká kàn máa tẹnubọ gbogbo oúnjẹ. Gẹ́gẹ́ bí wọ́n dẹ̀ ṣe sọ fún wa, wọ́n ní ká máa lo oògùn ìbílẹ̀ wa. Ẹ jẹ́ á máa lo àgbo, ẹ jẹ́ ká máa mu àgbo. Àgbo ṣiṣẹ́ ju ká máa kó tablet jẹ ní gbogbo ìgbà. Káwa náà dẹ̀ ṣọ́ra nǹkan tá a bá ń jẹ. Gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ, ẹ jẹ́ á kọ́kọ́ dín ṣúgà kù. Ṣúgà tá a bá ń jẹ, ẹ jẹ́ ká dínkù. Iyọ̀ tá a bá ń jẹ, jẹ́ ká dínkù. Nǹkan yíyan, ẹ a lè jẹ nǹkan yíyan, wà òkè, ṣùgbọ́n ká máa dín ẹran, ká máa dín ẹja. Ẹlòmíì báyìí bá fẹ́ jẹ ẹyin, ó lè jẹ ẹyin bíi crate kan lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ jẹ́ ká dín gbogbo àwọn nǹkan wọ̀nyẹn náà kù díẹ̀díẹ̀. Rice náà, ẹ jẹ́ á dínkù, torí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn starch ní kéde pé ká má jẹ, torí bàbá jẹ oúnjẹ wa. Bí mo ṣe wà yín sì, kò tí mo ṣe lè ṣe lójúmọ́ kí n má jẹ oúnjẹ wa, ṣùgbọ́n ẹ jẹ́ ká dínkù níwọ̀nba níwọ̀nba. Ká dẹ̀ jẹ́ kí vegetable àti fruit wa kó pọ̀ dáadáa ju àwọn swallow gbogbo ìgbà lọ. Ká dẹ̀ má jẹ late food, ká dẹ̀ ṣe exercise tó pọ̀. Ẹ̀yin náà mọ̀ pé ńgbà àwọn bàbá wa wà láyé, gbogbo wa bẹ́ẹ̀ yẹn la máa ń rìn. O lè rìn 4 kilometres kó tó débi tó ti máa wọ mọ́tò. Ayé ìsìn tó jẹ́ pé ìgbádùn ti dé, ìrọ̀rùn ti dé, oníkálukú ń wọ mọ́tò ní. Ẹlòmíì gan bá tún lọ bìkan báyìí, iwájú ibi tó ń lọ gangan ló máa park sí. Ẹ jẹ́ ká máa ṣe exercise, ẹ jọ̀ọ́. Ẹ dẹ̀ já create time fún family wa náà. Ẹ jẹ́ kí gbogbo wa náà create time fún family wa. Ká nígbà táwa àti family wa jọ máa máa sọ̀rọ̀, ìyàwó wa ni, ká nígbà tájọ máa ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká spice relationship wa up. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ló ń dilé mú. Ẹ jẹ́ ká spice ẹ̀ up. Ìgbéyàwó wa, ẹ jẹ́ ká fi kí la lè ṣe sí, ẹ jẹ́ ká wò ó. Ẹ má jẹ́ kí ìgbéyàwó kàn máa dry off. Ẹlòmíín sìn, tínú bá bí á ní à òun lè ṣodindi oṣù 3 kóun má bá ìyàwó òun sọ̀rọ̀. Ìyàwó mi náà ń ṣodindi oṣù 2 tí ò ní bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣàtúnṣe. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́, ojú òní tì wá. Ẹ má dẹ̀ já gbàgbé láti lọ sórí website wa. Ẹ lọ sórí website wa, kẹ́ ẹ lọ forúkọ sílẹ̀. Gbogbo àwọn ọmọ aládé, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká nípinnu ọkàn, ẹ jẹ́ ká dìde tán fún ìran wa. Ṣé ẹ rí níbi tó dé yìí nísìn, ibikíbi tó wùn ká wà, orílẹ̀-èdè kórílẹ̀-èdè tó wùn ká wà, ìpinnu tó yẹ ká nípinnu ni pé orílẹ̀-èdè mi ò gbọ́dọ̀ bàjẹ́ mọ́, torí pé orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ti dúró, kò dẹ̀ gbọ́dọ̀ bàjẹ́ mọ́. Èèwọ̀ ni, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Gbogbo ohun tá a bá dẹ̀ lè ṣe láti fi ran ìjọba lọ́wọ́, ẹ jẹ́ á máa ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ wa gan sọ yẹ ká ti máa send àwọn lọ àwọn ẹrù wa díẹ̀díẹ̀ sílé, ká ti máa fi àwọn ẹrù wa ránṣẹ́ sílé díẹ̀díẹ̀, torí tá a bá ń lọ kò ní lè pọ̀ lápọ̀jù. Àwa tó bá dẹ̀ yẹ ká fowó sínú àpò òmìnira, ẹ jẹ́ káwa náà náwó sínú àpò òmìnira. Ìrìn àjò yìí kò sígbà tó dáwọ́ dúró o. Láìpẹ́ yìí ní ìsẹ̀yìn náà mọ̀ wípé àwọn United Nations máa bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ meeting wọn láìpẹ́ yìí ní ìsìn. Owó náà tó máa ná láti fi ṣe gbogbo àwọn paper work, gbogbo nǹkan tó bá yẹ kó ọmọ aládé ṣe ló máa ṣe. Ẹ̀dẹ̀ pé màmá wa ò ní fẹ́ padà wá sórí ètò kọ́ wa máa sọ fáwọn ọmọ aládé pé ẹ wá dáwó o, ẹ wá ṣe o. Ẹ mọ̀ pé màmá ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan téèyàn fẹ́ ṣe ní ìsìn tí ò ń ṣe pé owó ló bá dé. Kódà ẹ lè ṣe lọ́jọ́ kan kẹ́ ẹ má náwó. Bẹ́ẹ̀ náà ni ká ṣe máa wo ti ìrìn àjò tá à ń rìn yìí, wípé àwọn tó wà nílé yẹn, gbogbo àwọn ìjọba délé wa, olórí adélé wa, gbogbo àwọn bàbá wa Black Lion, gbogbo àwọn sister wa bíbí ọmọ Yorùbá, gbogbo àwọn tí kọ̀ǹpútà, àwọn tó wà ní kọ̀ǹpútà session wa tó ń ṣe graphic, tó ń ṣe gbogbo ẹ̀, gbogbo wọn yẹn owó náná. Ṣé rí gbogbo nǹkan tó ń print jáde yìí, owó náà fi ń ra àwọn ink yẹn, owó ni wọ́n fi ń ṣe subscribe sí orí àwọn app míì.
App míì wà tó jẹ́ pé ẹ máa sanwó ní kẹ́ tó lè download ẹ̀ láti lè lò ó. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn ni wọ́n ń náwó fún. Torí ẹ má jà dáwọ́ dúró láti máa dá owó sínú àpò òmìnira. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àwa tá a dẹ̀ ti ń ṣe náà, àpò wa ò ní gbẹ, ojú ò ní tì wá, àní wówó tì láéláé, àní wá owó, àní wá tì láéláé. Gbogbo ọmọ aládé, gbogbo ọmọ òmìnira tẹ́ ń fi tọkàntọkàn rìnrìn àjò yìí, owó ò ní wọ́n yín. Ilẹ̀kùn àánú tẹ́ ò lérò, Olódùmarè á máa ṣí fún gbogbo wa ní ojú ò ní tì wá o. Mo kí gbogbo àwọn ọmọ aládé, akó ètò tòní o. Ká tó máa lọ, ó dà pé fídíò kan ẹyọ kan tó yẹ kí n play fún wa.
Deliver people, as una dey watch am for TV, dem go roll like ceiling fan, fall for ground, stand up, do all those manner of things. No, for you people, that is deliverance. Even though I know we don't even see most of that happening in the Bible. All those dramas people see is not exactly how it happens in this thing. So there is, they just show you on television, "Oh, this man of God has power, he does deliverance and all of that." You will go there, but you are not possessed. You well? She said you know well, but now well, you know well. You are going to a place where people who have demons are delivered, but you don't have demon, but you are going there. Let me ask your neighbor, you sure say you well? Coincidentally and shockingly, everybody is still doing the same thing everybody was doing in Jesus' time. Look at it. You hear now that there are healing took place somewhere. Nothing is wrong with you, body. Oh. You are going there. Why? Because like everybody in Jesus' time, you have some expectation that that man will now go and solve your problem. Everybody is looking for you. And attending to everybody was the easiest way Jesus could become famous and popular. Check anybody in our time whom everybody is looking for. They must become popular, they must become famous, and they must become wealthy. Check all of them. Anybody, any minister, any priest, any pastor, any minister that everybody is looking for, he must become popular, he must become famous, and he must become what? Wealthy. But these were things Jesus ran away from. The only person who makes it when everybody is looking for him is that somebody that everybody is looking for, not everybody. Everybody does not make it when everybody is looking for somebody. The only person who makes it is that somebody that everybody is what? Is looking for. Use yourself now. They say use your tongue and count your teeth. You wey don dey patronize them since before I even came here. No be this same gate now you still dey. Those you have been patronizing their ministry, they don buy lands finish for Abuja. Their children are schooling abroad. Na only you go dey sow seed for breakthrough. That seed for, yes, seed for breakthrough dey actually work, but the only person wey dey breakthrough na the person wey dey sow the seed. Na him go dey breakthrough. You go dey carry block. Don't be angry when I'm talking like this. I'm saying this so that I will set you free. Because if I leave you, these senseless things you've been doing for years, you will continue. No, check yourself. Now you wey don sow seed for different altars. You don raise altars tire. No be this same akaraka you see there. Go and check all those ministries you were patronizing, giving money for all these things. If you know what they have established, now you now understand. So that the Lord healed the sick and delivered those who had demonic this thing does not mean that he came to take care of all of these other problems that we are all running after. And this is the image of the Jesus that is sold to you. The Jesus that solves every problem in your life. And that's not the Bible image of Jesus. He said, "Let's go." He said, "Let's go, let me preach." He said, "Why I came is to preach." The miracle or the blessing of healing the sick and delivering this thing is what accompanies it. That is not even why I came, but he follows it. Then we'll now go and increase our list. We are looking for Jesus here and there. You will claim it. Everything you will claim. Claim it in Jesus' name. Amen. So when everybody is looking for you, something is wrong with them. And so what does Jesus do? If you go to Mark chapter 6, this same mentality will be repeated again. Mark chapter 6. So everybody came looking for him, and he had told the disciples had gone for a mission and were successful in it. They came back and reported to him, and Jesus figured out that they must be exhausted. He said, "Okay, come, let's go to somewhere quiet so that you can refresh yourself." Even at that, people started rushing. And the Bible said the multitude, there were so many. When Jesus looked at them, even though he was tired and had decided to go and rest, he said he had compassion on them, for they were like what? Sheep without shepherd. Then what did he do?
The Bible says he now set himself to teach them. Teach them. Everybody say teach, teach, teach. That's what he did for everybody who came looking for him. Who came looking for him and the apostles. They saw the apostles cast out devils, heal the sick. So they have come like every other person with their own expectation. What did Jesus do? He rather sat them down and now started teaching them. That's what we do. Not to give you the impression that when we pray and shout on the microphone, you rigmarole and fall down and stand up and all of that. Anointing, abi? Anointed prayer. Then all your problems will be solved. But some of una, una don fall tire, una don even change clothes tire, your clothes don tear because of falling. Wetin still don happen for your life? And yet you dey still dey look for where you go still go fall. You are waiting for me to shout so that you will fall. You no go fall. No but one person go fall here. I will finish here and go. No one person will fall. If you like, believe in the prayer. If you like, don't believe. Oh, wetin concern me? Na your problem, no be my problem. He taught them, and that's what I'm teaching you. Know that some things are wrong. It's very easy for me when everybody is looking for me. It's an opportunity for me to exploit. It's an opportunity for me to hammer. I will hammer when everybody is looking for me. When you come and tell you, yes, there is a solution to your problem. Oh, sister, you are not married. Come, there is something your great grandfather did. He broke the heart of one girl at that time. And the girl said, that's what God showed me revelation. You no go doubt me now. Because I for don do, first of all, I for don do all the things. So I go don roll for ground. Yes, now this I no sabi do am. Now me stop am by myself, not anything. I for don do it, some people go don roll, stand up and all that. We for don do all those drama. You go believe me. Say, no, your great grandfather. Oh, he was a handsome guy, but he broke somebody's heart. And the girl said, his great granddaughter no go marry. Unfortunately, na for your head the thing come land. We call it amansi. You must believe me. Then I'll tell you what to do. Prescribe prayers, abi? Tell you some things. You go pray, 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 you no work. I tell you, don't worry, just keep praying. I for don collect maybe like 50K from you already. Counting. Or you are looking for fruit of the womb. It's the same theory now. If you no be demons, you go be witches. If you no be witches, you go be village people. Abi? Uh-huh. Your business is not moving. It's the same thing now. Either it's demons or witches or village people. Uh-huh.
Ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ń dìlé yín. Mo kàn gbé yẹn wá fún wa ni kákan tún mọ̀ pásítọ̀ ẹgbẹ́ wọn, ẹgbẹ́ àwọn ajagun ṣẹ́gun kówó olówó, àwọn náà ni ara wọn náà lélẹ́yìí ń sìn. Torí táwa bá ń sọ wá láwa ò mọ Ọlọ́run, pásítọ̀ ló tún ń sọ yìí. Ẹ yé kówó yín fún ìránṣẹ́ Ọlọ́run, ẹ fowó yín ṣe nǹkan re, ẹ wówó yín jọ kẹ́ ẹ ṣe business. Ẹ yé gbàgbọ́ nínú àná. Kì í ṣe pé kò sí anointing, ẹ má jà tọra wa, anointing wà, ṣùgbọ́n kí ló dé tí wọ́n gangan ò lè béèrè fún anointing yẹn lọ́wọ́ Ọlọ́run fúnra ara ẹ̀? Ó ṣe jẹ́ pé èèyàn kan ló máa lọ béèrè anointing lọ́wọ́ ẹ̀? Ọlọ́run gan sọ fún wa pé òun ti fún wa lẹ́nu láti béèrè ohun tá a bá fẹ́. Ó ní kò sóhun tá a béèrè tóun Ọlọ́run ò ní ṣe fún wa tá a bá ti gbàgbọ́. Torí ẹ̀ mo kàn gbé fídíò yẹn wá fún wa ni pé káwọ ọmọ aládé ká lè fi jíjí ẹ̀mí ṣẹ́rí koríta tá a dé yìí. Àsìkò yóò ń ṣàsìkò téèyàn ń lọ ṣọ́ọ̀ṣì láàárọ̀, lọ ṣọ́ọ̀ṣì lọ́sàn-án, lọ ṣọ́ọ̀ṣì lálẹ́. Tó o bá ń ṣe nǹkan gan tó bá pọ̀ jù, ó máa dọpọlọ ẹrú. Ọlọ́run fẹ́ ká mọ̀ òun, ká yin òun, kò sọ pé ká wá para wa. Gbogbo àwọn tẹ́ ẹ lọ ń bá yìí ò para wọn. Torí ẹ̀yin èèyàn wa, ẹ má para yín. Ẹ jẹ́ ká gbẹ́kẹ̀lé Ọlọ́run. Tá a bá dẹ̀ ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, ká ṣe ohun tó tọ́. Orílẹ̀-èdè mi àti ẹ ti dúró ní ìsìn. Iṣẹ́ ìránṣẹ́ wa ní orílẹ̀-èdè wa. Ìgbàgbọ́ wa, ẹ jẹ́ kó wà lórí orílẹ̀-èdè wa bó ṣe máa dáa. Ìgbàgbọ́ èmi àti yín, ẹ jẹ́ á gbé sórí orílẹ̀-èdè wa, kì í ṣe lọ́dọ̀ ẹnikẹ́ni, kì í ṣe lọ́dọ̀ pásítọ̀, kì í ṣe lọ́dọ̀ ṣèyí, kì í ṣe lọ́dọ̀ ọ̀dọ̀ ìmáàmù kankan. Ẹ má jà gbẹ́kẹ̀lé ohunkóhun lọ́wọ́lọ́wọ́ báyìí lẹ́yìn Ọlọ́run Ọba àti bí orílẹ̀-èdè wa ṣe máa dáa. Òun ní kẹ́ jẹ́ kí gbogbo wa wọ́kàn. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Mo kí gbogbo àwọn ọmọ aládé o. Ẹ má gbàgbé, ẹ̀yin èèyàn wa, tẹ́ ẹ bá fẹ́ travel o, ẹ jọ̀ọ́ o, ẹ ṣọ́ra o, torí ní ìsìn Boko Haram tún ti wà lọ́nà káàkiri tó ń jí àwọn èèyàn gbé o, tó ń pa àwọn èèyàn o. Ọlọ́run Ọba la fi bẹ̀ yín o. Ẹ dẹ̀ ṣọ́ ohun tẹ́ ẹ̀ ń jẹ. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ̀yin ọ̀dọ́, ẹ má lọ gba visa torí ẹ fẹ́ lọ ṣe sójà nílùú òyìnbó o. Ẹ nílò láti já pamọ́ o. Ilẹ̀ Yorùbá wa ti dúró, oríire wa ti bẹ̀rẹ̀. Má jẹ́ kẹ́nìkankan tàn wá mọ́. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Mo kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá mi, ojú òní ti gbogbo wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wọlé náà, mo kí yín o. A kú iṣẹ́ òní o. Ọkàn gbogbo wa balẹ̀ o. Ẹ orúkọ tèmi ò yí padà, Olórí Àdùkẹ́ náà ni mo kí gbogbo ọmọ aládé pátápátá. Dára fún gbogbo wa o. A ní pasán lágbára Ọlọ́run, ojú òní tì wá. Gbogbo wa la máa ṣàṣeyọrí. Ìrìn àjò wa tá a jọ wà yìí, oríire wa tó jọ bẹ̀rẹ̀ àjẹpẹ́pẹ́ ni fún gbogbo wa o. Á dára fún wa. Mo kí gbogbo ọmọ aládé lẹ́ẹ̀kan sí i. Ọkàn wa balẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀dẹ̀jẹ́ má jẹ́ àgbàgbé wá ṣe wà lórí àdúrà wa tá à ń gbà o lóṣù kan o. Tóṣù yìí bá parí ló máa tó tán o. Ẹ já continue àdúrà wa o. Àdúrà ló ń gba, agbára kì í gbà o. Á dára fún gbogbo wa o. Àní pasán lágbára Ọlọ́run. Mo kí gbogbo àwọn ọmọ aládé o. Ó dàárọ̀ gbogbo ilé, mo kí wa o. Ká sùn re o, ojúmọ́ re ló máa mọ́ gbogbo wa. Mo kí gbogbo wa o. Ó dàárọ̀ gbogbo ọmọ aládé. Gbogbo wa pátápátá ni mo kí o. Àkójú.
Connected.
Mo fẹ́ gbé sínú speaker ni.
Connected.
Bá a bá fẹ́ lọ ṣáájú ẹni rẹ̀ láyé. Ẹ̀ka ni ó kíwájú ẹni ó lè dá. Bẹ́ẹ̀yàn bá wà ní tó lè fọ̀rọ̀ lọ. Ẹni tó gbọ́n, tó nímọ̀, tó sì lóye, tó ní bẹ̀rù Olódùmarè ló yẹ kéèyàn fọ̀rọ̀ lọ. Bẹ́ẹ̀yàn bá wá wá ní tó lè gbìjà ẹni jà, kó ní tòun kúkú lọ lè bá jìjàǹgbara tí kì í sì jìjẹ̀bi. Oríṣiríṣi olúkọ ọlọ́run ní bá ń ròyìn. Ayọ̀ bí ọlọ́run ní bá ń pè ní. Obìnrin takuntakun tí ń ṣiṣẹ́ akin. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin àbọ̀ jáde ń gbára. Ọ̀sọ́bìnrin bí ìrìn báwọn dáhùn dàrú dógó àyà Abíọ́lá o. Òrìṣà òmìnira. Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀ kejì ilẹ̀ Yorùbá. Ìyá èwe gbogbo ọmọ Yorùbá. Aṣíwájú rere tí ń ṣe pẹ̀lú ọ̀tá là ń ròyìn. Ìyá wa mo dúpẹ́ ọlá Onítìrí aya Abíọ́lá, ẹ máa ṣe lọ, ẹ̀mí ò ní sẹ́rí. Ọba ní Èdùmàrè ò ní padà lẹ́yìn ẹ̀yìn, ọba ní Èdùmàrè yóò jẹ́ gbẹ̀rù àgbà yìí dórí. Mo dúpẹ́ ọlá ń ṣe bẹ́ẹ̀bẹ́ lónìí ààrẹ o. Ẹ̀rù wá sí bá mojó lọ́jọ́ ààrẹ láyà. Onítìrí ṣe bẹ́ẹ̀bẹ́ lónìí ààrẹ. Ẹ̀rù wá sí bá mojó lọ́jọ́ ààrẹ báyà. Abíọ́lá ṣe bẹ́ẹ̀bẹ́ lónìí ààrẹ o. Ẹ̀rù wá sí bá mojó lọ́jọ́ ààrẹ báyà. Ìyá wa mo dúpẹ́ ọlọ́run ní tí rí aya Abíọ́lá, ẹ̀kú sẹ́ta takuntakun. Ìyá wa mo dúpẹ́ ọlá àti gbogbo.
Ah, bàbá, ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ má bínú sí mi, ó ní nǹkan kan tí mo fẹ́ sọ. Ah, bàbá wa, àwa ní Ògo Adúláwọ̀ TV, ẹ jọ̀ọ́ sà, ẹ pè mí. Mo rí lẹ́ẹ̀kan pẹ́ sọ pé kí n send fídíò kan sí yín, ṣùgbọ́n mi ò ní nọ́mbà yín. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ pè mí sórí +13369883842, màá lè send fídíò yẹn sí yín sà. Ẹ ṣé.
Yorùbá lọ́kùnrin lóbìnrin tí ń ṣiṣẹ́ àṣẹ ìwẹ̀yìn lórí àṣeyọrí orílẹ̀-èdè Yorùbá. Odùduwà ń kí gbogbo wa pa kú sí àkín. Gbogbo àwọn ọmọlẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ mi yàn án kàtúkọ̀ sí. Ń kí wa pa kú sí àkín. Àjàgúnlá àmọ̀tàkìtì. Ń kí wa pa kú sí àkín. Ṣàngó tó nílé Ọ̀yọ́. Tó fi mọ́ sí ní àgbàdo ọlọ́pàá àná tó nílé Ẹdẹ. Gbogbo wọn ń kí wa pa kú sí àkín. Ọjọ́ olùkúlóye tó fi mọ́ ọmọ sátó nílùú Ìbàdàn. Àjàyí ògbórí ẹ̀fọ́ sáfìlàfìlà lójú ogun. Ìbíkúnlé àti Bàṣọ̀run Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà kájì. Lísàbí àgbòǹgbò àkàlà. Ògòdèǹgbé agbógun gbọ́rọ̀ àbí kúkú ní